Hello. Hi. Everybody get yourselves together. Get okay, let me see if I can share on this one. Ah, it's coming up. It's coming up. We got gist. Ẹ káàbọ̀, ẹ bá mi pé gbogbo èèyàn á ní èké ṣe ìrọ̀lẹ́ yìí. This evening is about èké. Call everybody. Our beautiful celebrity has done it. Oh. Mercy Aigbe is married. Come, everybody, let's have a gist. Mercy Aigbe is married. Are we excited? Ṣé inú gbogbo wa dùn? Mercy Aigbe is married. Are we so excited about it? Oh God. Nwachukwu Blessing. You said, please, everybody help you. You have money to buy data. 3,000 you need, but you have money to buy data. That data you used in buying this one will have helped you. Sorry. Hi, everybody. Are we excited? Mercy Aigbe is married. Mercy Aigbe is married. Hi, everybody. Welcome on board. You have been expecting me since. I didn't want to come out. All my fans have been coming into my inbox and saying, come out, come out, Ajoke, let's do I'm a boy, you are an in-law now. Èké yìí náà ni nǹkan. Ah, ṣé inú gbogbo wa ò dùn ni? Mercy Aigbe is married. I am so excited. Are you not? Are you all not excited? Inú mi kàn dùn ni. Mercy Aigbe is married. She's married to a lovely man. Ah, Mercy Aigbe is married. You have been expecting me since to come and do amebo. Ẹ ṣọ́ra yín o. Auntie Mercy, Auntie Mercy. Since morning, do you know how it was doing me since morning? Hmm? I was working from home though, but since morning, my body was just doing me chiki, chiki. You know when you want to do amebo, tó fẹ́ sọ ṣèké, tó rí bí ṣèké yẹn, ara máa ta ẹ́, á máa dùn ẹ́. Mo kàn ṣe báyìí, ah. I said, okay, let me just be putting up updates. And I was just going from one, I was doing gbebongo. Hey, if you see all the trouble this Auntie Mercy made me do today. Auntie Mercy made me, I almost lost my job today. Because my mind was just on it. Everywhere. I was just going from Gist Lover to the Real Wives page to Uncle Gentry's page. Ah, mo make sure pé mo gbé o. I went to Uncle Gentry. You can imagine. Get your popcorn, oh. Anyway, good evening, everybody. Welcome on board to Prevailing Natures with Ajoke. And your host is Ajoke. And you're watching me live from Naija Styles and Beauty Tips page. Kí ló ń ṣẹlẹ̀ nírọ̀lẹ́ yìí? Èké tí a gbé wá ní ìrọ̀lẹ́ yìí ó ga, ó ga, ó lẹ́tìkẹ́, ó ṣe kí ni, ó spicy. Ó spicy. Ẹ má pè mí o, ẹ má pè mí lórí line o, èké yìí ni mo ń ṣe nírọ̀lẹ́ yìí o. And those olórí burúkú that were insulting Princess Ashley. We are not talking about Ashley today. Leave for Princess Ashley, jàre. We want to talk about Auntie Mercy. Auntie Mercy gbọ́kọ́ gbọ́kọ́ kọ́má gbọ́kọ́ mọ́ wà lọ́wọ́ gbọ́kọ́ gbọ́kọ́ kọ́má gbọ́kọ́ mọ́ wà lọ́wọ́. Auntie Mercy ò gbọ́kọ́ o. Wọ́n the owner. Today we got to know the real the owner. And me, Ajoke, I was fumbling the other time. Do you remember when I was talking about Iyabo Ojo? It's not good to be doing amebo that you don't know. When something is not your own, don't do that amebo. I was doing that amebo that day. And I was saying, because she's bearing the owner. So I was thinking, is D, you know, Dino is the Baba Japo Japo for all of them. So I was now, linking it to D. Maybe the owner she meant was that D, and it was D, the owner. But alas, it's not D. Oh. This one is Alhaji Adekaz. Ṣùgbọ́n don't let me lie to you people. Ah, Mercy, tó bá ń gbọ́, díjú pa, mújú pa, má rẹ́rìn, kálá. That's her name. Have you seen how she has been doing pepper dem gang since? Láti àárọ̀ ní Àgbékẹ́ aya Diona ló ti ń gbé síta, ló ń ju fọ́tò yìí, ló ń ju fídíò yìí, ló ń ju fọ́tò yìí, ló ń ju fídíò yìí. Let's get serious to the topic. I said, what's the face about the marriage to this man?
Tí ó fẹ́ nísìn tí kí ni gbogbo ariwo tí gbogbo wa tiẹ̀ ń pa? Àwọn kan tiẹ̀ sọ pé kí ló tiẹ̀ kàn yín náà, ilé ayé láti bá nàyàn kan ló ń fẹ́ yàn kan téèyàn kan tó gbé. Àwọn kan tiẹ̀ tún wá sọ pé ah ah, kí wàá ní big deal now, ẹ tó bá mọ̀ra wọn kọ́. Ẹ kú orí ike o, I was just passing by. A kú orí ike, kí ló wá kàn yín? A ṣèyàwó àwa ìyàwó ayádi ó náà. Àwọn kan tó wá wò wá ṣùṣùṣù, wọ́n lè yan obìnrin ẹ̀ máa useless o. Wọ́n ní kí ló dé tiẹ̀ wá lójú tì mọ́? Even àwọn obìnrin ara wa gan fúnra wa, àwọn kan tún wò ṣùṣùṣùṣù, wọ́n ní kí ló ń dùn nínú yín? Why are you so shameless as women? Where is now women supporting women when it comes to that woman that Mercy knows her husband very well? They were actually friends. I know some people have gone out to say they were never friends. They were actually close, the two families. But before then, let's recap on who Mercy Aigbe is. Mercy Aigbe had a child before getting involved with Mr. Lanre Gentry. Mercy Aigbe ti bí ọmọbìnrin kó tó fẹ́ Lanre Gentry. How she got that first child, we don't know. Maybe while she was in secondary school or university. I really do not have an insight into that. But what I know is that she has a teenage daughter who is in the university now, I guess. And when she met Mr. Lanre Gentry, Mr. Lanre Gentry was already married with four children living in Dublin. Nígbà tí Mercy Aigbe tí ó máa fẹ́ Mr. Lanre Gentry, an hotelier at that time, Mr. Lanre Gentry had money at that time. Wọ́n ní hotel, maybe hotels or hotel, but Ọlọ́run kẹ́ wọn, wọ́n wà okay gan. But he was married. He was married and ìyàwó wọn náà, ìlú òyìnbó ló jókòó sí, tí yẹn náà lọ Naija. We will talk about wives being where your husband is. Like when we are all cruising, I will always say something. Let's get something out of this cruising. Seriously, the first man this Mercy Aigbe married had a wife in Dublin with four children. And as at that time, no, bí ariwo ṣe pọ̀ nìyẹn. They all shouted. In fact, at that time, they were all abusing her with her two left legs. They would call her two left legs and all that. And people felt, and they even said she snatched this particular Mr. Gentry from another actress, I think Bimbo Akinsoya or something. And Bimbo Akinsoya came out and said, "No, he's not my husband. So let's leave that one. We don't know, maybe Gentry was dating Bimbo Akinsoya at that time." Ní àwọn èèyàn ṣe link ẹ̀ up. So they had a relationship. So Mr. Lanre Gentry had a wife and four children. And probably it was because of Mercy Aigbe that the marriage collapsed. But when they interviewed Mercy Aigbe at that time, she said pé òun àti ìyálé òun, me and my ìyálé, we are very close. As at that time, wọ́n ní àwọn close gan, pé kò ń ṣe big deal gbogbo nǹkan tí gbogbo yín pariwo yìí. Ìyálé mi ti accept me the way I am. So, going forward, they got married. As at that time, she was still coming up in the industry. Ó wà okay náà, kò í pé kò ó ti ń lọ díẹ̀díẹ̀ ni. But Lanre Gentry had the upper hand because he was far richer, at least compared to who she was. Now, all of a sudden, after a year of marriage or something, this video came out. I'll show you. We are going, don't just go and get popcorn, oh, and plenty, plenty ìrẹsì, because I have kuli kuli to give everybody. If you stay behind, I'll give you kuli kuli before we go. But for now, let's watch this. The first infidelity thing that came up was a year after their wedding to Lanre Gentry. Okay, this is it. Ah, Before I do that, I think it's better I put the this thing on. I don't know if I, ẹ má bínú.
After the show, okay, like I think it's a norm with them to actually get room for
I don't know if I've put it on. Ah, ó má dẹ̀ dùn mí o. Ọ̀tá mi kò nú. Èké yìí náà ni nǹkan. Ah, it's not good to do èké. Ẹ dúró, ẹ má ṣe èké yìí dáadáa o. Ẹ má lọ yọjà lọ o. Ẹ jẹ́ àmú dáadáa o. Tá a bá máa mú nǹkan ká mú dáadáa o. I will just keep watching, but I'll try and fix this up because I really want us to.
Because I knew after the event, I was going to want to change into something more comfortable. So what happened was that
The first infidelity accusation is this one you're watching now.
Upstairs to the room that was reserved for me, and I didn't go alone. I wasn't alone in
I don't know if okay, good.
To actually take care of my needs with together in the room.
Let's start all over again. This was the first infidelity accusation.
I was hosted at Troy.
She went to record a movie. She went to record a movie, and it was recalled in that Ikeja that the husband caught her red-handed with another man. But Mr. Lanre Gentry came out to defend his wife. And this is the story. Watch it.
And after the show, okay, like I think it's a norm with them to actually get room for people they host. So they had called me even before that day that there was a room reserved for me, and that if I even want more rooms for my guests, that they were going to get rooms for my guests to be in when we come for the show. So because of that, I had packed this jalabia with me because I knew after the event, I was going to want to change into something more comfortable.
Pure water.
So what happened was that we're there, it was wonderful, it was awesome, and after the event, I went back upstairs to the room that was reserved for me, and I didn't go alone. I wasn't alone in the room. I was there with my friend and two of my PAs, and I think a staff of Odua Mawoti who was assigned to me to actually take care of my needs or whatever I wanted with there together in the room. And I sent my PA downstairs to my car to get this jalabia because the show was over and I wanted to be more comfortable. This dress is what I wore for the show. She said this dress has vanished into thin air and cannot be found, and she asked me where my dress is. This is my dress. This is what I wore, and I wore this dress.
Mercy Aigbe, the journalist or bloggers as at that time, it wasn't as popular as this. I think it was a journalist that caught her red-handed that this dress was not there. All Mr. Gentry did this day was to do face saving. Ó fẹ́ kí ojú má ti òun ni pé ẹ ìyàwó tí mo ṣe gbé kí wọ́n wá gbọ́ pé ó ń ṣe aṣẹ́wó. But ní ọjọ́ yẹn, n tí a gbọ́ ni pé bí wọ́n ṣe dé ibi tí wọ́n ti ṣe location, ẹ jẹ́ kí n sọ ní Yorùbá, bí wọ́n ṣe dé ibi tí wọ́n ti sọ tó lọ ṣe location ní àwọn gbọ́mọgbọ́mọ tí wọ́n jẹ́ àwọn bọ̀dá gbọ́mọgbọ́mọ ni wọ́n gbé Mercy, ó gbéra, ọkọ ẹ̀ wá ka mọ́ ló bá fẹ́ lù ú pa ní ọjọ́ tá à ń wí. Okay.
Also for to Iyabo Ojo's second anniversary for Pink Ladies and all that. And I also have a friend who is also an actress who was having a party at La Veronique Hotel, my husband's hotel, on that same day. So I worn this dress to Iyabo's event, also to La Veronique Hotel for Fadekemi's party. And after the show at Troy, I was tired. I wanted to just change into something more comfortable.
Comfortable.
That's why I changed into this.
Oh.
And I changed when my husband came into the room. It's not like I was already wearing this before my husband came into the room. I changed when my husband came into the room, and immediately I changed, we left for home. What happened was that when I got downstairs, I got into my car. The car refused to start. So my husband's car was behind my car. So we just parked my car and I my husband's car.
Yeah, and then Benny.
I was in the company of the two PAs, Faith Rabo, who is like a sister.
But what we heard then was that the husband had to come and pick her up, beat her black blue, and carried her. So nǹkan tóun sọ nísìnyí ni pé her car did not start, and that was why. But that was a lie. That's a big lie, Auntie Mercy. That's what we heard. Stella heard. Stella ló kó bá ń gbà yẹn.
And also my friend.
So I don't know where that story came out from. And some people say, "Oh, it was a girl, why would she change? Why would she want to change?" Why won't I change? Is there a crime in me changing into something very comfortable? And I was coming back to La Veronique Hotel. I was coming back to the hotel with my husband, and I felt, oh, I've worn this all day. I was uncomfortable in it. Now, let me just wear something free. This jalamiya is too. My husband bought me this jalamiya. So I don't know where the story came out from and all that. But at this point, I would really like to state, because I have my name to protect.
You have your name.
I'm taking this pain to explain what happened so that the whole world can see. She wrote on her blog that I was beaten to a pulp by my husband and all that before he dragged me. Here I am. I was not beaten.
He never beat you. Oh.
There's nothing. There's no scar.
Nothing.
There's no mark on my face.
After one week.
In the room below.
Yes.
And she also, when she replied, she said on Monday the family members came and all that. I can tell you is all lies. There was no family member that came. I was not compelled to kneel down and beg my husband. Nothing. Actually, on Monday, I was on location shooting for Fala.
Don't abuse me. If you abuse me on this, what happened on Sunday night, Mercy, they're asking you. If you abuse me on this,
Marry somebody. I have a very good reason to go out for a person.
I'm not against Mercy, oh. Ah, no.
I know my wife very well.
Hey.
And if people are saying whatever they like, I trust her.
Good.
I know her. I know the type of person she is.
I like this man.
I can put that to anybody in this life. Be in a place, my wife.
Mr. Gentry, honestly, I don't like men like you. You trusted her then. Why did you know? Why do you not trust her again? Kí ló wá fà? Kí ló fà tẹ́ wá bẹ̀rẹ̀ sí nà? Mr. Gentry, mi like you. Kí ló you trusted her then? Kí ló wá fà nínà? Okay, let's go on.
Go and stay with another man in a room.
Alábòsí ni yín sà.
I've never heard that kind of thing in my life. How can I beat her? Like, what will make me to beat her?
Eh? It's a lie, sir.
The person that is claiming all those things, they should tell her to bring the proof that
Mr. Gentry said, "How can I beat a woman?" Eh? Báwo mo ṣe máa ná obìnrin? Ah, Mr. Gentry, I will show you where you beat her blue, black and yellow.
Her husband beat her. This jalabia, I bought it myself.
Mr. Gentry.
I bought one for I don't know how Nigerian press, they need to
Ọlọ́run ẹ̀kẹ́ pa mí sà. Investigate.
If they hear anything about somebody, They have her phone number.
They should call you.
They have my phone number.
Why did that announce Mercy's husband was looking for her? Okay.
I never announced that Larry Gentry
was looking for.
I don't know where you got that from. Stella, knowing fully well I was involved in this, without even finding time to call me or verify. On that very day, we had like almost six pen pusher, six writers over there.
Anyway, I'm just bringing that to you guys just to have an insight into their marriage. That was barely a year after their marriage, okay?
I don't know. See, I think it comes with
Wait, wait, don't worry. We understand what happened. Don't worry, Mercy. I understand. If people here do not understand, they think we are joking. I understand, Mercy. I understand what you went through in this marriage. I did not work well because of infidelity and beating. Anyway, so n tó wá ṣẹlẹ̀ gangan ni pé Mr. So just bringing you back to how the infidelity started. Just barely a year after the marriage, this happened, and that's what I've shown you. And from that time, I think the husband was now aware of the kind of wife, according to what I heard, though, the kind of wife she is, and he started so much, looking so much after her. They go to parties together and they're always together and all that. Dovey, lovey, lovey, dovey, and all that. Hey, so going forward, wọ́n ti wá ṣe mọ́ ti wá ní good marriage, wọ́n bímọ, Ọlọ́run fún wa lọ́mọ jù wọ́n. Fine boy looking good. In fact, àwọn èèyàn sọ̀rọ̀ jù wọ́n gan lẹ́ni o, but for me, mi ò ní sọ̀rọ̀ ọmọ lọ́mọ, ṣùgbọ́n wọ́n bí ọmọ tó fine tó jẹ́ jù wọ́n. So man, Mr. Gentry yìí, òun ló ń take care Mercy Aigbe and the first daughter tí Mercy Aigbe ní, having a good home. All of a sudden, A kàn rí pé, ah, Mercy kígbe jáde ni pé, "Ẹ gbà mí o, yé o, wọ́n ti lù mí o, yé o, ẹ gbà mí o, ah, beating yìí pọ̀ o, ẹ gbà mí o, yé o." La bá ní kí ló ṣẹlẹ̀ o? This is a marriage that we thought was rosy and all that. Kí ló lè ṣẹlẹ̀? Kí ló fa beating? Kí ló fa beating? They stop this advert. Don't let them know that it's not mine. So she complained of that she was walking out of the marriage because of beating,
Since the beginning of all this, I have Not granted any interview.
domestic violence. Ẹ wò.
So I never for once came out to say my husband did not beat me. It was in 2013, and it was about news that broke out at that period that my husband beat me, and we had to do that video at that time.
Look at
But a few weeks ago, I never came out to say my husband did not beat me. He actually beat me.
Did you hear that? So let's one thing about domestic violence, I will continuously, continually work against domestic violence. No matter how small or how big it is, do not, do not, do not ever cover up a man that beats you. Domestic violence is not something you can cover up. So obviously, for a long time, according to her, she covered Mr. Gentry up. Mr. Gentry máa ń nà, in fact, wọ́n máa ń fi ẹ̀ṣẹ́ bá tiẹ̀ jẹ́ tó bá ti lọ ṣe ṣìnà. But she was covering up according to her. She said she came out to tell the whole world because ó ti wá sú òun. She said she denied it initially. And a lot of women, I just want to bring that down out. A lot of women do hide the fact that they were being beaten at home. They are going through domestic violence. If you're part of those women here on this my platform today, please, I beg you, let me kneel down and beg you. Do not, do not cover a man up when he beats you. It will get to a point where you'll be beaten tó yẹ pé òkú ẹ̀ náà máa gbé lọ. They will beat you to the extent that they will kukuma kill you ni. So for her to have covered him up at that time, why was she covering up in the first place? Is it because of the fact that she was being caught for real? Is it because she was being caught for real? No, Buki Badejoko, God forbid. I saw all the dragging about that boy. I won't do that. I'm not in for that rubbish. Is it because of the fact that she knew that if she comes out to tell the whole world that Mr. Gentry was beating her and she was going through domestic violence, people will still ask her questions? What did you do? You know Nigerians. And the man will have spoken out at that time. I heard from reliable sources that the man was taking a lot of things, that it was just taking everything on board. He didn't want people to make jest of him. They said since they got married and the man became broke, that is what I heard though. Ẹ má lù mí o, ohun tí mo gbọ́ ni o. Wọ́n ní láti ìgbà tí Mr. Gentry tí owó yẹn tí ò wá mọ́ bó ṣe jẹ́ kó máa wá. Ah, wọ́n ní Àgbékẹ́ aya Diona lọ́ọ́ wá Diona gangan pé ọmọ, I'm not for iṣẹ́ o, Ọlọ́run má jẹ́ owó lóhùn mi, iṣẹ́ kọ́ lóhùn èmi o. That's what we heard. I don't know the truth. But they said he became broke, and that was when the I think that was when the abuse started, because she was used to affluence. So she needed to keep up that thing. She was already sewing her clothes with CO Olumini. So she was up there. She was up there and she wanted to keep up with that. So it's not impossible that the man was beating her, because anytime she goes out, she goes out and he gets to know where she goes. Àwa mú beating, àwa, ah, ṣe yẹyẹyẹ. Ṣé mo pé gbà míì tó bá lọ ṣe ṣìnà, ah, tó bá lọ ṣe ṣìnà ńgbà míì tí ọwọ́ àwọn boys bá tẹ̀, tí daddy wa bá mú ẹ. Ìwọ náà ní lè sọ síta because ṣìnà mi máa ń kóyàn síta ni. Wọ́n á ti lù ẹ́ jù. Ìgbà míì àtòrí ọ̀kadà ló ti máa fa irun ẹ̀ bọ́lẹ̀ báyìí ló ti máa fa.
I'm not speaking from experience o, torí mi ò kì í ṣe ṣìnà. Ṣùgbọ́n ìgbà míì, orí ọ̀kadà ló ti máa fa irun ẹ̀ báyìí, ló ti máa fa ẹ̀ bọ́lẹ̀ níbi tó ti lọ ṣe ṣìnà. You understand? So it's not impossible that she was going through that domestic violence as a matter of the fact that she was into infidelity. So let's go on.
He beats me.
He beats me. He beats me.
Yes, he does.
He does. Oh. Ó lahùn síta nígbà tí ọwọ́ beating bà.
Because I just wanted a home.
Did you hear that? They said, "Why did you stay in this abusive marriage for a long time and you didn't speak out?" And she said, "Because I just wanted a home." Look, I am not saying it's a lie or it's true. But please, women, don't stay in marriages because you wanted a home. You want a home. She said she wanted a home. That was why she stayed. So I don't know if it is true or not. Oh. Who says I should say the truth? Afolabi, I go. That's I was beaten because I went to do shino. Take your time, oh.
Because I loved him.
You loved him.
Because every time he beats me, he begs. He gets family members to beg me. He gets his close friends to beg me. He gets my close friends to beg me, and he promises. He promises that he's gonna change. He never did. I prayed. I fasted. I hoped he was gonna change, but he never did. He never did. My husband is a violent person. He's someone who, when he gets angry, gets physical. So it's not just about beating me, his wife, Mercy. It's about him getting physical with anybody when he gets violent. He has actually beaten a house help of mine before, Oluchi, that I was even outside the country when that incident happened, and the girl had to go to the police station close to us, that's the Ojodu police station, to get the police to arrest him. So my husband he's just the kind of person that when he's angry.
Anyway, this was why Mercy left her home. I just want us to go back and then we'll talk about the recent incident of Mercy getting married to the owner. Mr. Hadikas is the owner. I don't know why she's calling him the owner, but she might have a reason for calling him the owner. You know, it might be the owner, really. You know, it might be the real owner. You understand? Because for a woman to call another man's husband the owner, she must have a reason for calling him the owner. Now, this was how her own marriage collapsed. Her husband begged her. They said the whole family begged her, but she never went back to that marriage. Of course, if that marriage was sincerely an abusive one, I wouldn't advise her as a woman to go back to such marriages, to such marriage. Sorry. Tó bá jẹ́ pé lóòótọ́ ni Mr. Gentry máa ń na ọmọ yìí, màá ní kó má padà lọ lóòótọ́. If that was her sincere intention of leaving the marriage. But what we heard was that she left the marriage not because Mr. Gentry was beating her, but because she was having affairs with other men. In fact, one of our ex-governors of Lagos State was pointed as one of our Oniduros. Do you understand? Onídùúró mi, ẹ ṣeun o. Bó bá ṣènìyàn ni a sì máa ṣèrègùn. Onídùúró mi, ẹ ṣeun o. Wọ́n ní Mr. Ambode ní onídùúró wọn o. Wọ́n ní Ambode ní onídùúró wọn o. Wọ́n ní Mr. Ambode ní onídùúró wọn. Mi ṣe ẹ̀gbọ́n nǹkan tí mo sọ. So wọ́n ní àwọn onídùúró wọn nìyẹn as at that time. So that governor I didn't mention anybody's name, but that governor was one of those people that they said bought her a house. Of course, she has claimed, she has denied the fact that she never knew, she never spoke with that governor before and all those things. So we don't know. Now, coming back to where we are today, why are we talking about this marriage? Of course, àìmọye wa ta fẹ́ ọkọ ẹni tó ti bí tó ti níyàwó rí. One thing or the other might not work out with first wife, and then you start your relationship with the man and it works out for you. Just like she did with the first, with Mr. Lanre Gentry. He had a wife with four children, and so no big deal. And then coming to this man, why is this one different? Mercy Aigbe has been portraying somebody somewhere for the past 2 years as the owner. Go to all her Instagram, you will see me, ah, Agbeke Aya Diona, Agbeke Aya Diona. People have been wondering who this Diona was. In fact, I said me, I did one but I was calling Dino Diona. Mr. Dino, I'm so sorry, sir. Ah, Dino, Dino, ẹ má bínú, sir. Ẹ mọ̀ pé kéyìí náà ni, ẹ má bínú, Dino. Ah, that brother mi Dino, ẹ má bínú, ṣe ti gbọ́. Ṣe mọ̀ pé torí pé ẹ̀yin náà bí ẹ ṣe máa ń help àwọn actress wa, tẹ̀ máa ń ṣe onídùúró fún wọn, ẹ máa ń help condition wọn gan. In fact, wọ́n ní wọ́n máa ń tò síwájú ilé yín ni. So, I was thinking it was D. That's Dino owner. So, but this Diona, everybody has been wondering what Diona is. And trust me, Gist Lover, Irúnmọlẹ̀, Irúnmọlẹ̀, Irúnmọlẹ̀ blogger. Ah, mo bí tí Irúnmọlẹ̀ blogger ti get it. He or she was the first person that brought it out that Diona was Adekaz. Who is this Adekaz? Adekaz has a wife in the US. He was based in US with his wife and his family, wife and four children, three girls and one boy. Mr. Adekaz was into estates and I think he was a mortgage banker in the US. He had a problem in the US and he decided to move to Nigeria and, all things being equal, to look for a better way to do things. You know, boys. He left his wife. Eke is your hobby, oh, popcorn, pop. Ṣé pé mo máa ń ṣèké gan fún tẹ́lẹ̀ sọ yẹn, Àjọkẹ́ will not do èké again. Honestly, ṣé kí nǹkan tó máa ń dùn mí jù kẹ́ máa pèèyàn lékè? I don't like it. Mi ò like ẹ̀. Mo kàn ń ṣàlàyé fún yín ni. Anyway, he was married to Funsho in the US. They had a good relationship. This is marriage of about 20 years now. Good relationship, brilliant, lovely children. And, like I said, a mortgage banker, and he had to move to Nigeria because things were not really rosy in the US. And he decided, let me go home. And you know the way our men will say, let me go. I mean, I'm tired of this, your tutu and all that. Let me go home and do one business or the other. I heard, according to my sources, that there was a time this man had a problem in the US. And it was the wife that stood by him. Just like any other marriage, kò sí nǹkan kan tí ó máa ń wà rosy lọ forever. Thank you, jàre ọmọge tuntun. I'm very, very sweet personality. It is my hobby. You understand? So, he had to come to Nigeria. And like I was saying, marriages, you do have ups and downs. It's not every time. No, ní gbogbo nǹkan ló ṣe máa ń ló máa ń wà rosy. There are times, ọwọ́ ìyàwó máa ó máa ga ju tọkọ lọ. Ìgbà míì ọwọ́ ọkọ máa ga ju tìyàwó lọ. So it's not about somebody being the breadwinner when it comes to we in diaspora. Two of us ni symbiotic kini ni. So it's not one person. No. It's a mutual thing. Do you understand? So he went to Nigeria, left his family there. The wife became a lone parent.
She was the only one taking care of her children. And you know what it means here when we are abroad here? When you'll be the only one to take the children to school, do the school runs, do their dinners, do their washing, then you still go and have your 12 hours shift or whatever shift you're doing. Do you understand? So a lot of things that comes with being a lone parent over here. Of course, they said the man was still doing well. When he comes, he'll come home and take care of his family. The little he has, he will give them. And he will go back to Nigeria. But all along, he came into film production. You people that you are calling me Eke, for calling me Eke, eh? For calling me Eke, I know what I will do to you guys now. No hate kí o máa pè mí lékè. Abẹ́rẹ́ máa pè mí lékè. Ṣé mo wá ṣèké ni? Ṣèké ló ń pè yẹn ni àbí mò ń sọ tọrọ? You understand? So let's get serious. He became a marketer. You know when people start telling you, say the way they do in this our film industry. Once they know that somebody has money, they will approach you and tell you, can come and invest in this our business. It's going to give you some money and all that. And as at that time, for people to come to you and ask you to go into that business, you want to do it because you too, you want to be known in that industry. You want to know them. You want to know them. You want to be close to actors. You want to be, you know, you want to be around them. Everyone wants to move with celebrities. Me too, when I go to Nigeria, I want to go and take pictures with celebrities. It's nice to do pictures with them. Ajia Khadija Nike Abdulateef, you said please go straight to the point. Ma, ẹ má bínú o, bí mi ṣe máa ń ṣèké tèmi nìyẹn, tẹ́ ẹ bá lè dúró mọ́, ẹ jọ̀ọ́ ẹ lọ síbòmíì tó tún ti ń ṣèké, ẹ má bínú mà. Thank you so much, ma. So, my darlings, so he became a marketer all of a sudden. He invested in that business and he became one of them. When I say one of them, you know what I mean, like one of them. He became a producer, I mean, a marketer, investing in that business, which isn't bad to invest in a business. But that was how he got exposed to artists, so to say. He got exposed to them, and that was how the relationship started. Do you understand? So, and when the relationship started, it got to a point that he now felt Nigeria is the in thing. He's now making money in Nigeria. According to what we heard as of today, they said he went back and told his wife, I don't know how true that is, that look, Funsho, I'm relocating finally to Nigeria and I want you to come with me. Funsho, I'm going finally to Nigeria and I want you to call with me. So they said the wife was adamant and said, no, I'm not going to Nigeria. How true that is, I do not know. They said the wife, Auntie Naija said onígò sọnù. Auntie Morola Kemi Aramide Sanyolu, ẹ ṣeun jàre. Èké yìí náà ní nǹkan. So they said the wife said she was not going to Nigeria with him. One thing I want us to know about relocation when it comes to relocation to Nigeria, and when our spouses say you have to come with me, okay? It's about what am I going to do in Nigeria with these children? Of course, a lot of things you will have put into consideration. How old is my last child? It's like somebody coming to me now and say, let's go to Nigeria and stay permanently. I will tell you no, because I still have a 16-year-old daughter that's still a child. And she will not be going with me. So what's the essence of me leaving my child behind? So if the wife had said that she's not going to Nigeria, you understand that she's not going to Nigeria with the husband because of the children. Definitely, there should be an understanding between the two parties. So for somebody to say, pé the husband asked her to come and she refused, she was adamant in staying in the US. I don't know how true it is. But for me, if my husband says today, Ajoke, let's go to Naija, Mo ti hit jackpot. I will just tell him, "My darling, daddy wa, ẹ má bínú, ṣé ti gbọ́." Okay, Sister Joke, they both moved back to Nigeria. The wife opened a sewing shop in Lagos. The wife just moved back to US again about 6 to 7 years ago. And Soji always come to see his wife and children. Okay, so she moved with him. But people said today that she refused. That's one thing about conflicting stories. Thank you, Mutuwagon. Okay, so they said she moved with him. So what could be the cause of this? So I'm just saying, in case there's anybody here, you men that are abroad, that you're thinking of relocating, and you think your wife should just automatically pick a bag and follow you to Nigeria immediately. It might not work out like that because of the children. Because I saw on my posts today, okay, alleged ni o, okay, wọ́n ní allegedly ni o, okay, oh, allegedly ni, ẹ ṣé jàre Sanyo-Olu. I saw on my post today, when some of, even my own cousin, I saw her writing it that, why didn't you go with your husband? You wives in Ìlú Òyìnbó, you want to stay in Ìlú Òyìnbó and leave your husband in Nigeria. Just like the wife went back because of the children. That's what we're still saying, the same thing. So my own cousin was there commenting that why would the wife leave her husband in Nigeria and go to the US? Wọ́n ní gbogbo ohun tá a bá ṣe láyé yìí, ọmọ lèrè wa. What is the essence of you going to stay with a man in Nigeria and your children's lives here are destroyed? All because you want to keep a home. All because you want to keep a home. There's no point. You will have to choose. Like somebody said, she chose between her children and her husband. But then the husband should realize the fact that this woman did not do it for her own selfish interest. These children belong to the two of you. So why would you on earth say because of the fact that your wife decided to come and stay abroad and take care of your children, the best thing you can do to that woman is to marry another woman? Now, who is this new woman that is married to? Is it somebody close to you, the wife? Or somebody you don't even know at all? Just a random person. What could break the marriage? Because somebody was saying the marriage was already broken about a year or two and da, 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 before Mercy Aigbe started dating him. Today, when Auntie Mercy unveiled Mr. Diona and showed the whole world Mr. Diona is, because today is his birthday, and told the whole world that Adekas ọkọ mi ni. I just did too much amebo today o. I couldn't even concentrate at work. I was just doing amebo. I was just doing amebo. I was just doing amebo. It's not good to be doing amebo. Ọlọ́mọ ẹ̀kọ́ kàbílẹ̀ ṣe o. She showed the whole world who this man is. And when she showed the whole world, that was when it's down on the ex. Nothing special in Nigeria, yes. Ah, why are we discussing this? Because it's no big deal. He's a Muslim, according to people. He's a Muslim. He's entitled to marry two, three, four wives. There's no lie about that. But our discussion is women, where is our integrity? Where is the morals? Where is that thing that our mothers used to have that's called shame? Don't say I like it. Okay, don't say I. Sorry, where is that? It seems we've lost it totally. We don't care about all that rubbish again. All we care now about is what we can get. You understand? Now, when they came out, it came out, and this is the man. He showcased the man.
Oh my God.
Oh my gosh.
Oh, stop it.
Stop it. That's the Mr. Diona.
That's Mr. Diona. And Mr. Diona, this is Mr. Diona's wives and children. No dignity, shameless acts. Look at that's the wife and the children. Wife and children in the US. Yesterday, when I posted it, a lot of people called me and said they know them very well in the US as a struggling family. Look at proudly, she's showing off. She's showing off proudly on IG all through today. I wouldn't have even talked about it. I swear to God Almighty who made me. But as at this evening, Mercy kept on coming out with videos, showing off and making it look as if she's not done anything. No big deal. This Pepper Dem Gang thing she's been doing, and the way all the other artists have been going to her and say, "Oh, congratulations, oh, congratulations, oh, you fix each other, oh, congratulations." Look at, one of them is Nkechi Blessing. She congratulated her and said there is no man anywhere. Anybody can catch anybody. She boldly said it. Nkechi Blessing, she said, ah, me, she said, there's no big deal, no big deal. Anybody can catch anybody. And people dragged her that don't worry, we'll catch yours too. So to them, all of them, they do not see it as any big deal. Obviously, most of them know that they were dating, that they've been dating. So it wasn't a big deal to them. And like, the way we worship money in Nigeria is not something you can think about, you can even talk about. They don't care. All they care about is what you can get out of that relationship. And these are people that are teaching us morals. They are there to say, well, they want us to, they are our role models, so to say. We look onto what they, okay, why are they doing films for us? To learn from it. But she has totally neglected that part. She is in love and she cannot hide it. Just like when I'm in love. Oh, Temford. Just like when I'm in love, I'll show you that I'm in love. I do not care. I'll just carry it up on my head like gala. And I'll be carrying it. I'll be carrying it. I'll be carrying it. But who is this man that we are talking about? Pictures came out to show that Mercy Aigbe actually knows the wife very, very well. Look at them. This was when Adekaz was 40 years old. When he had his 40th year's birthday, they said. That was when they took this picture. This is Mercy Aigbe. This is Adekaz. This is Adekaz's wife. And this is Mr. Gentry. A lot of people have said she doesn't, they were not friends. It doesn't really matter they were not friends, that they just know each other. One thing about that industry, like you know that I was part of it. As a marketer, you will know most of their wives. As an actress, I will know most of the wives of my marketers. I will not deny the fact that they said they are sleeping with their marketers to get roles, which was part of what Gentry said he complained about. That Mercy Aigbe was sleeping with most of these marketers. And that was where the problem started from. Look at the beautiful wife.
This is the wife. That's the wife. Look at that's the wife and the husband. And people said, "Okay, well, it doesn't really matter." But the thing is, they know each other very well. Ó mọ ìyàwó Mr. Adekaz. Ìyàwó Mr. Adekaz mọ̀. In fact, they had a relationship. Mr. Gentry mọ̀. So it's not as if you are getting married to somebody totally that you nobody knows. Mr. Gentry got married about 3 or 4 months ago. So like today, when this thing happened, Mr. Gentry brought out the picture to show the whole world that, look, did I not say it, that she's been sleeping with all of them? Did I not say that? And people attacked him and said, "Get out, man, you're a wife beater. Get out, man, you're married. What's your business with Mercy Aigbe?" But he came out to say, "Look, I know you guys were condemning my acts as at that time, but you were condemning me wrongly. Mercy has been dating this man for a long time. And this confirms to you that I know what I was saying when I accused her of infidelity in this marriage." People are saying, what's Gentry's business in this? His business is the fact that he wanted you and I to know the truth, according to him. That he did not just leave his wife because of anything, but he left his wife because of infidelity, and he suspected she was having affairs. She accused him of having affairs with marketers. Look at the wife and the lovely children that Mr. Adekaz left. Apart from Mr. Gentry, because we've not heard from Mrs. Adekaz, I went on, like I said, I've been busy since morning doing Amebo. And I saw on her wall, Asiwaju Contour. I saw on her wall, and she said, losing, please, let's get something right. She said, losing somebody, losing someone who doesn't respect or appreciate you is actually a gain, not a loss. Thank you all. Mrs. Asiwaju said, losing someone who doesn't respect you. Respect is a big word. So obviously, the marriage has not been rosy for her. Of course, if a man respects you, he will not sleep with somebody that you know, that knows you, that you guys are close together as a family friends. She brought out another, we saw another picture. I don't know who brought it out, but I saw another picture where it was only herself and Mercy that were standing together. So there is no way Mercy will say, "I do not know the wife," or "I wasn't close to the wife." They were actually close. They might not be friends, but they know each other. This is a throwback picture of them together. Throwback picture of them together. This is Mercy. This is the original wife. Look at together. So, Ashiwaju, I mean, Adekaz wife had said it. Abiola Awopelu, you'll be okay, Jerry. You understand? Marriage is not a do or die affair. If a woman can come, look, nobody wants to lose a good husband.
Nobody wants to lose a good husband. So if a woman can say, losing somebody like you who does not respect me goes a long way. It's not even about Mercy alone now. Maybe he's been cheating on her on so many occasions and she doesn't even care about him anymore.
Pé àjíǹde ara ó máa jẹ́ àwọn ìfà ìsọ̀rọ̀gbà. Orúkọ tèmi ni Godwin tí gbogbo èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Wọ́n ń pè mí ní Ìyá Ìjẹ̀bú nítorí ọmọ bíbí ìlú Ìjẹ̀bú Òde ni mí.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbọ́ eléyìí ná.
Iṣẹ́ oògùn ìbílẹ̀, iṣẹ́ ìdílé tiwa ni. Iṣẹ́ tí mo jogún látọ̀dọ̀ bàbá mi ni. Òun ni mo dẹ̀ ń ṣe látìgbà tí mo ti lọ léèwé, tí mo tún ti wá jókòó kalẹ̀, tí mo ti ń ṣe bẹ́ẹ̀ lọ́lọ́run sì ń gbà fún wa. Gbogbo ẹnikẹ́ni tó bá ní kùdìẹ̀kudiẹ lágọ̀ọ́ ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwin.
Ẹ jẹ́ sáré gbé kí n bu tíì sí èké pọ̀.
Àsìkò yìí làwọn bàbá wa ń lò láyé àtijọ́ tí wọ́n sì fi ń ṣe bẹbẹ. Òun náà làwa náà wá gbé kalẹ̀ ní ọ̀nà tìgbàlódé láti lè fi máa ṣe bẹbẹ lágọ̀ọ́ ara. Gbogbo ẹnikẹ́ni tó bá kàn sí wa lórí ìbàdí ríro, ẹsẹ̀ ríro, orúnkún ríro, ẹlòmíì orúnkún ẹ̀ á wú, ẹlòmíì kò ní lè fẹsẹ̀ tẹlẹ̀, ẹlòmíì tó bá jí láàárọ̀ kó fẹsẹ̀ lélẹ̀ báyìí, gbogbo àtẹlẹsẹ̀ máa máa kán ni, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì kò tiẹ̀ máa rìn á ti máa bend, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú, ẹlòmíì ẹsẹ̀ á máa wú, ẹlòmíì èjìká ló ti máa máa ní, ẹlòmíì gbogbo ọmọ ọwọ́ ẹ̀ ó máa máa ró, ẹlòmíì ọmọ ọwọ́ ẹ̀ á wú, ẹlòmíì ó ṣeé ṣe kó jẹ́ osteoarthritis wọ́n máa ló ní, ẹlòmíì rheumatoid arthritis ló ní, gbogbo èyíkéyìí tí ìbá jẹ́, ẹlòmíì gout nìṣòro ẹ̀. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀ ní rí bákan náà mọ́. Gbogbo ẹni tó ní ìṣòro nínú eegun tàbí iṣan ara wọn tó di pé wọ́n nírora ní orúnkún, níbàdí, lábẹ́ ẹsẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ọkùnrin tó ní kùdìẹ̀kudiẹ lágọ̀ọ́ ara wọn, oríṣiríṣi ìṣòro ló lè máa dà wá láàmú, ṣùgbọ́n ìṣòro tá à ń sọ pé yìí, à ń pè ní prostate enlargement, ìmíì prostate cancer. Ṣe rí prostate enlargement yìí, tó bá ti wà lára, àmì méjì ló sábà máa ń mú wá. Ẹlòmíì á máa tọ̀ léra léra léra, ẹlòmíì lè máa tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́, ẹlòmíì gba tó ti ṣiṣẹ́ abẹ, ìṣòro á yìí máa tún rí àwọn àmì yìí. Ẹlòmíì dẹ̀rẹ̀ àti tọ̀ àdògùn, kò ní lè rí tọ̀tọ̀, tó bá fẹ́ lọ tọ̀ á máa nírora. Tó ẹlòmíì tó bá fẹ́ lọ, tó bá tọ̀ díẹ̀ báyìí, ìyókù aṣẹ́kù sí nínú, á dẹ̀ máa rí ìnira. Tó bá jẹ́ prostate cancer ni, ẹlòmíì á máa tọ̀ ẹ̀jẹ̀, ẹlòmíì á máa ní.
Godwin Ìyá Ìjẹ̀bú nìyẹn o.
Tó bá lọ ṣe àyẹ̀wò, wọ́n á sọ fún pé ó ti wà cancerous. Ẹnikẹ́ni tó bá ti ní irú ìṣòro yẹn, prostate enlargement ni o, prostate cancer ni o, ẹ jẹ́ kó kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Obìnrin ò kì í ní ìṣòro yẹn. Ẹ̀yà ara yìí, ara ọkùnrin ni ẹ̀yà ara yìí máa ń wà. Tí ẹ̀yà ara yìí bá ní ìṣòro ni wàhálà máa ń dé. Pẹ̀lú ògo Ọlọ́run, ojútùú ti wà láti ara ewé àti egbò. Àwọn tó máa ń tọ̀ léra wọn léra wọn, ẹlòmíì kó tó dé toilet, ìtọ̀ yẹn ti ń jábọ́. Ṣé wàá rí ẹlòmíì kì í wá ṣe prostate enlargement lóní, ẹlòmíì ó ṣeé ṣe kó jẹ́ weakness of bladder ni, ẹlòmíì ó lè jẹ́ weakness ẹ̀, ó lè jẹ́ bladder infection ni. Obìnrin náà lè ní.
Advertisement time ni. Okay, it's okay, it's okay, it's okay, it's okay, it's okay. So for all your herbal
Mo sì kí gbogbo etí tó ń gbọ́ mi nílé pé.
Ó ti tó, ó ti tó, Ìyá Ìjẹ̀bú, ẹ ti sọ̀rọ̀ tán. Ọlọ́run ní jẹ́ kẹ́ sọ̀rọ̀ tán. For all your herbal products, go to Godwin Ìyá Ìjẹ̀bú. Nọ́mbà wọn ó wà lórí program wa. Tẹ́ bá nídìí anything àgbo tó jẹ́ pé kára mara bóyá. Anyway, let's go back to what we were discussing. You understand? So, why am I talking about this today? Like I said, it's just about the fact that they knew each other very well. Àwọn ẹbí méjèèjì yìí, wọ́n mọra wọn dáadáa. You can call into the program, please. Mr. Vinny Ọmọ Ìyá Jésù, can you? She said, wàhálà gbogbo wọn ni ẹ tó bá máa kú ni kó kú. Okay now. Ah, wàhálà dé o. Mr. Vinny, ẹ jọ̀ọ́, fún wa ní nọ́mbà wa kí n pin ẹ. Ó ga jù. Àgbékẹ́ aya Diona. Ó ga jù. Ó ga. So she's been posting a lot since and saying, you understand, that she doesn't care about whatever you people say. You understand that wàhálà gò ló máa pa lice water. Òun ti fẹ́ ilé, òun ti fẹ́ náà. Nǹkan tí mo kàn fẹ́ mọ̀ náà ni pé ìyàwó gan, she doesn't care. Like, she has written it out that she would rather stay without a man that doesn't respect her or appreciate who she is. A man will appreciate you if You are taking care of his children, and he knows that it's his children you are staying here for. You are staying abroad to take care of his children. Our number is +44 7466257385. +44 7466257385. +44 7466257385. WhatsApp only. Okay, a man will respect you. If a man respects you, he will not go to somebody that's very close to you. No matter what, this man knows Mercy Aigbe's ex-husband. No matter what, even if they were not like close, close, close like that, they were friends, no matter what. They will have sat down together, had a discussion before on one thing or the other. And apart from the man himself, Mercy Aigbe was close to the wife. As an actress, most of them will go to the marketer's house, they will go and eat, they will go and get money. Because if they want to do their film, they do go to their houses to get their money from these marketers sometimes. And if there's any party going on or anything, they are always there. So they know each other very well. Hello, caller. Ẹ reduce nǹkan tẹ́ fi ń gbọ́ wa. Ẹ reduce nǹkan tẹ́ fi ń gbọ́ wa. Please reduce what you're using to listen to us. Hello? Want to cut. So they know each other. Hello, caller. Please reduce what you are using to listen to us.
Hello.
Hello, ma.
Can you hear me?
Yeah, I can hear you very well.
Yeah, good evening.
Good evening, ma.
Yeah, I won't take on the matter. Do you want me to say something about the matter?
Yes, ma'am.
Okay. I used to be Mercy's friend when I was in Nigeria. Because I know when she was dating Gentry then. She hasn't married Gentry then. She used to go to Gentry Hotel. It's not a new thing to Mercy because she's this kind of person that Koloko is not a big deal to her as long as she's happy, and especially what she's into, material things. Then Gentry was so, so rich. He was really doing well. So she was all after the money, the luxury, the material things. Regardless that Gentry was married dead. So what she did to Gentry is exactly what she did to this man too. I mean, to this woman too. Because she pushed Gentry's wife aside and married Gentry. Now she's doing this same thing to this man. So one thing I just know about her is that the only thing I don't like that she did is for the fact that she knows that woman.
Very well.
They might not be very close, but they talk. They are more like family friends. Because if you ask Gentry, Gentry knows Adekaz very well. So more like Ọkọ mọ́kọ, ìyàwó ìyàwó.
Ìyàwó mọ Ìyàwó.
So we don't. So it's
It's a shameful thing. Thank you.
Shameful, sorry, it's a shameful act. No integrity at all. That's the only thing. Supposing she did it to an outsider, there's no big deal. Because the man is a Muslim, is entitled to marry to three wives. But for the fact that she knows the woman in question, it's sad.
It's sad. Thank you so much, Ẹ ṣé gan. Thank you. Let's pick another call. Thank you, sir. Ma. Hello. Hello, caller. It's connecting, just doing connecting. So they said this has always been a act that, the caller said she knows her very well. They went to the same uni or school and she knows her very well. Your thing is just connecting, ma. I don't know who this person is. It's just saying connecting. So it's just saying connecting, ma. So they said that's always been the act, that to her it's no big deal when wọ́n gbọ́kọ agbọ́kọ èèyàn yẹn ò kì í ṣe. Let me call this person because he's been calling. Pé wọ́n gbọ́kọ èèyàn yẹn ò ń ṣe big deal to her. So hello, caller.
Hello, sis.
Yes, ma.
Hello.
Yeah, yes, ma. Go ahead, ma.
Thank you for the enlightenment. How are you, ma?
I'm fine, ma. Thank you, ma.
I will say some things in Yoruba and I will interpret it into English.
Yes, ma'am.
Ẹni tó bá bímọ kò kí ń ṣe àwọn nǹkan kan. If you have children, there are things that should be a no-no for you. Mercy Aigbe is not a good person. What she did to that woman, God will judge her. She knows the family very well. Èèyàn kì í ṣe omi burúkú sínú ilé. She should have gone far to get her own husband. She did not do it right. She's a woman. And karma is just by the door. Very soon we'll see what will happen. God will comfort the other woman.
Amen.
I respect her and I love her more. God bless her. And God bless you too.
Thank you so much, ma. Thank you, ma. Honestly, like I said, I didn't want to come and do any program on it because to me it was just a foolish act that I was just looking at. That the way she was even making it look as if it's no big deal, and the way most of our women commenting, I can't even imagine women commenting like, "So what's the big deal? So what's the big deal? She's married to somebody. The man is married." Hello, hello, sir.
Yeah, I'm fẹ́ dá sí tó ní ẹkú iṣẹ́ ma.
Yes, sir.
Ẹ dẹ̀ dúpẹ́ fún àwọn program tẹ́ máa mú wa fún wa.
Ẹ ṣé gan, sir.
Bó ti ṣe pé a máa ń disagree pẹ̀lú yín gbà mí. But at the end of the day, ọ̀rọ̀ yín ó máa ń já sóòótọ́. Gbàtà ṣe tìyàwó báńgbà ẹ̀ mọ́ gbogbo ló ń ṣe wúmọ̀ ìkẹ́. Mi nǹkan tẹ̀ kí n wo ṣó yín mọ́ ara. At the end of the day, after some days later, òun tẹ̀ sọ, ó já sóòótọ́. Ibi tí mo pẹ́ wúmọ̀ yìí, mo gbọ́dọ̀ máa wo ṣú ẹ̀ lélẹ̀. Sọ àdìgbà àwọn ènìyàn tí ń tẹ̀lé yín.
Ẹ ṣé gan.
Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó yẹ ká bèèrè lọ́wọ́ ara pé ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀?
Ṣó jẹ́ kó rí bẹ́ẹ̀?
Kò yẹ kó rí bẹ́ẹ̀. A ti ń fi ìbàjẹ́ àti fi ń ṣayọ̀.
Á dáa fún yín.
Àwọn ìbàjẹ́ ṣayọ̀ ni. Ohun tí ò yẹ kó ṣẹlẹ̀ ni. Fihàn tó lójú tì. Ó dẹ̀ pé rẹ̀ ní celebrity. Ẹ̀dẹ̀ lẹ́yìn ṣe lè Yorùbá nǹkan àwọn èèyàn lọ́gbọ́n. Kí lẹ̀ ń kọ́yàn? Àwọn kan tó yẹ kó kò sọ́gbọ́n náà ayé wọn. Àwọn ọmọ kéèké yẹn dẹ̀ ń wò ó dẹ̀ pé ráyé ní role model. Àwọn company kan dẹ̀ máa fún wọn ní ambassador, ọmọ ní ambassador àwọn. Ṣé àwọn ilé ẹ̀kọ́ máa sáyìn ambassador something pẹ̀lú wọn?
Ambassadorship.
Ẹ wọ́n tún wá fún wọn ní millions. Àwọn tó yẹ pé wọn kò sí nǹkan orí burúkú ló ń ṣe. Ẹ rí i pé bàbá ọlọ́fà náà, ọ̀bá yẹn sọ̀rọ̀ kan jọ yẹn, wọ́n náà máa ń dóra àwọn níbẹ̀ yẹn, kò ní kò sí kò ní kò
Pé dídó dídó is no big deal to us. Dídó dídó.
Ó bàbá yẹn ti sọ náà. A gbogbo evidence ta dẹ̀ ń rí yìí, tẹ́ bá àwọn picture tẹ́ fi hàn wá lálẹ́ yìí sìn, at least Mercy àti woman yìí, wọ́n ti ríra wọn, kì í ṣe ẹ̀kan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta, ṣe wọ́n bẹ́ẹ̀? Because tẹ́ bá ra wọ aṣọ tí Mercy wọ̀ ìgbà tó wọn àtọkọ ẹ̀ wà ń bẹ̀, ó yàtọ̀ sáṣọ tó wọ̀ ìgbà tó wọn àtìyàwó ẹ̀ wájọ wà. Tó bá yàwó máa ẹ̀ yà fọ́tò, so wọ́n ti meet ara wọn, mọ́ra wọn.
Dáadáa.
But tẹ́ bá róbìnrin tó ń sọ wípé ohun tó ṣe ò dáa, mo gbàdúrà fún pé irú ẹ̀ náà ṣẹlẹ̀ sóhun náà. Ṣé ẹ̀yin obìnrin, ẹ̀yin lẹ̀ta ọ̀lọ́ta obìnrin?
Ojú tiwa.
Tóbìnrin kan wá jókòó kó lè lọ pé nǹkan tí Mercy ṣe yẹn kò mean, ah, ó mean a lot. Tí wọn náà bá jágbàlagbà, ọmọ tí wọn náà bá bí tó jóbìnrin, ohun tó ṣẹlẹ̀ sí ìyàwó máà nìyẹn tí Mercy ṣe fún wọn, á ṣe fọmọ títí ẹ náà. Ìwọ tó bá rí pé kò sí nǹkan tó dá ń bẹ̀, kò sí nǹkan tó bàjẹ́ ń bẹ̀. Ah, obìnrin, mo ẹ bẹ̀rù obìnrin o, àwọn làtà obìnrin o. Tẹ́ bá rí nǹkan tó ń type náà, message yín yẹn, obìnrin tó ń type nǹkan tí ò dájú náà tó tún support Mercy, obìnrin. Ah, ẹ fi rọra yín wò náà. Ṣé ó tó bá yẹ pé yín náà ló ṣẹlẹ̀ sí, ṣé ẹ máa ṣe? Ah, kò easy náà, kò easy. Anyway, madam, ẹ máa bá program yín lọ.
Ẹ ṣé, sir.
À ń tẹ̀lé yín.
Ẹ ṣé, sir.
Ó dà bọ̀bọ̀.
Thank you, sir. Ṣe rí ọkùnrin ló pè yẹn tó ní obìnrin ní ọ̀tá obìnrin. Why is it that tí obìnrin bá ṣe nǹkan kan, àwa tó jẹ́, okay, I posted that woman's picture today and I said, "Everybody, please pray for her." It's not even about Mercy, it's about her, you understand? No matter what she has written out, sometimes women just write things out to make themselves happy. Hello, sir.
Hello, ma.
Hello, sir.
Hello, ma. Hello, ma.
Ẹ kú ọ̀lẹ́, sir.
Mo kàn fẹ́ contribute sí nǹkan program tẹ́ ń ṣe yìí.
Ẹ go ahead, sir.
Mo ń parọ́ tọ̀ yín. Tí ẹ bá ń pè àwọn movies industry ẹ ní celebrity, inú máa ń bí mi ni.
Ká má pè wọ́n celebrity mọ́.
Kí wọ́n celebrate lára wọn? Ọgbọ́n wo ló wà lára wọn tó ń kọyàn? Ẹ sọ fún mi, gbogbo fíìmù tó ń ṣe nísìnyí, wo ló mọ́gbọ́n wa? Ayé ìgbà àwọn Ògúndé ni mo mọ̀ pé wọ́n jẹ́ celebrity. Ìsìn tẹ bá ń wá aṣẹ́wó industry, yahoo industry, Òun ni movie industry.
Uncle.
Tẹ́ bá wá agbèrò industry, ibẹ̀ náà ló wà. Kò sí nǹkan kan tó ń kó àwọn ọmọ wa ń sìn bí kò ṣe pé gbogbo movies tó ń ṣe nísìnyí, ó tún wá jẹ́ káwọn ọmọ wa ya wèrè sílùú gan ni. Ẹ má máa pè wọ́n celebrity. They are not celebrity, they are yẹyẹ brity, they are nothing brity.
Ah, wọ́n ní àwọn kan tún pè wọ́n ní ọ̀sìn Wednesday ẹ̀yẹ British. Ah, ẹ má bù ú.
Báyìí tí gbogbo ìlú ti ń rí tẹ̀dẹ̀ ní ọmọ lọ́wọ́ tó jẹ̀jẹ̀ pé yìí lẹ sọ pé ẹ̀ ń kọ́ wa ní ìwà tí ó yẹ ká máa wù. Kí lẹ wá kọ́ ọmọ yín? Kí lẹ wá sọ pé ẹ kọ́ ọmọ mi tí máa ra fíìmù yìí máa wò? They are just nuisance, all of them, àtọkùnrin àtobìnrin wọn. I'm sorry, I'm not sorry to say it because ẹ bá rí wà tó ń hù, tẹ bá lọ sí hòtẹ́ẹ̀lì nígbà míì, tẹ bá rí wà tó ń hù, ẹ kàn wí pé sáwọn ilé ilẹ̀ dẹ̀ ń pè ní celebrity. Ẹ mélòó lẹ ti ń gbọ́ tàwọn Americans bẹ́ẹ̀? Ẹ mélòó lẹ ti ń gbọ́ tàwọn èèyàn bẹ́ẹ̀ tó máa kàn déédéé máa sọ báyìí? Tí Nàìjíríà yìí, ẹ gbọ́, movie industry is aṣẹ́wó industry. Ẹnikẹ́ni tí wọ́n ti bá bẹ̀ mí ti mọ̀ pé aṣẹ́wó ló ń lọ sí.
Ah, uncle, kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀, not all of them.
Ẹ gbàgbé, ẹ gbàgbé, ẹ gbàgbé. Ṣáà mọ bó ti ṣẹlẹ̀ lọ́dún campus ní, ṣáà mọ bí gbogbo campus wọn ṣe jẹ́ ni.
Ricky, I'm blocking you.
Ẹ gbàgbé. Àti ó ti pẹ́ tèmi ti ń bá wọn bọ̀, tí mi dẹ̀ ti mọ̀, tí má kàn ti réyàn tó lọ sí movie industry, mo ti mọ̀ pé ìlànà ló lọ ṣe ń bẹ̀. Kọ́kọ́ mọ̀ mí kí n wí pé wọ́n mọ̀ mí lásán, orúkọ jẹ́ lọ́fẹ̀ẹ́ ara ẹ̀ ṣe fàfàlàfàlà fún ẹlòmíì. Ṣèbí wọ́n ló ń kọ́ wa lọ́gbọ́n, ẹ̀yin lẹ̀ ń ṣeré pé ká fi kọ́gbọ́n, ká fi máa hùwà. Ìwà ẹ̀yin ló wá burú jù láyé lọ́rùn. Kò yẹ kó jẹ́ ẹ̀ máa jẹ́ tuntun fún yín. Èní kọ́ wọ́n ti ṣe èní gan ẹ gbọ́ tó tún jáde síta tó ń sọ pé káwọn èèyàn lọ kú. Tó bá jẹ́ pé lórí òun àti Nkechi yẹn ní orí wọn ní ọgbọ́n lórí ni, wọ́n á mọ̀ pé àwọn ń bímọ kalẹ̀, orúkọ yẹn dẹ̀ náà ọmọ yẹn máa jẹ́. Mo blame Adekas. Èmi ó wọnú industry ni, ó dẹ̀ wá wò pé kóun tó wá fi orúkọ àwọn ọmọ òun tafàlà, kó fi ṣe yẹ̀yẹ́ síta. Tó bá yẹ pé bàbá yẹn lọ́gbọ́n ni, á mọ̀ ìpa ọmọ mẹ́rin tóun bí yẹn, wọ́n máa jẹ́ orúkọ òun dalẹ̀ ni. Káwọn ọmọ yẹn máa lọ Nàìjíríà ní sìkọ́ máa sọ pé "Ah, ọmọ Adekas ni ẹ̀ tó lọ fẹ́ mẹ́sì."
Tó abandon ìyàwó àtàwọn ọmọ sí Amẹ́ríkà.
Ẹ wo, ẹ fi ẹ wo, ẹ fún bàbá program lọ.
Ẹ ṣé sà, ẹ jẹ́ àgbé call mi.
Yẹ̀yẹ́ gbogbo yẹn tí mo mọ̀ pé yẹ̀yẹ́ ni wọ́n.
Ẹ ṣé sà, ẹ jẹ́ àgbé call mi sà. Hello.
Hello.
Hello, go on.
Oh, ṣé mo ti wà online?
Yes ma, ẹ ti wà online ma, ẹ kọ̀lẹ́ ma.
Ẹ kọ̀lẹ́ o, ṣé dáadáa ni?
Adúpẹ́ ma.
Èmi fẹ́ bá yín dá sọ̀rọ̀ yìí o.
Ẹ jẹ́ bá a dá sí ma.
Kò ń ṣe mi ò mọ Mercy o, mi ò ń ṣe fans anybody, but nǹkan tí mo kàn fẹ́ dá sí ni pé báwọn èèyàn ṣe ń sọ̀rọ̀ bíi pé kínní yìí ò happen rí, ó mọ̀ ọ́ lè mọ̀ra wọn, but ṣé ó má tà ní ṣé dignity kankan wà? Ẹ gbàgbé pé celebrity or no celebrity, ó ń happen day to day life.
Ó happen sí anybody. Okay.
Àwọn tó close tó jẹ́ èmi, mo ti fi message síbẹ̀. Àwọn tó bá kà, tó bá mọ̀ mí, wọ́n àmẹ́ni tí mò ń sọ. Láwọn olówó gidi ní Èkó yín yẹn, ní Èkó yín yẹn, ó fẹ́ ẹ̀gbọ́n tèmi ní first wife, ó dẹ̀ fẹ́ ọ̀rẹ́ ẹ̀ tọ́jọ́ wọlé wọ̀ta, tọ́jọ́ tó jẹ́ pé wọ́n ń confide nínú ara wọn. Ó fẹ́ kọ́kọ́ ṣẹlẹ̀, wọ́n jọ ń gbé dọ̀là.
Ṣé pé wọ́n tí ó ti pẹ́? Ah,
Àwọn olówó Èkó yín, mo sọ bẹ́ẹ̀ ni. Àwọn tó bá rí orúkọ tí mo fi comment yẹn, wọ́n mọ ẹni tó ń sọ̀rọ̀, wọ́n dẹ̀ mọ ẹni tí mo ń sọ. So kò ní òun pé ó mọ̀ wọ́n. Àwọn eléyìí, ọ̀rẹ́ ni wọ́n tó jẹ́ pé wọ́n jọ ń wọlé wọ̀ta, wọ́n ń bára wọn lọ sílùú ara wọn. Ẹ̀gbọ́n tèmi ni ó ṣẹlẹ̀ sí. So kí làwọn èèyàn sọ? Ṣé ok, mo tún wá fẹ́ sọ ẹyọ kan. Ọmọ Ìjẹ̀bú ni mí. Àwọn àìmọye olówó wa tó jẹ́ pé wọ́n máa fẹ́ ọmọ ọ̀dọ̀ ìyàwó wọn, tó dẹ̀ máa bímọ, tó dẹ̀ máa fẹ́ sílé ńkọ́?
Ok, ṣé pé tó ẹ̀yin kò ń ṣe big deal náà? Kí ni gbogbo pẹ̀pẹ̀pẹ̀ tí gbogbo wọn dẹ̀ ń pariwo?
Náà nítorí pé wọ́n gbà bí ẹbí pé ó ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ ni, kò ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀.
Ok, but ẹ̀kọ́ táwọn èèyàn tó fẹ́ béèrè yìí ni pé ṣé ó dáa, ṣé wà yẹn dáa làwọn kò fẹ́ béèrè ni pé kò sọ mọ́ra wọn.
But èmi kàn sọ pé bí wọ́n ṣe gbà á kò dáa. Ṣé ẹni tí ó fẹ́ ọkọ ẹ̀gbọ́n tèmi sì, ṣé mò ń bá sọ̀rọ̀? Mi ò lè, mi ò ń kí bọ́. Mo kàn ń sọ pé kò ní o pé àwọn èèyàn ò ní tìjú. Kìíní yìí ti ń wáyé tipẹ́tipẹ́, kò ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀. Mi sọ pé ó da nǹkan tó ṣe, but pé báwọn èèyàn ṣe ń sọ bíi pé kò happen rí.
Ó ti yé mi, àwọn sọ. Bí pé nǹkan tí ò tiẹ̀ ṣẹlẹ̀ rí ò ṣẹlẹ̀ rí. Àìmọye.
Ẹ̀hẹ́n, ó happen dáadáa. Àwọn best friend, best friend, wọ́n ń fọ́kọ ara wọn náà.
Èmi ò máa Mercy o, mi ò support, but kò ń ṣe bá ṣe ń gbé yìí bíi pé ó ṣẹlẹ̀ ẹ ó mọ̀. Àwọn èèyàn máa lójú tì í tó bá jẹ́ ń pa yẹn. Wọ́n á fẹ́, wọ́n á tún ní kí ló fẹ́ ṣe.
Kí ló fẹ́ ṣe yálà yà anybody?
That's why èmi nífẹ̀ẹ́ tó ṣẹlẹ̀ sí ọmọ ìyá mi, ọmọ bàbá mi, ẹ̀gbọ́n mi ni.
Ọlábísí, thank you.
Àjàjàjà ó yìí wá ń lé ọkọ yẹn dè ní.
Irọ́ ni o. Ah, mà láìkẹ́ ẹ̀yìn àǹtí yẹn.
Bẹ́ẹ̀ ni mo sọ, a ní mi ò kàn fẹ́ dárúkọ lórí olówó lára àwọn ará Èkó.
Ẹ má dárúkọ o, kó má lọ.
nìyẹn, àwọn ará Èkó, àwọn Èkó.
Ẹ má dárúkọ, tó bá lọ dárúkọ, èmi náà lè lọ gba bọ̀dá yẹn, kémi náà kúkú kó lọ síbẹ̀.
Ẹ̀mí tí ẹ̀ dárúkọ mi, dárúkọ ẹgbàgbé yẹn, but àwọn tó bá rórúkọ mi mọ ẹni tí mò ń sọ. So nǹkan tí mò ń try láti sọ nìyẹn pé àwọn èèyàn ò ní dignity mọ́, wọ́n tún jà, ó jà lé lórí pàápàá.
Ah, wàhálà wà o.
Wọ́n jà gidi.
Ìyẹn tún ga o.
Nǹkan tí mò ń sọ nìyẹn, kì í ṣe pé bóyá mo support bí nítorí pé bí gbogbo àwọn èèyàn ṣe ń sọ, àwọn ọmọ àìmọye olówó lùwà tó fẹ́ ọmọ ọ̀dọ̀, wọ́n fẹ́, wọ́n bímọ, wọ́n dà wọ́n pọ̀ mọ́ yàwó, àwọn ọmọ yẹn ń tọ́ ọmọ lélẹ̀ nìyí.
Ó ti yé mi. Ó yé mi, ó yé mi mà. Ah, Ọlọ́run o, mà láìkì ìlú yín yẹn, Ìjẹ̀bú. Ká ní mú Èkó kọ́ ni mo ti wá, ká ní Ìjẹ̀bú lèmi ti wá ni.
Ọmọ ṣe parí ẹ̀ fún yín, ọmọ Ìjẹ̀bú Ayépélé mi, mo sọ.
Ah, Ìjẹ̀bú Ayépélé yín.
Àwọn tí mò ń sọ.
Ẹ̀ ṣé pé So ìlú yín, ẹ̀yin ò jí sọ̀rọ̀ ara fẹ́ra wa gbéra wa, somebody catch somebody, somebody go catch somebody, and anybody can catch anybody.
Bẹ́ẹ̀ ni, ọmọ Ìjẹ̀bú Ayépélé. Lórí òun ṣe big deal pé especially ọkùnrin tó tún sọ yìí.
Tó tún lówó lọ́wọ́.
Àwọn èèyàn kan wò pé nítorí pé wọ́n mọra wọn. Hey, ó ti happen, ó ti happen.
Ẹ ṣe jàre, àǹtí.
So, nǹkan tẹ̀mí
Ẹ jáde kọlù mi, àǹtí, mo like àǹtí yìí. Ọlọ́run, àǹtí yìí, Ọlọ́run, ìlú yìí ni màá padà gbẹ̀yìn sí. Ẹ ló kọ́là.
Hello, Àjọkẹ́ ọmọ Sani.
Ah, Àjọkẹ́ ń dá yín lóhùn, èmi máa padà lọ sí Ìjẹ̀bú Ayé pé níbi ṣe wà yìí.
Àjẹ Ìjẹ̀bú Ayé pé báwo ni? Àwọn obìnrin tó bá ti mọ ọkọ ẹ fi ṣakọ. Ṣé ò ń gbọ́ mi?
Okay. Ẹ reduce nǹkan tẹ fi ń gbọ́ wa.
Mo ti kúrò mẹ́ẹ̀.
Okay.
Ọkùnrin tó bá ti mọ obìnrin tó bá ti mọ ọkọ ẹ fi ṣakọ, àwọn tó máa gbọ́kọ mọ́ lọ́wọ́ ti pọ̀ níta.
Okay, yìí tún gbé sí another dimension pé ká má máa fi ọkọ ṣe akọ mọ́. Ẹ ṣe.
Another thing, ọkọ tó bá ti obìnrin tó bá ti fọkọ ṣakọ, ẹni tó bá ti gbọ́kọ ẹ̀ kó gbà fọlọ́run.
Ẹ ṣe gan ni. So another thing tẹ́yìn sọ yìí, àwa tún mú yẹn dání o, ó ti zẹ àmúdání.
Obìnrin tó bá ti fọkọ ẹ̀ ṣakọ, ẹni tó bá gbà ó gbà gbé ni.
Ok, ẹ ṣe gan sà. Ṣé dáyìn fẹ́ mú wálé nìyí?
Bí gbogbo wa ṣe ẹ máa gbọ́, bí gbogbo wa ṣe wà yìí, kò sẹ́ni tó máa mú ọ̀hún hellfire á máa tò síbẹ̀ ni.
Ah, a máa tò sí, èmi ò tẹ̀sí fire o, in Jesus' name o, èmi ò tò sí fire o.
Àjọkẹ́ gbàgbé.
Ah.
Àjọkẹ́ gbàgbé, ta ló lọ sọ̀hún tó dé kó wá lọ pé ọ̀hún lòun lọ.
Wàhálà máa wà. Ibo tún ní hellfire nínú ilé?
Máa gbọ́, máa gbọ́, ṣé pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, èèyàn kan máa wọ ẹ̀bùn pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí?
Ó ga o.
Ẹni tó bá ti fọkọ ẹ̀ ṣakọ, àwọn tó máa gbà wọ́n ti tò. Tèmi nìyẹn, mo ò ní sọ ju bẹ́ẹ̀ lọ. Ó da owó dìmọ̀lẹ̀, hallelujah.
Ẹ wo, ẹ bí a bá ti ń sọ̀rọ̀ la máa ń rò tọrọ o. Ẹ̀yin obìnrin, ẹ jọ̀ọ́, nítorí Olóòmù màbẹ̀ yín ni ẹ jẹ́ n kúnlẹ̀ fún yín o. Wọ́n ní ká má fi ọkùnrin ṣakọ mọ́ o. Ó ti wá zẹ. Ah, àwọn girls yìí sì wọ́n rúnjú pa, wọ́n kálá, wọ́n dájú, wọ́n rẹ́rìn, ẹ̀jẹ̀ wọn báyìí, ẹ̀jẹ̀ lójú bíi tàbáṣà ni. Ẹ́ wèrè pọ̀ ńlẹ̀ rẹpẹtẹ làwọn eléyìí, pé àwọn eléyìí ò jí sòro o. If ẹgbọ́n kan tẹ́ ń tí yẹn kọ́kọ́ sọ, àǹtí yẹn ní kí n máa kó bọ̀ níjẹ̀bú ayé pé, ah, wọ́n náà wàá tún fún mi ní àbí àmì òdẹ̀ gbọ́dọ̀ àbí àmì òdẹ̀ mo fẹ́ sáré lọ aṣẹ́wó lèmi náà. Mo ti ro gbogbo ẹ̀ pọ̀ pé wò ó lè ta tiẹ̀ ń jí láàárọ̀ máa ṣe 9 to 5 yìí jàre, jẹ́ ń lọ fẹ́ ọ̀nkú ní níjẹ̀bú ayé pé èmi náà kúkú sọ pé kí ló kàn mí, mi ò tiẹ̀ wá bá wọn tán ẹ̀ wá wá rí, mi ò tiẹ̀ wá mọ̀ ìyàwó wọn rí. Àkọ́kọ́ mi náà kàn kó débẹ̀ ni mo ti kẹ́rù mi dé, mo ti dé, èmi náà mo ti kó wọlé nìyẹn. But on a serious note, did you hear that? Uncle yìí wá sọ òótọ́ kan fún wa. Wọ́n ní káyé fi ọkọ ṣe àbí òníyàwó Adekaz, nǹkan tó ṣẹlẹ̀ sí wọn nìyẹn o. Forget about that one, that's a totally different situation. But àìmọye obìnrin náà lóòótọ́ tó yẹ pé ọ̀rọ̀ kí lọkọ mi fẹ́ ṣe ó pọ̀ fáwọn àtìlú òyìnbó and home break homes. So bóyá ká lè tún kọ́gbọ́n kan bẹ̀ yẹn wípé kẹjọ, nítorí Ọlọ́run, ẹ má fi ọkọ ṣe ẹlẹ́yà mọ́. And Caller yìí ti ń pè látẹ̀kọ̀, jẹ́ kí n wàhálà wà o, wàhálà wà o, jẹ́ n pè wọ́n padà. Wọ́n ju pa kálá dájú, àwọn eléyìí ò ràn yàn o. Mo ti ń pè yín padà, caller. Hello, caller. Ẹ kalẹ́ mà.
Yes, máa fẹ́ dá sétò ní o.
Ẹ ṣeun.
Ẹ pẹ̀lẹ́ mà.
Yes ma.
Lórí ọ̀rọ̀ Aigbe àti Mr.
Aunty Mercy
Alhaji Kazeem àti ọkọ ẹ̀ afẹ́báyín dá sí.
Ẹ go on, ma.
Ṣẹ́rí n tó ń lọ lóde òní sìn, àfi kí Ọlọ́run kó ṣàánú wa. Then ẹlẹ́ẹ̀kejì, sort, what's wrong with you? Then n tí mo tún rí ń pa ẹ̀ ni pé àwọn èèyàn sọ pé Mercy Aigbe ti ń fẹ́ máa yẹn ti pẹ́. With the way looking, bá ṣe dúró nínú picture, ṣé ń gbọ́ mi mà?
Mo ń gbọ́ yín mà.
Bá ṣe dúró nínú picture tí wọ́n yà tipẹ́tipẹ́ yẹn. Inú picture yẹn gan-an, picture yẹn náà ń sọ̀rọ̀. Tí mo sọ yẹn yín, but èmi believe pé ibi tí ayé bá kọ sí everybody, ó ní bí nkálukú ṣe ń lò báyìí. Tó bá kọjú sẹ́nìkan, á ṣe bákan. Tó bá kọjú sẹ́nìkan, á ṣe bákan. Bọ́n tí mo rí tí Mercy Aigbe ṣe tó jẹ́ ìdójútì jù, ó lè renew love, kò sí tó bá dì ń bẹ̀. Ó dẹ̀ lè fẹ́ ọkọ.
Àìmọye.
Sure, ó lè fọkọ because she's still young. Ó dẹ̀ ní life tiẹ̀ láti
Ó dẹ̀ fine, Ọlọ́run kẹ́.
Ó dẹ̀ fine, celebrity ni, ó lè ṣe, ó lè dú ọ̀nà dù. Bọ́n tí mo rí bẹ̀ ni pé pẹ̀lú bó ṣe ní ó ti mọ family yẹn tipẹ́tipẹ́, ọ̀rẹ́ ìyàwó dẹ̀ ni, ọ̀rẹ́ ọkọ ni, bóyá ọ̀rẹ́ wọn ni o, bóyá nítorí pé wọ́n máa ń bá promote iṣẹ́ ló ṣe mọ̀ wọ́n ṣe mọ̀ àmọ́.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ náà ló máa pa wọ́n pọ̀.
Èmi rí i pé kò bójúmu lẹ́gbẹ̀ẹ́ kan láti pé kó lọ fẹ́ irú máa yẹn. But in other way, fún ọkọ Mercy Aigbe tó pè pé ẹ ṣe ti rí ìyàwó ẹ tí ẹ ti rí Mercy báyìí, òun ti ní aṣẹ́wó ni tẹ́lẹ̀, bó ṣe ń hùwà nìyẹn. Máa yẹn ó go wrong gan. Ìyẹn Gentry.
Gentry, Mr Gentry.
Ìdí tẹ́mi fi sọ pé Mr Gentry go wrong ni pé Mercy Aigbe àti Mr Kazeem, wọ́n ń ṣe family.
Wọ́n ń ṣe family.
Bàbá dó ọmọ láyé ìsèta wàyí, àǹtí. Ẹ̀gbọ́n àtàbúrò ń fúnra wọn lóyún, táwọn family bá mọ̀, tí wọ́n wà ń lo òyìnbó ń bíbà yìí, tí wọ́n á mọ̀ pé ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n á dẹ̀ láwọn òfin àwọn lẹ̀, wọ́n á dẹ̀ continue life wọn, wọ́n á gbàgbé family.
Ṣé páyé ti dàrú gidi?
Ó dàrú tán ni o. So how much more Mr Kazeem ń ṣe family Gentry? Ìyàwó Mr Kazeem, ìyálé ẹ̀, kò ń ṣe family Mercy Aigbe. So kí ló sọ fún wa pé wọn lè fẹ́ra wọn?
Ṣé pé ẹ̀yin wò pé kí ni big deal?
Kí ni kò sí tó sọ fún wa pé wọn lè fẹ́? Ẹ jẹ́ n sọ kíní kan fún yín, àǹtí.
Ẹ ṣe mà.
The way bẹ́ẹ̀ mi ṣe view ilé ayé, bí ilé ayé ṣe ń lọ sìn. Mo wà nílé ọkọ ń sìn, ọkọ mi wà òkè. Ó bóyá ó lè bá mi sùn dáadáa, ó lè ṣe owó ni mi ni ò fún mi tí ò tẹ́ mi lọ́rùn tí mo rojọ́ fọ́rẹ́ mi. Ọ̀rẹ́ mi lè lówó lọ́wọ́, kó jẹ́ pé bóyá sex lòun need. Ṣé tí n bá invite irú yàn yẹn wá sílé ọ̀dọ̀ mi tó sun lé mi bí ọ̀sẹ̀ kan, ṣé ẹ̀rù pé òun àtọkọ mi ò lè bára wọn sùn ni?
Ah, ok, ẹ̀yin náà dẹ̀ mọ̀ ẹ́ kọ̀ọ̀rọ̀ ó ní pé mo jẹ́ kó máa bá sùn, ó nídìí okó yẹn.
Mo ìyẹn lè máa mọ̀, but view tí ẹni yẹn ti wá sílé yín tẹ̀ ẹ́ excuse ẹ̀, kí ló sọ fún yín pé wọn lè bára wọn sùn? Ṣé family ni wá ni?
Ah, àti ẹ̀ tán.
Ẹ́ so ṣe rí ibi tí ọ̀rọ̀ ilé ayé ń lọ sìn pẹ̀lú bí gbogbo èèyàn ṣe ń gbé parí dání ẹ, torí pé ó mọ family wọn, torí pé ó jọ̀rẹ̀ woman yẹn, ó ṣe kíní kan, kò yẹ kó lè fọ́kẹ́ ó wọ́n wrong o. Ntẹ́mi rí ni pé ẹni tó ní ọkọ ni kó má fi ọkọ ẹ̀ ṣeré o.
Kó má fọkọ tafàlà.
Kó má fi ọkọ ẹ̀ ta kite. Then woman yẹn náà jáde, ó ní for ọkọ tí yàn fẹ́
tí ò respect èèyàn, tí ò dé appreciate èèyàn.
Tí ò appreciate èèyàn, tó bá lọ, kò sí ní tó bá dì ń bẹ̀. Ṣe mọ̀ pé àǹtí, ọ̀rọ̀ yẹn kí gan tá a bá ní ká tú.
Ó kì gan, ó kì, ó kì.
A máa tú yẹlẹyẹlẹ, àmọ́ tó ń ṣẹlẹ̀ láàrin òun àtọkọ ẹ̀ gan, ọ̀rẹ́ jì tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àbí tí mò ń sọ yé yín?
Bẹ́ẹ̀.
So àjẹmọ́rúwà tí woman yẹn náà wù sọkọ ẹ̀, àmọ́rúwà tí ọkọ náà wù sí Gbogbo yẹn tó pamọ́, ojú Ọlọ́run tó gbogbo wa tó wù kí ìyàwó yẹn lè wù.
Ojú Ọlọ́run ló tó.
Wọ́n bímọ alákọ̀ọ́kọ́, wọ́n bẹ́lẹ̀ kejì, wọ́n bẹ́lẹ̀ kẹta, wọ́n bẹ́lẹ̀ kẹrin.
Wọ́n bí mẹ́ta, kẹrin. Ah!
Ìwọ náà wá jáde síta, wà ń sọ pé ẹ fún ọkọ tí òrùkọ respect yẹ, òbí mi alákọ̀ọ́kọ́, òbí mi ẹlẹ́ẹ̀kejì, ó ti ṣàṣemáṣe nìyẹn. Ìwọ ni wàá wá bí wàá ṣe pé ọkọ ẹ wálé padà, wàá dúró lé Mercy lọ́rùn, wàá jẹ́ kó mọ̀ pé ìyẹn wà ń bẹ̀. But for now, wọ́n ti fún Mercy láàyè, ó fún Mercy go ahead. Ẹ gbàgbé, ẹ jẹ́ kí Mercy ṣayé ẹ̀, because tí wọ́n yìí gan kọjá di òdá. Ó yẹ kó dúró lé lọ́rùn pé ó jẹ́ celebrity, ó jẹ́ celebrity o, ọmọ mẹ́rin ni mo bí fọ́kọ mi, mi ì ní lọ, èmi ni mo lọ́kọ mi. Ó yẹ kó pò náà fọ̀nàfọ̀ kí gbogbo social media gan mọ̀ pé nǹkan ṣẹlẹ̀. But for her coming out to say this statement, ó wrong.
Ó wrong.
That means ọkọ tiẹ̀, ọkọ ẹ̀ kò jọ́ lójú tẹ́lẹ̀, òun ni Mercy ṣe gbà á.
According to you. Ah, àǹtí, ẹ̀yin close mọ́ wọn gan nìyẹn o.
Kazeem, mo nífẹ̀ẹ́ sí ẹ, mo wó lówó o. Ẹ bá mi kọ lẹ́tà sí ẹ pé mo wó.
Ok, ẹ̀yin náà ń wó lówó, pé kí n bá yín sọ fún Mr. Adekas pé ẹ̀yin náà ò mind.
Mo wó lówó.
Ok, ẹ ṣé gan ma, ẹ ṣé o, ẹ ṣé. Kúlíkúlí ò tí ready o, ẹ má bínú mà, kúlíkúlí ti tán. Ẹhẹ́n, kọ́là wa yí bad o, n táwọn tún sọ, opinion tí wọ́n ní pé kò ń ṣe big deal according to her too, wípé kí ni wọn ò tán, wọ́n ní wọn ò tán, wọ́n ní bíi pé káwọn ní ọ̀rẹ́ kan sì tí ó jẹ́ pé ìyá oko ń jẹ gidi, tí ọkọ ẹ̀ ní owó, káwọn dẹ̀ wá gbé wá sí ilé, tí ọkọ àwọn bá nà án ní alẹ́, kò sí tó kan àwọn, wípé àwọn gan mọ̀ pé káwọn tó lè máa invite irú ẹni yẹn wá sílé, ó yẹ káwọn mọ̀ pé anything can happen. Ẹ káalẹ́ mà, ẹ káalẹ́, ẹ káalẹ́. Ṣé ẹ dúró náà, àǹtí? Àǹtí, èmi ò ní invite yín wálé o, tí bá mọ̀ pé láìkò kó pẹ́ nídìí oko ìní.
Ọlọ́run tí ẹ ní jẹ́ àríró ẹ̀, God forbid. Ẹlẹ́dàá ò ní jẹ́ àríró ẹ̀. Kí ló dé? Ah, wọ́n ní ó ga gan o. Ṣé mo dákẹ́, mo ṣáà ń wo gbogbo àwọn tó ń pè. Mo rí i pé, I might be wrong. Kò sẹ́ni tó pè lálẹ́ yìí tó less than 40 years of age. And people have spoken, and they have spoken well.
Well.
But some have spoken, and I wonder, where is this coming from? Wọ́n mọ̀ pé láti láyé àtijọ́, ìná ó ń ṣẹlẹ̀ lóòótọ́, ká má parọ́, àwọn bàbá wa ṣà ń fẹ́ ìyàwó púpọ̀ rẹpẹtẹ. Yeah, a lè gbọ́ pé ọ̀dọ̀ àwọn Yíbò ni mo mọ̀ pọ́n máa sábà ń ṣe, tán máa fẹ́ gbọ́n àtàbúrò gan pàápàá. Ṣé nǹkan tí mò ń sọ yìí?
Ó yé mi mà.
Oh yes, tó máa tún fẹ́ gbọ́n àtàbúrò. Mercy òótọ́ kò ń ṣe ẹbí lady, but there are certain things
tó tì ní lójú ju olè lọ.
and there are ways things exactly tó di lọ. Ṣó ti yé yín? And tí ó bá tiẹ̀ máa fẹ́ ìyàwó kejì, èèyàn ń po ìyàwó téèyàn bá bá ń lé nínú obìnrin tó bá ba inú obìnrin ẹgbẹ́ ẹ̀ jẹ́. Wọ́n ní kinní kan tó bá fi na ìyáálé ni ó wà lórí Àjà, exactly.
ó ń bọ lókè àjà.
Obìnrin tí orí ẹ̀ bá pé kò ní bà obìnrin ẹgbẹ́ ẹ̀ nínú jẹ́, àgàgà tó bá jẹ́ nítorí ọkùnrin. Mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílé máa yẹn o. Nobody knows. And statement tí woman yẹn kọ síta, ìgbóná ara ni bẹ́ẹ̀ mi ṣe rí.
Bẹ́ẹ̀ ni. Ẹ tó kàn ló mọ̀.
Ìgbóná ara ni. Exactly. Ah, ah, ṣèbí ayé ìgbà kan ni Fatia alálùbárí.
Ah, ìgbà látọ̀dún wo làwọn Fatia alálùbárí.
Fatia lè ní dà.
Ó ti dẹ lẹ́tẹ̀, kò ní ṣe alálùbáríkà mọ́ lọ́dọ̀ daddy wa.
Àdá fún yín.
Daddy wa ló sọ bẹ́ẹ̀.
Àyà mi Fatia. So náà ni Mercy, Mercy, Mercy kinní kan lé ní àdá. Mo pray pé kó rí true love níbẹ̀, kán dẹ̀ bára wọn kalẹ̀.
Àdúrà wa ni fún wọn.
My prayer for
A máa pray fún wọn ni, a máa tún lọ sílé àdúrà lálẹ́.
And sincerely, that is my prayer. But however, kan stop fuckery.
N tí ò dáa ò dáa, ká má parọ́.
Yes.
Ẹ ṣe mà.
Kan stop. Ṣẹ́rí, inú mi dẹ̀ dùn pé fún social media, kò sí nǹkan tẹ́dá kan ṣe ń sìn.
Tí ò jáde.
50 years, 60 years is all there for the great grandchildren pé ah, àṣẹbá àwọn ọmọ náà dàgbà á ní kíni àmọ́ ìyá ìyá ẹ̀ ni.
Ìyá ìyá ẹ̀ aṣẹ́wó. Ẹgbẹ́ agbékọ̀lù mi, àǹtí.
Yes.
Ẹ ṣe gan ni o.
Ẹ kú ètò mà.
Ẹ ṣé mà, ẹ ṣé
Ẹ ṣé, thanks for giving me the opportunity, ma.
Thank you, ma.
Hello, caller.
Hello, àǹtí mi. Ẹ kú ètò.
Yes. Sir. Ẹ káalẹ́, sir. Ẹ jọ ṣàṣẹ lówó lọ́wọ́ torí mi fẹ́ kó kúrò níbí. Wọ́n ti ní kò ṣe big deal mọ́. Àìbá ti kó lówó ń kó kúrò nílé àwọn daddy wa. Ṣẹ́yìn lówó lọ́wọ́?
Owó wà mẹ. Owó kọ́ lobìnrin jókòó tì nílé ọkọ, okó lobìnrin jókòó tì nílé ọkọ.
Okó ló ń jókòó tì?
Okó ni.
Ah, uncle, okó nìkọ́kọ́ o.
Ẹ gbàgbé owó. Ẹ àní tó o bá lówó lọ́wọ́, tó o bá ń bòbò tó lóko ń dì í, má dẹ̀ máa tó ìyàwó ẹ̀ mọ́ lára mi. Ẹ gbàgbé.
Ó táìtà. Okay, ẹ go on, sir.
Ẹ rí ìmọ̀ràn ti tèmi lórí case tó wà ńlẹ̀. Ẹ rí, lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń support Mercy gẹ́gẹ́ bí woman kan tó sọ̀rọ̀ tó pé Mercy ò family pẹ̀lú Àǹtí Fúnṣọ́, ìyàwó àkọ́kọ́.
Kò tán mọ́ wọn.
Ẹ jẹ́ ká rò báyìí pé obìnrin náà làwọn, kò sẹ́ni tí ó máa ṣe tó máa gbà. Torí kéèyàn tó fi ẹ̀gún gún ọmọ làkejì ẹ̀, kó kọ́kọ́ fi gún rẹ̀ wò. Báwo ló ṣe rí? Nítorí tá a bá wò ó, àwọn méjèèjì wọ́n ti níbi tí wọ́n ti ń bára wọn bọ̀, ọjọ́ ti pẹ́. And Mercy àti máa yìí, wọ́n ti ń dóra wọn bọ̀, kì í ṣe òní, kì í ṣàná.
Wọ́n ti ń dóra wọn ti pẹ́, wọ́n ti ń jíra wọn dó lẹ́yìn.
Wọ́n ti dóra wọn ti pẹ́. Àǹtẹ̀ bá wo message tí àǹtí fi sọ yẹn right, ẹ máa mọ̀ pé àǹtí yẹn kọ́ ti mọ̀, ìyàwó lè ti mọ̀ tipẹ́tipẹ́. Ó ti mọ̀ tí wọ́n ti jọ sọ, tí wọ́n ti jọ fà á.
Wọ́n ti jà.
That's respect. Ẹ bá wo message is very deep.
Bẹ́ẹ̀ni, who doesn't have respect and appreciate me.
Jẹ́ pé the end of day, ọkọ ẹ̀ ó padà ṣe nǹkan tí woman yóò fẹ́.
Ó ga ọ.
Kò sẹ́ni tí wọ́n máa gbọ́kọ ẹ̀ náà. Ẹ jẹ́ ká gbàgbé bóyá tó èmi ń fojú wò pé torí pé ìyàwó àkọ́kọ́ yẹn, torí pé kò jẹ́ celebrity.
Á dá fún yín.
Tó bá jẹ́ between to celebrity ni, ẹ máa wo nǹkan tó máa ṣẹlẹ̀ náà. Ọlá kí woman yẹn, àwọn èèyàn mọ̀ kì í ṣe celebrity, tó rẹ̀ pé Mercy jẹ́ celebrity, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń support ẹ̀, kó wá òkè. Nǹkan tí ò da kò da. Ẹ rí nǹkan tó wá ṣẹlẹ̀ yìí, ẹ mọ ya mi, àwọn míì wọ́n ti para wọn, tí wọ́n ti sàṣírà wọn. Jẹ́ pé àwọn ọmọ wọn dẹ̀ máa jẹ́ nínú ìyá yẹn. So ìmọ̀ràn mi fúyàwó tilé ni, lẹ́yìn ọmọ mẹ́rin, kó má wulẹ̀ sọ pé òun fẹ́ kọ̀kọ̀ ẹ̀ bẹ́ẹ̀.
Gbà fọlọ́.
Kó wà, ibo ló fẹ́ lọ lẹ́yìn ọmọ mẹ́rin? Ọlọ́run ṣe American base ni, kó wà lamẹ́ríkà, kó jẹ́ gbàdúrà pé Ọlọ́run ọba káwọn ọmọ yẹn jú, kó jèrè àwọn ọmọ ẹ̀.
Àmín Jésù.
Tí ọkọ ò bá ti sọ pé kó kó òun pé òun ò ṣe mọ́, tó kó wọ́n jọ, nǹkan tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀.
Ẹ ṣé, sà.
Ìmọ̀ràn ti tèmi ní pé tó ọ̀pọ̀lọpọ̀ obìnrin náà, kó wọ́n di ọkọ ọmọ ọkọ wọn mú, wọ́n dì mú dáadáa.
Wọ́n ní kò sọ kọ́ńtà mọ́ o.
Àwọn obìnrin. Ẹ jẹ́ wo, ọkọ wà, kì í ṣe pé kò sí ọkọ. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin mi ò fẹ́ sọ́fà pẹ̀lú ọkùnrin mi, ọkùnrin ni.
Ẹ bọ̀ tó ń kú.
Mi ò fẹ́ ṣiṣẹ́ ni.
Ìyàwó Adékàsí yìí tó wá sọ́fà láti ilẹ̀ ńkọ́, tó wá di bó ṣe jù yìí sí?
Ẹ ti rí, that is ibi tí pain mi, ibi kan tó ń dùn èmi jù nìyẹn. Ẹ ti understand mi ní sọ pé obìnrin tó jìyà bẹ́ẹ̀ yẹn, tó sọ́fà bẹ́ẹ̀ yẹn. Ẹ ti understand?
Tẹ́tíjọ́ bẹ̀rẹ̀.
Tó lóòótọ́, ẹ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn mi á sọ pé ọkùnrin mi ò ní wọ̀run, obìnrin, ọkùnrin náà sọ pé obìnrin ò ní wọ̀run. Kò sẹ́dá kan nílá ayé tó perfect, kò sẹ́dá kan nílá ayé tó perfect.
Ẹ ṣe, ẹ jẹ́ ká gbé call mi. Ẹ ṣe, sà.
Tẹ bá wo tẹ bá wo time ta wà nísìnyí, these generations, tí wọ́n bá kó obìnrin 100 jọ, 98% wọn single mother ni.
Wọ́n dẹ̀ nídìí, wọ́n nídìí ọkùnrin. Ẹ kí la máa wá ṣe báyìí? Àṣà lè ní kíyàn má lọ dún wọn báyìí. Ọlọ́run kò ṣàánú wa. Ẹ ṣé, sà.
Ẹ nídìí ọkùnrin, kò sí wàhálà, máa daddy mi wà ń bẹ̀, wọn ò ní dàgbà.
Ah, àròdì ní daddy yín wá ti wọ bí 80 or 90.
Àkèrò daddy mi ò tí wọn ò ju 80 lọ, wọ́n sì strong náà.
Ó dàbọ̀. Hello, caller.
Hello.
Hello, caller. Ẹ kọ́lẹ̀.
Yes o, ẹ kúrọ̀lẹ́ o.
Yes, sir.
Ah, ẹ jọ̀ọ́, a fẹ́ dá sí show yìí.
Ẹ jọ̀ọ́, ẹ dá sí mà, ẹ ṣé mà.
Ẹhẹ́n.
Ṣe rí àǹtí tó ń sọ̀rọ̀ Elia yẹn pé Mercy ò ń ṣe àbúrò, kò ṣe family wọn, wọ́n wrong o. At the end of the day, nǹkan tọkùnrin bá fẹ́ ṣe ló máa ṣe. Kó bá ra bàbà, kó bẹ́ẹ̀, kó pe gbogbo family, kó kúnlẹ̀, kó bá ẹ̀ ń bábá, kó bẹ̀ ń kọ̀kọ̀. Nǹkan tó bá fẹ́ ṣe ló fẹ́ ṣe. So òun tó rọra kọ statement tó kọ, kò ṣe pé
Number to call is +44 7466 257385. +44 7466 257385. Ó wà lórí kínní.
mọ̀ Pé nǹkan tó bá fẹ́ ṣe ló fẹ́ ṣe ni.
So kò sí béèyàn ṣe lè bẹ ọkùnrin tó bá máa ṣe nǹkan, á ṣe é.
Bẹ́ẹ̀ ni o, á ṣe ni o, á ṣe ni o. So àǹtí yẹn, bóyá wọn náà, bóyá kò wọn lọ́kàn lé wọn wá wò pé tó bá já wọn náà làwọn ọ̀rọ̀ opportunity àti jàgbá kọ́, báwọn náà ṣe máa jàgbá ní nǹkan tó ṣe pọ̀ síbi tán pọ̀ sí nìyẹn.
Ó
Kò right.
So pé circumstances ló máa yẹ kẹ́lòmíì sọ nǹkan míì.
Bẹ́ẹ̀ ni o, nǹkan tó situation táwọn wà ń sìn náà ṣe sọ bẹ́ẹ̀. Tó bá yẹ pé àwọn náà wà ní situation ìyálé yẹn, tó ti bá wọn jìyà bí wọn tiẹ̀ bá wọn jìyà, whatever, wọn ò ní dájọ́ bẹ́ẹ̀ yẹn.
Ok ma. Ẹ ṣé ma.
So ọkùnrin, at the end of the day, Ọlọ́run, nǹkan tó bá fẹ́ ṣe ló fẹ́ ṣe.
Ok ma.
Kọ́ pé gbogbo family, kọ́ pé ń tán gbọ́ràn sí lẹ́nu. Mercy ló wà lọ́kàn ẹ̀ for right now, bá fẹ́ ṣe
Mercy tó fẹ́ fẹ́ ni ẹ bá ń gbọ́ Mercy, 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 ó ti fẹ́ Mercy less Mercy.
Ọ̀rẹ́ kò ń ṣe alákọ̀ọ́kọ́ Mercy náà, ó ti fẹ́ Gentry.
Gentry náà ọlọ́kọ ọlọ́mọ mẹ́rin ni tẹ́lẹ̀, so no be big deal. Ẹ ṣé mà, ẹ jẹ́ àti gbé call mi.
Ọlọ́run ló mọ̀. Ẹ ṣé gan.
Ẹ ṣé mà.
Bye.
Thank you, ma. Hello, caller. Hello. Oh, okay, we lost that and then okay. Hello, caller. Yes, Sagittarius.
Ẹ kálẹ́ mà o.
So you are a Sagittarius.
Bóyá àárọ̀ dẹ ok, bóyá àárọ̀, bẹ́ẹ̀ ni mà.
Okay.
Bẹ́ẹ̀ ni.
Okay.
Ẹ jọ̀ọ́, nǹkan tèmi kàn fẹ́ sọ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn ni wípé obìnrin lèmi náà. Kò dẹ̀ sẹ́ni tí irú ẹ̀ máa ṣe tó máa gbà, kò sí rárá. Ṣé wá rí Uncle Lanre Gentry, wọn ń ṣe àjèjì sí mi, mo mọ̀ wọ́n dáadáa dáadáa, very well. Mo mọ̀ wọ́n dáadáa. He's a very quiet man, very reserved, very responsible, very very responsible man. Bẹ́ẹ̀ni ṣe mọ̀ wọ́n, mi ò rí ìwà anything lọ́wọ́ wọn. Mo mọ̀ wọ́n délédélé ni o, kò ṣe pé mo mọ̀ wọ́n ní bákan. Kò dẹ̀ ń bínú só nǹkan tó bá fi lè mú tó fi bínú tó ṣí ọwọ́ sókè, torí kò nà ìyàwó lé ẹ̀ rẹ̀, ìyàwó lé ẹ̀ Ìyá lára tó bímọ fún, bẹ́ẹ̀ ni, tó kọ́kọ́ fẹ́.
Tó fi na obìnrin. tó kọ́kọ́ fẹ́.
Ìyẹn náà, something like that náà nìyẹn náà ṣe tó fi tí wọ́n fi fi sílẹ̀, bíi pé ká ṣàgbèrè yìí náà.
Ah, ok, ìyáálé wọn náà ṣàgbèrè.
Bẹ́ẹ̀ ni.
Ah.
Nǹkan tí yẹn ṣe náà nìyẹn, something like that náà nìyẹn ṣe.
Ìyáálé wọn ṣàgbèrè. Ẹ má bínú, àǹtí, kí ló wá lè fà á tí àwọn ìyàwó bá ń ṣàgbèrè lọ́dọ̀ ọkọ? Àbí bí akíní daddy wọn náà, bóyá àwọn náà ò good nínú nǹkan tá à ń sọ yìí ni àbí?
Ṣe rí nígbà míì, ẹ má jẹ́ ká tanra wa jẹ. Tó bá ti wà pẹ̀lú ọkùnrin for ó wà pẹ̀lú ọkùnrin for more than 10 years ọmọ, kí ni nǹkan tó tún wá? Okòwò ló tún fẹ́ dó? Okòwò làádórí tó ti yé yín?
Ó ti sú mi.
Kéèyàn máa sọ pé èèyàn ìjọ wo ni àwọn èèyàn fẹ́ ṣe yẹn gbà? Báwo náà ṣe fẹ́ fílẹ̀ lé ọmọ wọn lọ́wọ́?
Nígbà tó bá yẹ pé ní old age, okó ló wá ń múyàn dó.
Exactly. Tó bá mọ̀ pé òkè ibi báyìí mo fẹ́ jókòó síbẹ̀ nítorí pé ibi táwọn ọmọ mi wà, fún ọjọ́ ọ̀la àwọn ọmọ mi, ibẹ̀ ni mo fẹ́ jókòó sí. Òkè mi ò lè cope pẹ̀lú máa yìí mọ́, ẹ jẹ́ kí n fi sílẹ̀ kó máa lọ. Ẹ má ṣe débi tó jẹ́ pé èmi ò mọ bí àwọn obìnrin míì ṣe ń ronú pé nígbà tó bá ti ń ṣe àgbèrè, láì ṣe pé bóyá pé nǹkan kan ṣẹlẹ̀ láàrin ọkọ àtìyàwó tí ọkọ ń ṣe ẹ̀tọ́ ẹ̀ bó ṣe yẹ kó ṣe.
It's WhatsApp. WhatsApp only. +44 7466 257385. It's pinned down. It's not going. Go on, ma.
Okay.
Go on, ma.
So tó bá fi lè mú ẹ tó fi ń ṣe, because tá a bá bí àwọn ọmọ sílẹ̀, especially àwa tá a bí obìnrin, ṣe rí nǹkan tá a bá ṣe, ó sì ń padà bọ̀ wá bá ọmọ wa. Kò sí bí èèyàn ṣe lè ṣe, ó máa padà.
Bó ṣe lè mọ̀ ṣe.
So ó better kéèyàn fi ìpìlẹ̀ lére lélẹ̀. Tó bá mọ̀ wípé o wà ní relationship kan tó o mọ̀ pé you can't cope no more, just walk out. Tó bá ti jáde kúrò ńbẹ̀, nǹkan tó o bá dó èèyàn 10,
Wọ́n á máa sọ fún ẹ wípé kò sí, kò lọ́kọ.
Ó ń ṣe big deal.
Tó nǹkan tó bá wù ló Ṣé wá rí ti Mercy, tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mo kọ́kọ́ wà lẹ́yìn ẹ̀, nítorí gbà tí ọ̀rọ̀ wọn àti ọ̀nkú kọ́kọ́ ṣẹlẹ̀, mo kọ́kọ́ wò wípé à wọn ò bá má nà, wọn ò bá má ṣe gbá, wọn ò bá má ṣàwo.
ló lè ṣe.
But nísìnyí, nǹkan tí bọ̀dá yẹn dẹ̀ ti ń tẹnu mọ́ náà láti ilẹ̀ náà nìyẹn. Ṣe rí gbogbo wọn, mo sorry o, mo sorry o, most of àwọn actress yẹn, mo kò ṣe pé mi ò like wọn, but gbogbo wọn pátá látòkè títí délẹ̀, ó ti ṣóun sí wípé ọkùnrin kan lọ sílé onílé, kan ṣe gbá, kan ṣàwò. Èmi ò tiẹ̀ ní kó má fẹ́ ni tóun, ó lè fẹ́ ni tóun ṣe mọ́ normal.
Of course.
Ó ti di single woman, ó dẹ̀ lè fẹ́ ni tóun bọ̀ tí o ò need láti wá máa sọ wípé ẹ̀ ń jó, ẹ̀ ń gbéra yín báyìí, ẹ̀ ń ṣe báyìí, ẹ̀ ń ṣe pàṣà tó pàṣọ tá a fi nà ya ló ń bẹ lókè àjà náà. You can't just go to people house. Mo tẹ̀ ń gbọ́ táwọn èèyàn kan sọ pé ẹ̀dì ànáfẹ́ wọn ń ṣe family. Mo sorry o, because nǹkan tó bá fi lè wá sílé mi, tó o jókòó, tó o jẹun lèmi, àti tí mo mọ̀ ẹ́, tá a jọ dúró, tá a jọ ṣe, tó o ti rí mi, tí kì í ṣe ẹ̀kan, tí kì í ṣe méjì, tó bá súnmọ́ ọkọ mi, màá wọ́n ẹ o. Màá wọ́n ẹ gidi gan.
Irọ́ ni. Ẹ ní take it easy.
Ó tiẹ̀ jẹ́ pé o, ah, not at all. Even nǹkan kì í fi máa yẹn sílẹ̀, òun gan kò ní fi ara rẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Yé, mọ́mì ti bínú.
Nítorí pé mi ò ní wọlé èèyàn, mi ní banú ilé èèyàn jẹ́, mi ní fi ìbànújẹ́ sí ilé èèyàn.
Mọ́mì ti bínú. Mọ́mì ti bínú.
Èèyàn ò dẹ̀ gbọ́dọ̀ fi ìbànújẹ́ sí ọ̀sọ́dọ̀ mi.
Ẹ ti
So tó máa tó ń sọ pé kò ń ṣe family ẹ̀, ó máa ṣe kinní kan, ṣe tí wàá rí ọkọ ẹ̀ náà, he's a stupid man, I'm very sorry to say.
Because gbogbo wa ń sìn Mercy, Mercy ni gbogbo wa ń pariwo. Àsọ̀rọ̀ Adékàzì, àwọn gan oṣù ò lójú tì, bọ̀dá yẹn ò lójú tì, Adékàzì ẹ̀ lójú tì sà.
Exactly. Tọ́ba tún fẹ́ wò lọ, àwọn òfin jẹ́jẹ́ Mercy ní Mercy jókòó.
Òun ló lọ ta sí náà.
Ibi tí nǹkan bá dẹ̀ ti ibi tí nǹkan bá dẹ̀ ti yẹnu sí, òun náà ló máa jẹ sí. But what of Adikas náà? Kò sẹ́ni tó sọ̀rọ̀ síbẹ̀. Obìnrin la máa bá wí. Tí Mercy wà lára ẹ o, because ìyẹn ti ń ṣe náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tí ò bá ṣe ni, kò ní í ṣerú eléyìí. Ṣe mọ̀ pé ó dọ̀gbẹ́ ẹ̀ títí títí ni tó tó di pé gbogbo ẹ̀ wá jáde síta nísìnyí.
Diona.
But ju gbogbo ẹ̀ lọ, àwọn obìnrin, à ń láti máa ro ọjọ́ ọ̀la àwọn ọmọ wa. Even nǹkan tó bá máa fẹ́ máa nìyẹn, just go on a low key.
Low key.
Tó bá tiẹ̀ fi máa mọ nǹkan tó ṣẹlẹ̀ gan, táwọn èèyàn lè máa fi gbè pé, ah, woman yẹn, ó tún try tó now. After all, kò ṣe pé ó ṣe one front ẹ̀. Àwọn kan náà wá ń sọ wípé kinní kan, àwọn kan náà ń sọ wípé kinní, but àwọn ọjọ́ ọ̀la àwọn ọmọ òun ni kó máa rò nísìnyí. Ọmọ ti pé méjì, different bàbá ló bí wọn fún.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni ẹ ṣé.
Ọmọ ẹ̀ dẹ̀ ń rí nǹkan tó ṣe.
Ẹ ṣé.
Kò dẹ̀ ro ọjọ́ yí pé ọjọ́ ọ̀la ti tàwọn ọmọ títẹ̀ náà. Adikas náà kò dẹ̀ ro títí àwọn ọmọ ẹ̀, because tó bá ní ìfẹ́ àwọn ọmọ ẹ̀ sí ní ni, ó ní àwọn kankan téèyàn ò gbọdọ̀ Tó bá dẹ̀ máa ṣe
Àwọn náà wà lọ ń jó. Bọ̀dá náà wá ń jó lórí Instagram, àwọn náà wá ń ṣe báyìí, wọ́n wá ń ṣe báyìí, wọ́n wá ń ṣe báyìí.
Ó ń jó gidigidi.
How old náà pélé nìna? Ṣé 50 lọ pélé ni àbí 72?
Èmi ò mọ o, àmọ̀ fún wọn o. Bóyá 40 tó ti pẹ́ tẹ́lẹ̀ náà tó wá ń repeat láti ṣe mọ̀ pé wọ́n ṣe bẹ́ẹ̀ de so ìyẹn.
Ẹ ṣe mà, ẹ jẹ́ àgbé kọ́ mi, ẹ jẹ́ àgbé kọ́ mi.
Ẹ kú iṣẹ́ mà, God bless you, ma.
Mr. Adekas, ijó wo lẹ̀ ń jó? Ẹ̀yin náà wá ń jó báyìí, ń jó báyìí. Ẹ ọ̀rẹ́ mi oní Instagram ló pè yìí o. Ṣé ọ̀rẹ́ mi tó pè yìí, ó wà tọkọ ẹ̀. Hey, tó bá wà lórí Instagram báyìí, àwọn eléyìí tó bá lọ gba ọkọ ilé lè máa pa ẹ́ dànù ni.
Hello.
Hello, my friend, I'm a boyfriend.
Ṣé a lè dá sétò yìí o?
Ẹ jẹ́ bá wa dá sí i, ẹ bá wa dá sí i, ẹ bá wa dá sí i.
All right. Nice being here. Mo fẹ́ sọ, this message is from the palace of His Royal Majesty, Ọba Síkírù Adétọ̀nà of Ìjẹ̀bú land.
Ìjẹ̀bú
Kọ́là tó pè yẹn, àdìsónù kọ́là yẹn pátápátá.
Ṣé kọ́lá tó sọ pé níjẹ̀bú kò sí nǹkan tẹ́yìn ò lè ṣe, ẹ lè gbọ́kọ ara yín, ẹ lè.
Pé bá àdìsọ kábíyèsí ló rán mi wá, wọ́n ní àwọn dìsónù kọ́là yẹn pátá.
Ah, ah. Kí ló dé?
Message tó rán mi wá nìyẹn ṣé kí wá jẹ́ fún Àjọkẹ́.
Ẹ ṣe àjíṣẹ́ fún wọn.
O ẹ ṣé o, ẹ kú ètò.
All right. Ẹ ṣé gan ni, thank you. Hello, hello, Kọ́lá.
Hello, aunty.
Ẹdun náà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí sáré sọ nǹkan tí Kọ́lá yẹn sọ. Wọ́n náà disown àǹtí kan tó pè mí. Àǹtí yẹn kẹ̀rẹ́, wọ́n fẹ́ help mi. Wọ́n fẹ́ kí n fẹ́ uncle àwọn. Uncle wọn yẹn kò sí ní tí wọ́n lè fẹ́.
Anybody ló ń gbé wọlé, wọ́n dẹ̀ wá wọ́n wá bà gbogbo show mi jẹ́. Okay, ẹ̀yin go on, ma.
Hello, auntie Ẹ káalẹ́ mà.
Kalẹ́ ma.
Sherry ma, eh? There's what we call law of karma. Yorùbá mi ò fi bẹ́ẹ̀ dán. I'm not a Yoruba person. Ẹ má bínú.
All right, go on, ma.
Sherry, ọgbọ́n ni gbogbo nǹkan láyé yìí. I am calling. I am second wife to someone. Ṣẹ́dẹ̀rí mà, mi ò torí ẹ̀ kí n máa ṣe social. I've never uploaded my husband's picture on Facebook because I knew what I was going into. He is happy with his marriage. He is happy. But I give my ìyálé that respect to the fullest. Tó bá ń ṣe party, if she is there, I don't go. Tó bá ń ṣe any gathering, if she knows me, she has heard about me. But I'm just giving that respect because àwọn people yìí wọ́n ti jọ ń kóra wọn bọ̀ láti kékeré.
Má ṣe.
Ṣe mọ̀, but case mi, ibi tó rí dá mi sí ni mò ń gbé. You understand? And thank God I have a very good parent. Àwọn Yorùbá máa bá mi jà pé à kí ni kò ní lọ kò ní lọ ẹ̀sìnmà níbo là ń lọ tá àròkọ. So Sherry Mercy, ẹ ìgbà míì a lè feel pé ẹ kò yẹ kó ṣe bẹ́ẹ̀. I'm not supporting her either. But the thing is, ó mọ̀ pé this man has a wife. Gbogbo flapapa yìí ti pọ̀ jù. Oríṣiríṣi picture lẹ máa upload lénìí, picture mi lẹ máa upload lọ́la. Kí ló dé? Ẹ jẹ́ ká fi ṣírò ara wa wò. Ẹ wọ́n ní kéèyàn fi abẹ́rẹ́ gún ara ẹ̀ wò ná, bó bá ṣe bí pain yẹn bá ṣe rí ni kéèyàn ṣẹ̀ṣẹ̀ wá mú téèyàn bá fi gún ẹlòmíì. Do you think that statement tí woman yẹn make, ma? Do you think that statement is a genuine statement? Obviously it's not.
It's not. It's the pain.
Ìtara pọ̀.
Pain. Pain tó wà ní.
Ẹ mọ family. Ṣé mo family tó tiẹ̀ ti jáde bí àwọn kan gan pé à sọ fún ẹ, ṣé kò padà tán fún ẹ? So ó sọ pẹ̀lú ìtara, nobody knows what this lady is hearing. So ṣé mo ìgbà míì ibi tó rí bá dání sí la máa ń gbé. Fine, that could even be Mercy Aigbe's own. I'm not having a problem with that, but the fact remains, kò ní ìyàlé flapapa yìí pọ̀. You are a celebrity, nobody knows this woman. We have many couples. Ẹ wo Fúnkẹ́ Akíndélé. Is that her first marriage? Obviously not. So many celebrities, I can go on and on like that. Tó yẹ pé their second wife, third wife, they still respect the fact that àwọn ìyálé wọn wà wájú. Ṣé mo ngbà míì nǹkan míì wà tó yẹ pé you do them on a coded level tó bá fẹ́ pẹ́ láyé. Òkè tí wọ́n bá fi pé ẹ kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, kíní kan the owner, ìwọ lẹ́nu, ó mọ̀yàn, ó ṣe gbá àwọn ọmọ tó bí ń kọ́. Ẹ jẹ́ ká máa rọra, ilẹ̀ ń yọ̀. Facebook is a dictionary or what, or encyclopedia, or what's the word to use? It stores everything from time to time. Ẹ wò kíní tó ṣẹlẹ̀ yìí, tá a bá máa Google ẹ̀ in the next 20, 25 years, ó máa gbé fún wa live and direct. The time it happened, gbogbo picture yẹn ó máa gbé síta. Esma, tá a bá ń ṣe nǹkan, ká máa rántí àtúbọ̀tán, àbí báwo làwọn Yorùbá ṣe máa ń sọ?
Àtúbọ̀tán.
Mercy is just taking it too much.
Thank you, ma.
No, it is not nice.
Thank you. Thank you so much.
So gbogbo tí woman yẹn sọ pé ẹ losing a home, irọ́ ni, kò rí bẹ́ẹ̀. Ó ń sọ pẹ̀lú pains. You need to see the pains in her. That's my little contribution, ma.
Thank you so much. Honestly, I must commend you. I must commend you. In fact, you are my best caller today. I love you. I really, really admire your maturity. I admire everything about you. Thank you.
Yes.
It's an advice, and I hope, I really, really hope we pay somehow Mercy will get this. Honestly, it's a good advice.
I pray My husband is way older than me. I am the second wife. You would never. I don't upload his picture. I do not. Why? Ẹ mọ̀ pé Esma, nǹkan mi lẹ máa gbé bí ẹ kò fẹ́ show love pé, "Ah, let me even upload my husband," but àwọn those that are the receiving end ńkọ́? Ṣé ńgbà tí èèyàn kan bá rí, obviously it's Facebook, someone can go into your login, your details, and they see your things there. You understand?
I do understand.
Bóyá ìyálé mi or something, she's not in the right frame of mind at that point. Tí èèyàn kan wá ní ẹ rí picture wọn ni, àwọn máa ti ń love up. Kò sí ẹni tó máa rí màá tí inú ìbànújẹ́ àkọ́kọ́ dé bá pé, ah, ìgbà tájọ́ ń gbẹ́lẹ̀, ìgbà tá a ṣẹ̀ṣẹ̀ ń ṣe foundation, ìwọ wá dé. You understand? So some things are meant to be private. There is no need for all these pictures. There is no need for all this oríṣiríṣi tó ń ṣe. She doesn't really need them.
Thank you so much, ma.
Gbogbo eléyìí tó dẹ̀ ń ya fọ́tò, tó ń ya fọ́tò, Esma, I'm not praying for anything bad, but what if another 6, 7 months and nǹkan ṣẹlẹ̀, gbogbo ẹ̀fọ́ dàgbé? Oh, what happened?
Thank you so much.
So some things are well read. Yorùbá ní nǹkan tá a bá bò ló máa níyì. I think they are right. Sometimes you don't need to just, you just need to keep some things coded.
Coded.
Like, just keep them coded. Every small thing I the owner. What's all that for? Then kí ni kí ìyáálé gangan ṣe? Kí ni kí là ń níbo là ń lọ, kí là ń bá ká gan? Thank you so much. That's just my little contribution.
Thank you so much.
And Ma.
God bless you. God bless your home. Thank you, ma.
Bye, ma.
Hello, caller. Ah, in fact, ara òtútù dẹ̀ mú mi wá. Hello, caller. Hello, caller.
Hello.
Caller.
Hello.
Hello, ma. Go ahead, ma.
Ah, ẹ woman yẹn ṣì wà lórí online.
No, ẹ̀yin ní kẹ́ reduce nǹkan tẹ́ fi ń pè wá. Ó ti kúrò online. Ẹ̀yin ní kẹ́ reduce nǹkan tẹ́ fi ń pè.
Oh, okay, ah, okay, mo ti kúrò ńbẹ̀. Ah, ẹ kú iṣẹ́.
Yes, ma.
Number one, woman tó sọ pé Ìjẹ̀bú làwọn yẹn.
Ẹ fa àǹtí yẹn.
Ìjẹ̀bú ò kì í ṣe bẹ́ẹ̀ o.
Àǹtí yẹn má dá wọn lóhùn. Àǹtí yẹn kàn on cruise ni.
Bàbá jọ̀kì náà. Ṣe rí, ìwà kò kan ìlú, ìṣe kò kan ìlú. Mo máa ń sọ fáwọn èèyàn, kò sẹ́ni tí ò lè ṣe. Ṣe rí tí ẹnìkan tún sọ pé àwọn Ìgbò ló máa ń ṣe bẹ́ẹ̀. Ṣe rí àwa Yorùbá, hypocrisy ni wa. Ó ti pẹ́ tí gbogbo àwọn kinní ti ń ṣẹlẹ̀. Ìyàwó wa kan tó bá wà láyé sìn, wọ́n súnmọ́ 80 years. Last born ọkọ wọn ni wọ́n lọ fẹ́ ọkọ ẹ̀, wọ́n dẹ̀ bímọ fún.
Last born ọkọ wọn.
Ọmọ tó jẹ́ pé àwọn náà wà bí ìyàwó. So ẹni tí ò bá ní tìjú kò ní tìjú. Last born bàbá ìyá ọkọ wọn tí ó ti fẹ́ mà yẹn, tó ti bímọ méjì gbà yẹn, ọmọ yẹn ti bímọ méjì, bíi set làwa àti gẹ́yìn yẹn náà ṣe jẹ́. Obìnrin yìí lọ fẹ́. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ fàyọ ni pé ọmọ mẹ́rin ló bí fún wa, obìnrin mẹ́ta, ọkùnrin kan. Ó dẹ̀ ti bàbá ọ̀pọ̀ ẹ̀ wá sọ pé títí táwọn ọmọ yẹn máa fi ṣèyàwó, ọmọ ọ̀fẹ́ rí nílé àwọn. Ó fẹ́ máa yẹn gbé, but mò ń sọ fún yín, àwọn ọmọ mẹ́ta ló kú lóṣù lóṣù kí woman yìí gan tó kú.
Wọ́n kú lójú ẹ̀mí ẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò ṣe pé bóyá ọmọ tó ọ̀yà ọmọ ẹ̀yà ọkọ wọn tó gbàyàwó ẹ̀ ló ń pa wọ́n, because ṣé mọ̀ àwọn aláfojúrí gan tó ń gbọ́, olórí burúkú kò lè jẹ gbogbo èpè, èpè lọ́tún, èpè lọ́sì. Ó dẹ̀ tún fẹ́ àbúrò ọkọ, àbúrò ọkọ ẹ̀, ó dẹ̀ tún ní confidence, ó dẹ̀ tún gbé, ó tún ṣe débi tó jẹ́ pé wọ́n láti ọmọ yẹn lọ rent ilé bọ́, ọmọ yẹn ò fi máa yẹn sílẹ̀. That's the only thing. Ó tún ẹ̀tún bímọ lẹ́yìn táwọn náà bímọ. Ọmọ tí wọ́n bí fún màá yẹn, tí ìyàwó wa yẹn bí ọmọ yẹn kan tó bí, ó wà ń ṣàlẹ̀ jìbàdàn, ó mú gbó kiri.
Jésù.
Máa yẹn gan ti pa ẹ̀, wọ́n ti kó lọ sí síjẹ̀bùn sìn kóhun kóhun gan tó kú. Oríṣiríṣi sickness ló bá ló ṣe.
So gbogbo nǹkan tó yẹ bá ṣe láyé ìyá jèrè ẹ̀ kó tó lọ.
Ṣe rí, media ló ń gbé gbogbo nǹkan jáde. A lot of things have been happen. Even gbà láyé àwọn bàbá wa ní 1802, gbogbo ẹ̀, àìmọye wọn tán máa ń dóra wọn mọ́kò.
Wọ́n máa ń dóra wọn mọ́kò.
Ó ti tẹlẹ̀ láti inú Bíbélì. Oníkálukú ni kó bẹ̀rù Ọlọ́run kó tó ṣe nǹkan.
Ó ti yé mi. Ẹ ṣe gan ma. Ẹ jẹ́ ká gbé call mi.
Ẹni tí ò bá ti fi ìbẹ̀rù Ọlọ́run sí ilé ayé ẹ̀, tó bá lọ ṣe nǹkan, á jẹ tiẹ̀ ń bẹ̀, àwọn ọmọ ọmọ generation náà á jẹ́ ń bẹ̀.
Ẹ ṣe mà, ẹ jẹ́ ká gbé call mi.
Gbogbo àwọn tó ń sọ pé ẹ kinní kan ìyàwó yẹn ṣe kí tó bá jẹ́ mi ní ìyálé ẹ̀ yẹn, I won't even talk. Mi ò tiẹ̀ ní bá sọ á, mi ò tiẹ̀ ní bẹ́ẹ̀ media sọ anything.
Ẹ ṣe mà, ẹ jẹ́ ká gbé call mi mà. Ẹ ṣe gan ma. Ẹ ṣe mà.
But Ọlọ́run ṣayé á tún gbogbo àwa àtọ́bìnrin àtọkùnrin ló ní fault.
Ok ma.
Ẹ ṣé.
Ẹ ṣe mà, ẹ ṣe mà. Ẹ sáré. Oh. Ṣé wọ́n ti rí wọ́n ti? Oh. Okay. Hello, caller.
Hello, ẹ kálẹ́ o, ẹ kú ètò.
Ẹ kálẹ́ mà o.
Ẹhẹ̀. Ṣẹ́rí woman tó call last, either last or second to the last caller. I sincerely admire her boldness.
Honestly.
She's such a precious woman.
Sweet woman.
And Ọlọ́run á dẹ̀ ràn án lọ́wọ́. Tọ́lọ́run bá pe bẹ̀ pé Ibi ìjókòó wọn nìyẹn, wọ́n máa pẹ́ ń bẹ̀ lágbára Ọlọ́run, kò sẹ́ni tó máa ṣí wọn kúrò ń bẹ̀.
Àmín Jésù.
That's how to behave when you find yourself in such position. Ṣẹ́rí Mercy recycle ni, recycling session là ń ṣe.
Ok, recycling ni.
Recycling ni, wọ́n recycle, òun náà recycle wọn ni. Wàláì, gbogbo ọkùnrin àtobìnrin tó wà ń tà sí, wọ́n recycle.
Ṣé pé recycling la wà nísìnyí?
Pé káwọn ọmọ wa kọ́ máa fall victim ni.
Àmín Jésù.
Lágbára Ọlọ́run, ibi táwọn ọmọ wa máa wà báyìí, ibẹ̀ ni wọ́n máa jókòó kalẹ̀.
Àmín, àmín.
Kò sẹ́ni tó máa recycle wọn kó láyè wọn.
Àmín o Jésù.
Mercy ò tí débi tó ń lọ ni. Ah, ah. Kò débi tó ń lọ ni. Ó yìí máa tún tún tún, èmi ò ṣépè fún mi, ò gbàdúrà ẹ̀ fún o, but I mean, from all this unnecessary show off, ó ṣòpè pé ó yìí máa ṣíkù bẹ́ẹ̀. Then Adékàtì gan kápá, ó ní kankan tóun náà wá lọ. Symbiotic relationship ni. Wọ́n jọ ń recycle ara wọn, fẹ́ jọ gba nǹkan lọ́wọ́ ara wọn ni. Then as for the wife, advice tẹ́mi ò bá fún ni pé kó ṣe sùúrù. Ẹ wo Ọ̀gá Bello tó ń ṣe birthday ní
Ọ̀gá Bello, yes, ẹ rí ní.
Ìyá
Ìyá àwọn Fẹ́mi, ìyá Fẹ́mi, ìyá Fẹ́mi, Fẹ́mi.
kí lorúkọ bàbá sọ yìí? Àwọn ìyá yẹn, sùúrù ló gbé ìyá yẹn síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Sùúrù ni. Ah, ó dẹ̀ máa jẹ, ó máa àtọ̀gá Bello àtàwọn ọmọ yẹn, ìyá yẹn máa jèrè.
Ẹ ṣé, ẹ ṣé mà.
So she should not go anywhere. She should be patient and just flow with the whole thing. Ọlọ́run á dá láre. That's my contribution.
Ẹ ṣé mà. God bless you. Thank you so much. Ẹ fẹ́ pé, ẹ jẹ́ kí sáré pé, oh no, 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 not him. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, kí sáré pé admin mi because wọ́n ti, ah, wọ́n jẹ́ ń pé I can't place any call. Anyway, hello caller.
Hello.
Hello ma.
Hello, mo ní kí n bá yín dá sétò ni.
Ẹ jẹ́ bá wa dá sí ma.
Ẹ bí wọ́n ṣe sọ, Ìjẹ̀bú kì í ṣe bẹ́ẹ̀ o, Ìjẹ̀bú òjòjò àwọ̀ Ìjẹ̀bú.
Gbogbo ẹ̀yin Ìjẹ̀bú bínú o pé ẹ̀yin ò kí ń recycle.
Àwọn òjòjò, Ìjẹ̀bú òjòjò, Ìjẹ̀bú òǹṣerú wà bẹ́ẹ̀ yẹn. Ká sọ ẹ tí Mercy Aigbe gan ká wá sọ. Ṣe rí nǹkan tó ń dun àwọn èèyàn táwọn èèyàn fi ń sọ ni pé Mercy gan ó ti wà nínú marriage yẹn ti pẹ́. There are three in that marriage, even maybe we should say four. Ṣé rí àwọn èèyàn kàn wọ́n kàn bú ọkọ Mercy yẹn ni pé tó bá fẹ́ sọ̀rọ̀, nítorí mo wà lórí Instagram lẹ́nu, wọ́n á ti sáré gbé pé ṣèbó ti yẹ, ó ti má rí, ó ti ṣe. There is a lot to it because ẹ bá lọ wo old picture kan tó gbé jáde, ẹ mọ̀ pé old picture yẹn ti pé like 10 or 15 years.
Yeah, mo ti show ẹ̀ ń bí kẹ́ tó dé, bóyá kẹ́ tó dé ni.
Yes, á ti tó 15 years because ẹ bá rí bẹ́ẹ̀ tó lóun bẹ́ẹ̀, tẹ bá rí hairstyle tí ìyáálé yẹn lò, ẹ mọ̀ pé ó ti pẹ́. So bẹ́ẹ̀ sì ti wà nínú marriage yẹn. Kọ́kọ́ tó tún wá ń ṣẹlẹ̀ lórí internet tèmi tí wọ́n á rí ni pé ó ti lọ́ ń jẹ́ kó drag ọmọ tó bí fún òun yẹn. Ó ti wá lọ gbé picture yẹn papọ̀ wá.
Mo rí, mo rí. Wọ́n
Ẹ wá rí pé ọmọ Mercy yẹn gan, ó wá jọ ọkọ tó yẹ.
Uncle, ẹ ṣáà má, ẹ má, àǹtí, ẹ má jẹ́ ká sọ bẹ́ẹ̀ torí ọmọ kékeré, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ ńbẹ̀ yẹn, jọ̀ọ́.
Ẹ ọmọ kékeré, yes, tó tọ́ ni. So wọ́n ti lọ ń gbé, so òun kò bá ti rò láti drag ọmọ yẹn because àwọn Ọmọ yẹn gan, wọ́n drag ọmọ yẹn gan lórí internet, lórí IG.
Ti ń jẹ́ kó máa drag ọmọ ẹ̀.
Ó dẹ̀ really really so sad.
Very sad, very
Kò bá ti rọra ṣe, ẹ wo orú àǹtí tó pé second wife yẹn lòun ṣó ti yẹ yín, kò bá ti rọra ṣe kò ní ìdí gbogbo yẹn because òun ṣèyàwó tuntun, bàbá yẹn náà dẹ̀ kì í ṣe ọkọ tuntun. Ẹ bá ti rọra lọ sí lórí.
Bọ̀dá yẹn, agbáya tí ẹ ní bọ̀dá yẹn lèmi máa bú lé ní agbáya ní ìsà. Kí lẹ̀ ń jẹ tẹ́ ń pariwo tó yẹn? Kí ló dé?
Lórúkọ ẹ̀ àná, àwọn èèyàn tó tún sọ pé kí woman yẹn ní sùúrù, bóyá kìíní bí ẹ ṣe bẹ́ẹ̀ ṣe rí woman yẹn ti rí pé ìtara ló fi ọ̀rọ̀ tí ẹ̀ tó rọra sọ yẹn, ó wè gan.
Ló fi update. Bẹ́ẹ̀ ni.
The only thing ni pé kó ra face àwọn ọmọ ẹ̀, kó dẹ̀ face ara ẹ̀. I know it's very very hot, but kó ra ṣe, kó ra fi wọ́n sílẹ̀.
Kọ́lọ́run bá wa tọ́. Bẹ́ẹ̀ni. Ẹ ṣé mà. Ẹ ṣé mà.
Nǹkan tèmi ní kí n sọ nìyẹn.
Ẹ ṣé mà. Thank you so much, ma. Hello, caller.
Hello, auntie.
Yes ma, ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́ sir, sorry.
Hello.
Sir. Yes sir, ẹ kúrọ̀lẹ́ sir.
Hello. Ẹ kú ètò.
Yes sir.
Ẹ jọ̀ọ́, a fẹ́ bá yín dá sí ọ̀rọ̀ Mercy yẹn ni.
Ẹ dá sí sir. Ẹ dá sí sir.
Ṣé rí ọ̀rọ̀ tí àwọn màdámù bíi méjì yẹn ti sọ kọjá yẹn? Kọ́lọ́run ṣàánú wa ni. Tó ń sọ wípé nǹkan tí Mercy ṣe kò tó ń sọ wípé nǹkan tí Mercy ń ṣe, nǹkan tó dáa ni.
The Genesis Ok, àwọn kan tó ti sọ.
Wípé àwọn lè àwọn kan tí ń ṣerú ẹ̀ kìíní kan.
Àwọn lè ṣe.
Àìnítìjú ni òun ló fa irú gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn. Ẹni obìnrin tó bá sọrú ẹ̀ jáde, tẹ bá wádìí dáadáa, ó gbọ́dọ̀ jẹ́ pé obìnrin yẹn ò sí nílé ọkọ. Kò sí ṣẹ́ ń gbọ́ mi mà?
Mo ń gbọ́ yín sir. Ah, mo ń gbọ́ yín dáadáa.
Kò sí obìnrin tó bá wà nílé ọkọ Bá jẹ́ pé ó fẹ́ ọkọ ẹ̀ tó wà ní ọkọ lóòótọ́ tó lè aláwọ̀ irú ẹ̀ kò ṣẹlẹ̀ sí o. Kò sí bó ṣe wù kó kéré tó nílé ọkọ yẹn, kò sí bí ó ṣe wù kó kí gbogbo kan rí tó máa aláwọ̀ yìí pé kí ọkọ òun àbí àmì kí ọkọ òun kó lọ fẹ́ èèyàn tó ń mọ̀ support irú ẹ̀. Ẹni yẹn ò ní ọkọ nílé. Tó bá dẹ̀ ní ọkọ nílé, ẹsẹ̀ ẹ̀ ti wà ń ta already, tó wù pé òun náà ti lọ sí títa, ó fẹ́ jáde. Ṣé ń gbọ́ mà?
Ó yé mi, sà.
So kọ́lọ́run ṣàánú wa. Ìkan ìtìjú ni kan tí ò ṣe ń gbọ́ ni.
Kò tí ò ṣe é gbọ́ ni. Ẹ ṣé sà.
Tó bá tẹ tí Mercy bá tẹ fẹ́ ṣe lóòótọ́, ó yẹ kó nọsẹ̀ síta, kó lọ fẹ́ èèyàn tíyàwó ò mọ̀. Ṣebí ìyàwó yẹn, torí pé ó sọ̀rọ̀ ni. Tó bá jẹ́ lómìn, kò ní sọ̀rọ̀. Ìkan tó máa ṣe wà náà ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Aṣáàtì rírú ẹ̀ dáadáa, irú ẹ̀ ń ṣẹlẹ̀ ládùúgbò tiwa. Torí pé ó sọ̀rọ̀ jáde lẹ fi ń gbọ́ gbogbo kan tó sọ. Tí ò bá sọ̀rọ̀ jáde, kan tó máa ṣe wà náà ẹ̀. Kó fẹ́, tó bá fẹ́ tán, àyálé mọ kan tó máa ṣe.
Ẹ ṣé gan sà.
Ẹsẹ̀ ò ṣáà lè múlẹ̀ títí nínú ilé yẹn kó múlẹ̀ tó ẹsẹ̀ ìyálé.
Bẹ́ẹ̀ ni sà. Ẹ ṣé gan sà. Ẹ jẹ́ ká Thank you so much, sir.
Bó ṣe jẹ́ nìyẹn, kọ́ ló ń ṣàánú wa.
God bless you, sir. Thank you.
Ọmọ bí tó lọ.
Yes, sir. Ẹ jọ̀ọ́, for all your cream body care products, ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé, ẹ bá mi lọ sọ́dọ̀ Fúnmi Beauty World, www.funmibeautyworld.com. Ẹ wo bí Àjọkẹ́ ṣe ń glow. Honestly, no makeup, nothing. She's just a beautiful girl with Fúnmi Beauty World cream. Hello, ah, ah, àwọn òyìnbó ló pè ní. Hello.
Hello.
Òyìnbó lẹ fi ṣe.
Ẹ kálẹ́.
Ah, òyìnbó mo rò pé ó pè ní. Ẹ káalẹ́ mà.
Wa o, bẹ́ẹ̀ ni. Ẹ kalẹ́ o.
Yes ma, ẹ káalẹ́ mà.
A fẹ́ dá sétò ni o.
Ẹ dá sétò mà.
Ah, àwa mọ Mercy o, àwọn yẹ o.
Ẹ mọ ẹsẹ̀, ẹ mọ̀ yẹ ẹ ìtàn bẹ̀rẹ̀.
Ah, kọ̀ọ̀pá.
Ẹ jẹ́ sọ̀tàn fún wa.
Ẹsẹ̀ yẹ ló mọ. Ó ti yẹ òkè ló ṣe o.
Ntí ìyá ẹ̀ ń ṣe ló ṣe. Mercy àgbà tó yẹ kó tún bá sọ̀tàn ìyá ẹ̀, àǹtí ẹ̀ sọ̀tàn fún wa.
Bẹ́ẹ̀ ni màá sọ. Bí ìyá ẹ̀ ṣe gbàlájì owó dùn ní nìyẹn ń fàdé yìí o.
Bí ìyá ẹ̀ ṣe ṣe kí ni?
Lọ́yọ̀ owó dùn.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Bí ìyá ẹ̀ ṣe gbà owó dùn ní.
Ẹ tún sọ, ẹ tún sọ.
Aláàjì owó dùn ní Fàdé yìí, lọ́ọ̀yà ni wọ́n, Anthony ló ń gbé. Bí ìyá ẹ̀ ṣe gbà Aláàjì owó dùn ní nìyẹn, ọmọ Ìjẹ̀bú Òde.
Yé, ìyá Mercy pa Aláàjì Owódùn ní ọmọ Ìjẹ̀bú Òde.
Mọ̀dínà fàlàjì owó dùn ní Mọ̀dínà. Yes, àwa mọ̀ tán ẹ̀. Bí ìyá ẹ̀ ṣe ṣe nìyẹn. Bí ìyá ẹ̀ ṣe nìyẹn, yes. Àtàwọn ọmọ Aláàjì owó kò sí ìtì mi mọ́nu gbogbo wọn, mo mọ̀ dáadáa. Bí ìyá ẹ̀ ṣe ṣe nìyẹn.
Ṣé kó bá ń lé ni? Ó bá ń lé ni.
Bẹ́ẹ̀ ni, bí ẹsẹ̀ ṣe rí ẹ, bẹ́sẹ̀ ya Mọ̀dínà náà ṣe rí nìyẹn.
Ìyá ẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni o. Ó bá ń lé ní ìyá Mọ̀dínà bóyá ṣe náà nìyẹn. Ogun ló lò, ó lé gbogbo àwọn tó wà, ó lé wọn dànù. Ó lé ìyàwó Ìjẹ̀bú dànù.
Ó lé ìyàwó Ìjẹ̀bú dànù. Ah, ìyá Mercy, a tún máa ṣe part two o. Ẹ̀hẹ́n, ìyá Mercy, bí ìyá ẹ̀ náà ṣe rí nìyẹn. Yé ẹ̀ pa Aláàjì Owódùn ní.
Bẹ́ẹ̀ ni, Aláàjì Owódùn ní níjẹ̀bú Òde.
Níjẹ̀bú Òde.
Lọ́ọ̀yà owó
Lọ́ọ̀yà, odindi lọ́ọ̀yà.
Ọmọ.
Amòfin.
Yes.
Ah.
Lọ́ọ̀yà ni wọ́n. Ọmọ Aláàjì Owódùn nìkan àti Ṣubọ́lá.
Ẹ àti Ṣubọ́lá.
Wọ́n ka news ní NTA.
Wọ́n ka news lẹ́ NTA.
Wọ́n ka news ní NTA. Ní ayé ìgbà yẹn ní Yaba, níbi Tẹ́jú Oṣó, pẹ̀lú àwọn Fúnmi Ìyàndá àti Fúnmi one other one kọ́ báyìí.
Òkè, àǹtí Fúnmi Ìyọ̀dá tó pẹlẹbẹ yẹn, so wọ́n mọ̀ ń pa sórí yẹn nìyẹn.
Ọmọ Aláàjì Owódùn ní Ṣubọ́lá, àkọ́bí Alájà.
Ó ga o.
Òun bí ìyá Mercy ṣe da gbogbo àárín wọn rú nìyẹn.
Ó dálé wọn rú.
Bẹ́ẹ̀ni.
Ìyá Mercy.
Wọ́n fún nílé àǹtó, ṣọ́ọ̀bù kan wà fàdé yìí, ìyẹn lọ́ fún ìyá Mọ̀dínà.
Ìyẹn ìyá Mercy ló ń jẹ́ ìyá Mọ̀dínà yẹn, ó gba ṣọ́ọ̀pù.
Bẹ́ẹ̀ni o.
Aṣẹ́wó ìyá yẹn da nìyẹn, òun tún gba ilé, ó gba ṣọ́ọ̀pù.
Bẹ́ẹ̀, bí ẹsẹ̀ Mercy ṣe, bí ẹsẹ̀ ìyá Mọ̀dínà ṣe rí nìyẹn.
Ìyá ẹ̀ ló jọ. Òun náà, abájọ tó fi gba ilé, abájọ tó fi gba ilé, wọ́n ló gba ilé lọ́dọ̀ governor wa kan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ok.
Ẹ mọ bí tí hòtẹ́ẹ̀lì kan báyìí wà láǹtóní. Lórí títí express road, ọkọ̀ street yẹn délẹ̀ báyìí.
Hòtẹ́ẹ̀lì lọ́tò.
Aláàjì Owódùn nílé wọn wà níbi ojú títì báyìí. Wọ́n nílé ń fàdé yìí náà. 23 Owe Street.
Number 23, wọ́n tún fún wa ládírẹ́sì, number 23 Owe Street.
Bẹ́ẹ̀ ni.
Ah, lọ́hùn.
Ìyá Mọ̀dínà, wọ́n fún ṣọ́ọ̀bù kan bẹ̀.
Wọ́n gba ṣọ́ọ̀bù.
Hospital kan wà láti 23 yẹn. Tare Clinic. Aláàjì Owódùn ní lónìí débẹ̀.
Dókítà tó rent hospital yẹn, aráàlú àwọn ìyá Mercy, ọmọbìnrin náà ni ẹ̀sàgbẹ̀dọ̀. Àwa mọ Mercy.
Ẹ̀yin mọ̀ gan o.
Ó tún fẹ́ bàdá kan bá dé, ìyẹn tún wá ń kọ́.
Ó fẹ́ kí ni?
Ó fẹ́ bàdá kan báyìí náà fàdé yìí.
Ṣé yẹn Mercy?
Bẹ́ẹ̀ ni, confirm.
Yé àǹtí, ó ga ọ̀, ẹ̀ mọ̀ gan o, dósíà ẹ̀ ọwọ́ yín ló wà, ó ti zẹ̀.
Ó mọ bàjẹ́ bàjẹ́. Ó balẹ̀, kò ń ṣe nǹkan tó ń ṣe newton.
No big deal, no be big deal.
Bẹ́ẹ̀ ni, normal ẹ̀ nìyẹn.
Ó ti zẹ̀. Ṣé pé àwọn ṣe kí ni? Wọ́n kálá, wọ́n rúnjú, wọ́n dájú, ẹ̀jẹ̀ lójú. Ẹ ìyá ẹ̀gbọ́n dájú.
Ìyá mọ̀dúnrún dájú o. Títí tí bàbá Owódùn ní síìkì báyìí, kò jẹ́ k'anybody kó fẹ́ súnmọ́ bẹ̀. Ìyá mọ̀dínà.
Ó ga o.
Ah, ojú ẹ̀ kálá báyìí, bó ṣe máa ṣojú rẹ̀.
Báwo ló ṣe ṣojú? Àdẹ̀rẹ̀ ojú yín. Ẹ jẹ́ kí mi ṣojú kẹwò.
Jíjẹ fúnjú pọ̀.
Fúnjú pọ̀, kálá, fúnjú pọ̀, mújú ká. Wèrè pọ̀ ńlẹ̀ rẹpẹtẹ.
Ó burú jàjọ́ ta.
Ah, ọ̀sìnrín aṣẹ́wó làwọn nìyẹn.
Ní Mercy ṣe o, tuntun kọ́ o.
Tuntun kọ́. Ah,
Gbogbo àwọn ọmọ bàbá ó kàn lè pàtó lójú gbogbo wọn ni mo mọ̀ délẹ̀.
Ó ga o.
Gbogbo wọn.
Ah, ó ga o.
Gbogbo wọn.
But nǹkan tí mo wá fi like màmá Mercy, ẹni aṣẹ́wó wọn gba ṣọ́ọ̀bù àbí kí lẹ lọ, ó gba ṣọ́ọ̀bù.
Wọ́n fún ní ṣọ́ọ̀bù kan, ṣọ́ọ̀bù yẹn tán fún Fàdé. Mercy, ìyá Mọ̀dínà lọ fún ìyá Mọ̀dínà kọ́kọ́ lọ ń ta ẹyin bẹ̀. Ìgbà tó yá tí Mercy lọ under green kọ báyìí, under Civic báyìí. Ó wá lọ ń ta àwọn onífàdé yìí ńgbà yẹn.
Ó wá lọ ń tarun ní ṣọ́ọ̀bù yẹn, ṣọ́ọ̀bù tó fún tíyẹ̀ ẹ̀ gbà lọ́wọ́ tíyẹ̀ ẹ̀ fi kéré àgbà.
Yes. Òun wá ń tarun gbàtúyà ló kó gbà wọlé.
Ah.
Irun tó lọ ń tà ń bẹ̀ ló fi rí bọ̀dá yẹn tó fẹ́.
Ló fi fẹ́ bọ̀dá yẹn. Ṣé bọ̀dá yẹn ló kọ́kọ́ bímọ alákọ̀ọ́kọ́ fún ni?
Irọ́ o, àníbo wọ́n ti bímọ tó ń tún wá lọ ń ṣe ìyẹn náà.
Ah, ah, ta ló bímọ alákọ̀ọ́kọ́, àǹtí? Torí ẹ̀yin ṣe èké yẹn mú like yín. Ta ló bímọ alákọ̀ọ́kọ́ fún? Ẹ má èké yẹn kọ́kọ́ gbọ́. Ta ló bímọ alákọ̀ọ́kọ́ fún?
Anthony náà ní bẹ̀jẹ̀ bọ́kọ̀ rẹ̀ ní Anthony náà nìyẹn ń bẹ̀, Anthony nìyẹn ti ṣẹlẹ̀.
Ọkọ ọ̀rẹ́ ẹ̀ náà ló bímọ fún.
Bàbá Owódùn ní àtìyẹ́ ń gbé. Anthony nílé bàbá Owódùn ní. Ṣóyè yín?
Ga o.
Ó ìgbà tó ń lọ bá yẹ ń bẹ̀ ló ti rí ọkọ rẹ̀. Mo ti gbàgbé orúkọ street yẹn. Street yẹn gùn báyìí, ó lòtẹ́ẹ̀lì kọ́ báyìí tó wà ní ibi Front ní Títì.
Níbi area yẹn. Níbi area yẹn. Níbi títì.
Bẹ́ẹ̀, níbi títì street yẹn.
Níbi street yẹn.
Street yẹn.
Tá bá gba street yẹn by the left àbí right?
Bẹ́ẹ̀, ibẹ̀ nílé bàbá Owódùn ní.
Ibẹ̀ nílé bàbá Owódùn.
Kò ń ṣe pé tó lówó lọ́wọ́, kò ṣe pé lówó lọ́wọ́. Láti Owódùn ní lówó, gbogbo àwọn ọmọ ẹ̀dẹ̀ ìṣoríire.
Wọ́n dẹ̀ ṣoríire. Olúwa ṣeun, Olúwa ṣeun. Ah, ó ga ò. So ká má rò pé no be new thing. Ẹ ṣe mà.
Ó máa tó gbé fún Michelle náà sìn.
Ó bá tó gbé iṣẹ́ yẹn fún Michelle. Ah.
Àti gbé fún gbà tí ìyá tiẹ̀ ti gbà.
Ẹ̀ẹ́, ah, ó ga o.
So kó máa ṣe lọ, kó máa ṣe lọ.
Ṣé pé business èèyàn máa ń fi iṣẹ́ lẹ̀ fọmọ ni?
Ṣé màá pa òun gbà lọ́wọ́ ìyá tiẹ̀ nìyà?
Ah, ó ga o.
Ṣé màá pa àwọn ọmọ wọn ọ̀dẹ́ gbójúbọ̀rọ̀, wọn ọ̀dẹ́ ń ṣe ojúbọ̀rọ̀. Ẹ mọ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Wọ́n ń ṣe lásán. Nǹkan tí mo sọ confirm nǹkan tí mo sọ fún yín.
Ó ga o.
Ìyá Mercy ó ta ogbó lérú.
Bísí Wise, mo ti calm down. Ó ga o.
Kò jẹ́ k'anybody dúró. Ilé tó ti da, àwọn ọmọ bàbá ti dàgbà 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 dàgbà.
Ó dà pé kẹ́ má lọ ọmọ ni, ó dà pé kẹ́ má lọ ọmọ ni kẹ́ tiẹ̀ tún wá, torí mo fẹ́ mọ ẹni tó kọ́kọ́ bímọ alákọ̀ọ́kọ́ yẹn fún, bóyá ẹ tún máa bá wa wá.
Ìyẹn wà Anthony nìyẹn wà, àwọn ará Anthony àṣọ yẹn.
Ògè lè bá wa kọ lẹ́tà sáńtòní. Thank you so much for calling.
Gbogbo àwọn tó ń sọ̀pọ̀ oníkàlùkù bímọ obìnrin, èmi ò ní sọ pé bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa ṣe. But kò bójú mu.
Nǹkan tí ò da ò da.
Nǹkan tí ò da ò da. Wọ́n ní kinní kan, Yorùbá máa ń sọ nǹkan kan pé èèyàn tí ò bá ti ní tìjú kò ní nǹkan kan. Ìtìjú ilé yóò lè fowó rà. Ìtìjú ìyè yóò lè fowó rà.
Bẹ́ẹ̀ni.
Ìtìjú èèyàn lè fowó rà. Kò ní tìjú kankan rárá.
Ẹ jọ̀ọ́, bá mi kọ́ tibẹ̀ yẹn fún Gistlover. Wọ́n ní bàbá owó dùn ní bí ìyá ẹ̀ náà ṣe. Ẹ bá mi Gistlover, ẹ bá mi kọ́ tibẹ̀ yẹn fún Gistlover. Ẹ ṣé gan àǹtí.
Ó ṣe ṣe ni bàbá owó dùn ní, yes, lọ́ọ̀yà owó dùn ní.
Lọ́ọ̀yà owó dùn ní, àǹtí tuntun sọ. Ó yẹ repeat.
Lọ́ọ̀yà owó dùn ní. Wọn kì í ṣe ordinary person o.
Lọ́ọ̀yà.
Lọ́ọ̀yà owó dùn ní, ọmọ Ìjẹ̀bú Òde ni.
Ga o.
Yes.
Ọmọ Ìjẹ̀bú Òde ni lọ́yọ̀ owó dùn ní.
Ẹ ṣe mà. So family tẹ̀yìn ni lọ́yọ̀ owó dùn ní tí wọ́n á gba daddy. Okay.
Ẹ̀yin ẹ má worry, ẹ̀yin ẹ jáfìyẹlẹ.
All right, ma. Ó dà ọ̀ ma. Thank you so much for calling. God bless you. Àǹtí ẹ̀ máa pa mí. Ẹ ló kọ́là. Ẹ máa reduce nǹkan tẹ́ fi ń gbọ́ wa.
Ẹ kalẹ́ o.
Ẹ káalẹ́ ma. Ẹ káalẹ́ sà.
Ẹ kalẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Ìkẹ́ Ànábì mi sọ̀rọ̀ láti Paris o.
Ìkẹ́ Ànábì, ẹ káàbọ̀ sà.
Bẹ́ẹ̀ni, láti Paris.
Yes, sir.
Ẹ ṣe rí obìnrin tó sọ̀rọ̀ tán sí yẹn, ṣe é gẹ̀ẹ́sì mi?
Yes, sir.
Kò purọ́ bẹ́ẹ̀. Ṣe rí nǹkan tó mi kọ́ fẹ́ sọ ní family àwọn Mercy yẹn. Tó bá gbéṣẹ́ lé ọkùnrin lórí, ọmọ win.
Ẹ come back again. Ẹ̀yin náà tún mọ̀ wọ́n. Ẹ go on.
Mo ní Owó Street ní Fàdé yìí títí tí Ṣẹ́gun Ọdẹ́gbàbí ti ṣe tó ti ṣe tó ti ní studio tí ṣé ẹ gẹ́tì mi?
Yes, sir.
Òun ló pè ní Owó Street lẹ́gbẹ̀ẹ́ Agip, títí ẹgbẹ́ Agip yẹn ni.
Lẹ́gbẹ̀ẹ́ Agip.
Ṣẹ̀gbẹ́ pàrọ̀ náà gbé, ṣé ẹ gẹ́tì mi?
Yes, sir.
Ṣe rí family wọn, tó bá gbéṣẹ́ léèyàn lórí, ọmọ win, ẹgbàgbé ẹ̀.
Tó bá gbéṣẹ́ lórí èèyàn, máa win.
Tó bá gbéṣẹ́ lórí ọkùnrin, ó máa win. Ọkùnrin yẹn, I'm sure pé wọ́n gbéṣẹ́ lé lórí ni tó fi win ní ọkùnrin yẹn. Ṣẹ́rí single mother ọ̀hún náà máa lọ́kọ, kì í ṣe pé wọ́n ní lọ́kọ bẹ̀rẹ̀ kọ́ máa gba ṣe pé sórí wọn pé ó ti befriend máa yẹn, ó dẹ̀ búra pé òun ò befriend, kò befriend. Ẹ wá wo àdìhẹ́dì kọ́, ṣèbí ó wá fẹ́ máa yẹn sì bẹ̀rẹ̀ máa yẹn gan kò lọ initiative ẹ̀. Ṣe gẹ́gẹ́ mi? Ó wá lọ ń jó marriage yẹn, ó yẹ kó ṣe ní
Níbo ń kẹ́lẹ́.
Bẹ́ẹ̀ ni, kò yẹ kó pariwo jáde. Ṣẹ́gẹ́tì ni iṣẹ́ tí wọ́n gbé lọ́kùnrin lórí ẹ̀ríkọ́kùnrin náà ń jó inú ẹ̀ jù.
Wọ́n ṣe bí bọ̀dá òde ni. Ẹ má bínú, uncle, daddy daddy kaz, ẹ má bínú o. Níṣẹ́ lẹ́ ń ṣe bí bọ̀dá gbẹ̀wò dání. Ẹ má bínú sà.
Ọkùnrin yẹn, ẹ má blame ọkùnrin, iṣẹ́ ti mú ni. Ṣé ní àwọn obìnrin, ṣé ní àwọn single mother míì, wọ́n máa ń rìn jura wọn lọ nítorí kí ni? Ọkọ fẹ́ gbọ́kọ sáá ni. Ọ̀ wọ́n rí pé ọkọ yẹn níyàwó méjì àbí mẹ́ta, tó bá ti lówó lọ́wọ́, wọ́n fẹ́ gbà ní àgàgà àwọn artist yẹn. Ṣẹ́gẹ́tì mi?
Yes, sir.
Mo sọ artist yẹn, Ọlọ́run máa dáríjì wọn. Single mother máa lọ́kọ, ṣẹ́gẹ́tì mi? Ó máa lọ́kọ.
Of course.
Ìpọ́njú ló fi ń ní ọkọ. Take it or leave it, ìpọ́njú ló fi ń ní ọkọ. Ṣẹ́gẹ́tì mi?
Ọ̀gá o, ẹ ṣe sí. So ẹ̀yin náà mọ̀ wọ́n, ẹ̀yin náà confirm pé tó bá gbé iṣẹ́ léèyàn lórí, kò sí bọ́bọ̀ yẹn ṣe lè bó ṣe lè wẹ̀ mọ́.
Fàdé ilé mi gbé, Fàdé ilé mi gbé, OSCC ni mo lọ, so owó èṣù ti yẹn ṣe kíní pẹ̀lú mi. Ṣẹ́gẹ́tì mi? Iṣẹ́ tó gbé lọ́kùnrin yẹn lórí mi, ẹ bá blame ọkùnrin yẹn. Ẹ bọ́kùnrin yẹn náà ń jó, náà wọṣọ white, ó ń jó.
Ó ń jó. Bọ̀dá yẹn ń ṣe báyìí, bọ̀dá yẹn ń ṣe báyìí, bọ̀dá yẹn ń ṣe báyìí. Ẹjọ́ wọn kọ́. Ẹ ṣe sà, ẹ jẹ́ àtúgbò kọ́ mi.
Ẹ bá blame ọkùnrin yẹn. Ok, ẹ jẹ́ kí tó wà lọ.
Ẹ ṣe sà. Ah ah, ẹ jọ àǹtí kẹ tó sọ̀rọ̀, ẹ má bínú. Mr Adekaz, wọ́n ní kò ń ṣe ẹjọ́ yín, wọ́n ní ká má tí ì bu yín, torí èmi ti fẹ́ bu yín pé báwo lẹ́yìn náà ṣe wá ń jó báyìí náà ṣe báyìí, wá ń ṣe báyìí, wá ń ṣe báyìí, wá ń ṣe báyìí. Ẹ̀ṣẹ̀ fẹ́ marry, àmọ́ age yín bóyá 50, 60 years ní yín, ó dàbí ẹ̀ máa pé 60, 60 àbí 72 níyàn, 89. Ẹ̀yin náà wá ń jó báyìí, wá ń ṣe báyìí. Kò ń ṣe, wọ́n ní kò ń ṣẹjọ́ yín, wọ́n ní iṣẹ́ ti dáhùn lórí yín ni. Hello, Kọ́lá. Hello, Kọ́lá.
Hello.
Hello, ma.
Hello.
Hello, ma. Go ahead, ma.
Ẹ káàsán máa
Ẹ káàsán ma. Ẹ kú ẹ̀lẹ́ ma. Yeah, ẹ káalẹ́.
A fẹ́ dá sétò ni o.
Ẹ go ahead, ma.
Ẹ kó ètò mà.
Yes, ma.
Ẹ mi kì í ṣe fans Mercy Aigbe, mi mọ Mercy Aigbe. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ níbẹ̀ ni pé Muslim ni Mr. Kazeem.
Wọ́n lè fẹ́ yàwó mẹ́ta, mẹ́rin, márùn-ún.
Èmi dẹ̀ believe pé tágbára wọn bá ká, wọ́n lè fẹ́ yàwó mẹ́ta, mẹ́rin.
Ẹ ṣe.
Ṣùgbọ́n nǹkan tí mo rí ń bẹ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò kì í ṣe nǹkan tuntun.
No be big deal.
Kì í ṣe nǹkan tí ò rí, kì í ṣe nǹkan tétí ò gbọ́ rí.
Wọ́n lè wo ni wèrè gan. Wọ́n ní kò ṣe nǹkan tí ò gbọ́ rí.
Ayé tá wà.
Ẹ ṣe jàre, àǹtí. Ẹ go on.
Then nǹkan tó máa ń tà sí ni pé kó ní kálukú kó tọ́jú ilé rẹ̀.
Kó tọ́jú ilé ẹ̀.
Ìlú òyìnbó, a gbà pé obìnrin ló nílé, pé nǹkan tó wù mí ni mo lè ṣe. Ṣùgbọ́n ayé Ọlọ́run ọkùnrin la wà yìí. Ọkùnrin ló ń rule world ń sìn. Ẹni available ọkùnrin tí Àwọn tán wọ́kọ̀wọ́kọ̀ bá gbá mú sìn, wọ́n á du ẹ̀ ni.
Ẹ ṣé gan ma, ẹ ṣé.
Kọ́lọ́run kó Wa rú.
Kọ́lọ́run ṣàánú wa. Ẹ ṣé gan ma, ẹ ṣé o, ẹ ṣé mà.
Nǹkan Ọlọ́run kó ṣe dáadáa fún gbogbo wa.
Àmín Jésù.
Nǹkan tó pamọ́ nínú ìgbéyàwó Mr. Kazeem àti ìyàwó ilé wọn, àwọn nìkan ni wọ́n lè sọ. Torí pé a kàn rí pé wọ́n fẹ́ Mercy Aigbe ni. Kó tó di póbìnrin máa accept láti fọkùnrin, kì í ṣe póbìnrin, a mọ̀ póbìnrin pọkùnrin o, ṣùgbọ́n ọkùnrin náà nídìí obìnrin náà ni.
Bẹ́ẹ̀ ló lọ bá wọn ni, bóyá ìyàwó ẹ̀ ò ṣe dáadáa ni, bóyá ó kàn máa ń sùn lágbègbè báyìí ni, so wà lọ bá Mercy tó lè ṣe gbogbo styles.
Èèyàn ń sùn kátàkátà, oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ nínú marriage tí kò ṣe é, tí ò ṣe é
Bẹ́ẹ̀ni. So ká máa spice up sex life wa náà, ká dẹ̀ máa sóúnjẹ fún wọn, ká máa tọ́jú wọn. Ẹ ṣé, ẹ ṣé mà.
Táwa rí ń tà ń sìn làwa ń sọ̀rọ̀ lórí ẹ̀.
Ẹ ṣé gan mà.
Oníkálukú ló ní challenges nínú marriage.
Ẹ ṣé mà, ẹ jẹ́ ká gbé call mi mà. Ẹ ṣé mà, ẹ má bínú. Ẹ̀yin ti sọ, ẹ má bínú àǹtí kẹ́ tó sọ̀rọ̀. Àǹtí yẹn fún wa ní advice. Wọ́n ní àmọ́ nǹkan tí Mr. Adekas náà tí ìyàwó wọn ń ṣe nílé, bóyá kò máa ń sùn báyìí ni, kò lè ṣeré dáadáa, bóyá kò ń fún wọn lóúnjẹ ni, bóyá ó ń gbá wọn létí ni. Láti wọ́n bá dẹ̀ dọ́dọ̀ Mercy, Mercy àṣe styles oríṣiríṣi àìmọye yálàyà, á tún gbé, á tún ṣe, á tún head daddy. Wọ́n nítorí ẹ̀ daddy ṣe ń jó ní orí Instagram ń sìn. Hello ma, go ahead ma.
Hello ma, ẹ kálẹ́ ma.
Yes ma, ẹ kálẹ́ ma.
Ẹ kálẹ́ ma. Ṣe rí àwọn actress yẹn, most wọn ìkankan náà ló máa ń ṣe. Wọ́n ti ṣe wẹ́ẹ̀ fọkọ tèmi náà rí. Gẹ́ẹ̀yìn actress ní Snell la máa ń pè.
Àǹtí ẹdúná, ẹ má bínú, wọ́n ti gbọ́kọ yín rí, actress?
Wọn gbọ́kọ́ mi rí o, but tó bá yẹ pé as in kò gbọ́kọ́ mi, but mo wà very careful. Tí ó bá ń ṣe pé a little mistake kò bá gbà.
Ah, Jésù Olóògùn, mo bá yín dúpẹ́ o, mo bá yín dúpẹ́, Olúwa ṣeun.
Ó rent ilé sí ẹ̀gbẹ́ wa. Ó rent ilé sẹ́gbẹ̀ẹ́ wa ní kí ló ń porúkọ àdúgbò yìí ń gba yẹn, á ṣe wà ní Kọ́lá. Kọ́lá, ó rent ilé sẹ́gbẹ̀ẹ́ wa. So ọkọ mi tó bá park síta, òun máa ń jókòó ń ta lọ́dọ̀ ọ̀rẹ́ ẹ̀ kan tó ń ta foodstuff provision. Ó dẹ̀ mọ̀ pé oníyàwó máa ń kí mi, kíkí náà ni, kò ju kíkí lọ. Ó máa sọ fọ́kọ mi kó fẹ́ bá gbé pure water wọlé, tí yẹn bá lọ ra bag of pure water níta. Ìyẹn tó ń sọ fún pé àṣọ ò mọ̀ pé ìyàwó mi wà ní, tó bá rí ẹ tó bá ń gbómi wọlé, kí ló expect wọn ẹ, kí ni kí yẹn wá mean? Ṣe mọ àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn tó dẹ̀ ń kíyàwó lé ẹ̀. So wọ́n ti wà used to it to me.
Iṣẹ́ wọn nìyẹn.
Nípa ń gbọ́kọ èèyàn yẹn kò jọ wọ́n lójú, ó máa as in kò mean ní ọlọ́dọ̀ wọn, mọ̀ pé èèyàn kan ké, èèyàn kan sunkún, èèyàn kan banújẹ́, káwọn ṣáà ti wà happy. Mi ìwà nǹkan tó dẹ̀ máa ń wò náà ojú ń pé à dáì pé bàbá yìí oní change lọ́wọ́, jẹ́ kémi náà là ń bẹ̀.
Olówó díẹ̀ lọ́wọ́.
Ẹ gbàgbé pé obìnrin lẹ́yìn náà, owó tó kúrò ní relationship kan, ọlọ́pàá ẹ̀ ń cheat. So definitely nǹkan tọkọ yẹn ń sọ ó rí nìyẹn, because èmi believe pé tó bá yẹ pé ọkọ yẹn ń parọ́ mọ́, ó jọ gàté kó jọ gàté, ó fẹsẹ̀ méjèèjì tì o. Ìwọ náà nísìnyí, nǹkan tọkọ yẹn ń sọ ló tó wá padà wá ṣe.
Bẹ́ẹ̀ni, ẹ ṣe máa ẹ jẹ́ ká tún gbé kọ́ Bẹ́ẹ̀ni.
Lóòótọ́ mẹ́lọ lọ́hùn-ún sọ. But ó yẹ kọkùnrin yẹn kọ́kọ́ sì ti ìyàwó ẹ̀ nà, mo fẹ́ fẹ́ ìyàwó mi o. Wọ́n máa jọ sọ, ó máa ké, ó máa pẹ̀ tí Kò ní iye.
Á pẹ̀ tiẹ̀. Ẹ ṣe, ẹ jẹ́ ká gbé kọ́ mi.
So kò ní gbé lọ bá lójijì.
Mo bá yín dúpẹ́ fọlọ́run tó ọ̀gbọ́kọ ti yín o, Olúwa ṣeun o. Ẹ̀yin náà bá má lè sọ̀rọ̀ lẹ́nìí báyìí, wọ́n bá ti lé yín dànù. Olúwa ṣeun. Hello caller.
Ẹ ra máa o.
Ẹ káalẹ́ mà.
Ẹ kú ètò.
Yes ma.
Mo fẹ́ bá yín dá sí ètò tó wà nílẹ̀ yìí ni.
Ẹ jẹ́ bá a dá sí ma.
Ṣe rí àǹtí Mercy, ìwà tó ń wù kò dára rárá. Èèyàn kan pè lẹ́ẹ̀kan, wọ́n ní second wife làwọn. Bí mi náà ṣe wà yìí, second wife ni mi. Ti èrò bí n pé nígbà tí ọkọ mi kọ́kọ́ fẹ́ mi ń gbà yẹn, I was 18 years old tí mo mọ ọkọ mi. Tèmi àti ẹ̀ fẹ́ra wa. Alákọ̀ọ́kọ́ ńgbà tó kọ́kọ́ ṣe, ó ṣí ní kan, ó bò ó, kò fẹ́ kíyàwó ẹ̀ mọ̀. Ah, ní òun ò fẹ́ kíyàwó òun mọ̀ òun àti ìyàwó òun, àwọn jọ bẹ̀rẹ̀, àwọn jọ ṣígbà, àwọn jọ ṣàwo. Ìgbà yẹn, ó máa yẹ bí ọmọ obìnrin alákọ̀ọ́bí, èmi bí ọmọ ọkùnrin alákọ̀ọ́bí. Àwọn ọmọ wa month lọ gbà lọ́wọ́ ara wọn.
Jésù.
Ìgbà tí woman yẹn máa mọ̀, kò sí ìjà tí ó jà tán, kò sí pé níwájú Ọlọ́run àtẹnìyàn mi ever Sọ̀rọ̀ sí wọn rí. Mi tí ẹ̀ gbọ́ wọn lẹ́nu rí pé, ah, kíní kan kí wọ́n máa ṣe, kí wọ́n máa bọ́, kí máa ṣe. Ìgbà yẹn, ọkọ mi kọ́lé fún mi, ó ṣe gbogbo ẹ̀ fún mi.
Ọkọ yín tún kọ́lé fún yín, ẹ̀ẹ́dẹ̀ gbé sórí.
Mi ò tiẹ̀ sọ̀rọ̀ rí. Díẹ̀ níyì ikọ́ tó padà, because ó nígbà kan tí wọ́n máa yẹn jà gan tó pe family meeting, àwọn ẹbí ẹ̀, àwọn ẹbí ìyáálé mi gangan ló sọ fún ìyáálé mi pé mo tó ń bá jà láti jọjọ yìí, ṣé kò sùn ẹni? Àwọn ẹbí ìyáálé mi gangan ló sọ fún ìyáálé mi pé mo tó máa ń bá jà láti jọjọ yìí, ṣé kò sùn ẹni? Nítorí pé èmi náà máa fi ń wo ara mi wò bọ́lá wọn ṣe sọ pé ìrìn àjò tèmi ṣe máa rí nìyẹn, mú di ọ̀rá gbà fọ́lọ́run. Bò mo máa fi ń wo ara mi wò pé ká ní èmi náà ni, èmi náà lè ṣe báyìí. Mi ò sọ̀rọ̀. Ìgbà mi tó bá pè mí kan, tó bá ní olórí burúkú ọmọ, mo ní kó fọkọ mi sílẹ̀, ah, màá ní ẹ má bínú mà. Tó bá fẹ́ lọ rojọ́ fọkọ, màá ní ọmọ òṣì yẹn ó sọ fún mi kí n má bínú, Ọmọ fẹ́ kọ́ mi.
ẹni sùúrù. Aunty, ẹ jọ̀ọ́, hold on. Somebody wrote something here, and it's a woman that wrote this. She said, Olú Olú, ẹ jọ̀ọ́, àǹtí yìí máa ka call kíní wọn, Ojúlarí ọ̀rẹ́ òdenu, bóyá fake profile ni wọ́n. Wọ́n ní Mercy did nothing wrong at all. The only thing that is paining Funsho now is because Kazeem marry a celebrity that beat her hands down. Obìnrin dẹ̀ níyín, tó bá yẹ pé obìnrin nìyín. Ẹ ṣé o, it is well.
Ẹ wò ó, ṣe rí kọ́nà káṣàmá ní sùúrù. Ẹ máa ti mọ ìdílé tólúkálukú ti wá. Ẹ máa ti mọ upbringing àwọn ẹlòmíì.
Ẹ ṣé mà. So ẹ̀yin sọ fún wa nǹkan tẹ́yin tí láti sọ fún wa ń sìn ni pé well, ẹ̀yin náà second wife ní, but tó pé ẹ jókòó síbi tó fi yín sí nílé lọ́nà yín ṣe tòjú èmi.
Ẹ máa ti mọ bó ṣe tó àwọn Bẹ́ẹ̀ni, mi ò kódà òun gan, nǹkan tó mú ọkàn woman yẹn tó mú yọ nìyẹn. Ọkọ mi, ìgbà tó bá wá ni, tó bá wá, tí ò bá wá, mi kì í bàjá because mo ti mọ̀ tẹ́lẹ̀. Nígbà tó yá gan, mọ́mì yẹn.
Ojúlarí yìí ó dà pé ó mọ àwọn Kazeem ni. Ẹ máa gbọ́ o, Kazeem was never, ẹ máa gbọ́, Ojúlarí tún sọ̀rọ̀ o. Ó ní Kazeem was never fulfilled with Funsho. She is way older than him in the first place. Ẹ kí ló dé tó wá fi fẹ́ if she's older than him? I think this person talking should be somebody close to the family or bóyá wọ gangan tiẹ̀ ní Mercy Aigbe. It is well.
Oh, ẹ tún rí yẹn sọ o. Ẹ dẹ̀ tún rí yẹn sọ. Just that even justify nǹkan tó ṣe yẹn. Ẹ máa ti mọ̀ pé he is not a responsible man.
Ké o.
Ẹ máa ti mọ̀ pé that man is go justify. Why will you abandon your kids?
And children and the kids and the wife.
Àwọn ọmọ ẹ tó fi Wọ́n odidi ọmọ mẹ́rin. Ṣé àwọn ọmọ tó ti bí yẹn, ṣé ó fẹ́ tó àwọn ọmọ tí Mercy Johnson ṣẹ̀ṣẹ̀ fẹ́ bí, Mercy Ayégbè sọ ìjàyè tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bí fún ni?
Ó ga o, ẹ ṣé gan mà.
Ṣé tó ṣe ń wá gan tó ń front gbogbo ẹ̀ tó ń ṣe kò ní ìdí ẹ̀. She does not even need it. Kò ṣe kò ṣẹ̀ṣẹ̀ jẹ́ new bride. Kò ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ fẹ́. After two.
Ojúlarí yìí ni ó mọ nǹkan gan o. Ojúlarí said he was looking for paper and Funsho was looking for husband. Ah ah, Ojúlarí, ah, ó ga o. Ẹ ṣé gan o, lẹ́yìn ọmọ mẹ́rin. So ẹ ṣé o, Ojúlarí yìí o.
Ojúlarí lóòótọ́ o.
Ọmọ wọn gan nìyẹn o. Ẹ jẹ́ àgbé call mi o, àǹtí. Ó ga o. Ẹ ló kọ́là.
Ẹ kalẹ́ ma.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́ ma.
Yes.
Well, I wanted to say pé there are some comments ẹ ní láti kà, but ó dàbẹ̀ ṣe kà síta.
Ó dáa.
A lè mọ bá ọpọlọ àwọn ẹlòmíì ṣe ń ṣiṣẹ́. A lè mọ bá ọpọlọ àwọn ẹlòmíì. Ìyẹn náà wà òkè, wọ́n ṣe gan ni.
Ó ga o. Wọ́n ṣe
But nǹkan tí mo fẹ́ ní ká focus sí ni pé from my hand, mo rí pé almost 900 people ló wò yín lálẹ́ yìí.
Bẹ́ẹ̀ ni ma.
Yeah, which is very, very good. And mo believe pé most of our time wò yín, obìnrin ló máa pọ̀ jù láàrin wa. Inú mi dẹ̀ dùn pé at least bí obìnrin méjì náà ló pè tó ń sọ yìí pé second wife làwọn. Tó ń dẹ̀ sọ báwọn ṣe ń ṣe nílé ọkọ.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dọ́ wọ́n ní kí a pé méjì obìnrin kò ó ní bọ́n ṣe ń sọ Yorùbá yẹn pé kò lè Dùn mọ́ wa nù.
dénú.
Wọ́n ní báwọn ìyá wa ṣe ṣe gbà yẹn. Ọdún kan ṣe pé gbogbo ilé yẹn náà ló tò. Bó tá bá wo population ọkùnrin sóbìnrin, yeah, á wò pé okay, kò lè bí pé some will not even marry.
Or some single parent. Do you understand? Things do happen. A gbàdúrà pé ká lè marry. But mo feel wípé it's high time káwọn obìnrin kan ká máa respect ara wa.
Ká máa respect ara wa.
Ẹni ọkùnrin tó bá, yes, ẹni ọkùnrin tó bá ti wá bá wa, ẹ tó bá tó jẹ́ pé ó ti ní ìyàwó rí, ẹni ọkùnrin tí ìyàwó ẹ̀ ò bá ti fọwọ́ sí lè dànù, kó lọ tún lé ẹ̀ ṣe. Yes, tíyàwó ẹ̀ ò bá ti lè fi ọwọ́ sí.
Ká dá cyber acid sí Ojúlárí said.
Yeah, pé kó dàbọ̀, Kó lọ tún lé ẹ̀
Káàrún mi máa pa mí. Ó ní ká dá cyber acid sí Ojúlárí said.
Ẹ wọ, ẹ máa
Ẹ ṣe mà.
Ẹ máa bẹ́tò lọ mà.
Ẹ ṣe gan mà.
Ẹ máa bẹ́tò lọ mà.
So nǹkan tí àwọn tó advice náà ni pé gbogbo àwọn obìnrin tá wà ń bí náà, we are all learning, honestly. Ẹ wo àwọn obìnrin, bá ṣe gbọ́ pé obìnrin pọ̀ ju ọkùnrin lọ nísìn, so any available ọkùnrin, àwọn obìnrin wọ́n ń rọ̀ṣẹ̀ ni. Ṣùgbọ́n wọ́n ní ká máa advice àwọn ọkùnrin yìí náà kó máa tún lé wọn ṣe. A lè ní kó má ṣe because obìnrin pọ̀ ju ọkùnrin lọ. Ẹ káàbọ̀ sórí ètò, sir or ma.
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ mà.
Kú ètò.
Kalẹ́ mà.
Kódà lọ gbàdúrà àtàárọ̀ láti ń pè tá àgẹ́tù.
Ẹ má bínú.
Ọ̀rọ̀ Mercy yìí ga lálẹ́ yìí.
Ó ga gan, ó ga gan.
Ah, well, oníkálukú ti sọ títí ẹ̀, ó ti sọ sọ́tún, ó ti sọ sósì. Ẹ ṣẹlẹ̀ mọ̀ bí ìgbà tá a wà kékeré tá a bá ṣe debate ni, for and against.
Bẹ́ẹ̀ ni.
Opinion oníkà ẹ̀ tó bá oníkálukú ni kò sọ.
Ó máa yàtọ̀ síra wọn.
But one or two things tí mo fẹ́ sọ lálẹ́, 100% I am not in support of Mercy, but màá kàn fẹ́ ká wo àwọn nǹkan kan, ká gbé wọn yẹ̀wò síra wọn. Ká má jẹ́ kí emotions kó bí cloud wa.
Bẹ́ẹ̀ni.
Ṣòye yín?
Yes, ma'am.
In as much as tá a bá ṣe ń bá Mercy wí, ká máa
Ká náà máa wo the other way.
Ká máa sọ ti Fúnṣọ́ náà, because a mọ bí gbogbo ẹ̀ ṣe ṣẹlẹ̀. Ká máa sọ ti Gentry náà tó gbé old photo síta. Kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibẹ̀ yẹn. Ó ti move on, ó ti marry. Kò yé yín? Òun náà fẹ́ justify pé òkè nǹkan tí mo sọ tẹ́lẹ̀, kò sẹ́ni tí ò mọ nǹkan tó sọ tẹ́lẹ̀ pé lóòótọ́ ni, because gbogbo àwọn people ìtẹ́bàwò patterns wọn, ẹ olú ọmọ, ẹ mọ iye obìnrin tó lú ọmọ fẹ́ láàrin wọn.
Yes, sir. Ah.
Gbogbo wọn, Dino Melaye, ẹ mọ iye tó fẹ́ láàrin wọn. So ó dàbẹ́ ní pé ó ti di kinní fún wọn, wọ́n ti mú ìtìjú, wọ́n ti sọnù, wọn ò lójútì. They can do anything, all because they want to maintain certain class. Kò yé yín? So ìyẹn ní ẹ̀gbẹ́ kan. Ẹ Gentry tá à ń sọ yìí, tá à ń sọ woman tó pè tó ń tọrọ Anthony nǹkan kan yẹn, Gentry tá à ń sọ yìí, tẹ ẹ bá rántí náà pé Mercy Aigbe gbà lọ́wọ́ èèyàn kan náà ni.
Bẹ́ẹ̀ ni, ọmọ mẹ́rin ló dà lẹ̀ fún yàwó.
Apart from ìyàwó, ìyẹn náà tún ń fẹ́ actress tọ́jọ́ ń fẹ́.
Ẹ Bímbọ́ Akínsànyà, Bímbọ́ Akínsànyà.
Bímbọ́ Akínsànyà. Àdàfún yín, ó gbà lọ́wọ́ Bímbọ́ Akínsànyà náà ni ló fi gbé Gentry náà. Bó ṣe gbé Gentry sórí ńgbà yẹn nìyẹn. Ńgbà tó dẹ̀ tó wá rí i pé Gentry ti lọ tán, Ó mọ̀ ọmọ nígbà tí ó mọ̀ ọmọ ní sùúrù, ó ti ń pariwo aya Diona yẹn ń sìn, ilẹ̀ ti ta sí.
Kò sówó mọ́. Bẹ́ẹ̀ ni.
Kò yé yín? So ńgbà títí Gentry yẹn ti wá lọ tán ló tún fi wá mú kiri. Then picture tí Gentry gbé síta, me, I would say maybe ṣe mọ̀ pé Adekas promoter ni àbí Ni.
Bẹ́ẹ̀ ni, marketer.
So wọ́n lè má jẹ́ family friend bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn.
Wọ́n mọ́ra gan.
Let me frank, wọ́n lè má jẹ́ pé they are deep into each other.
No.
Tó bá pàdé ní occasion, wọ́n lè jíjọ dúró kọjọ
Kọjọ ya fọ́tò. Wọ́n tiẹ̀ nígbà tó ṣe 40th ni.
Wọ́n lè tún gbé picture kan náà síta níbi tí Mercy ti gbé bẹ́ẹ̀ tó máa ń pè ní abortion tó gbé sínú báyìí tóun àti so gbogbo yẹn kò tí ì mean wípé ọ̀rẹ́ wọléwọ̀de ni wọ́n. Ṣebí à ń sọ sí pé wọ́n ń gba ọkọ ara wọn. Ká máa sọ.
Ká máa ṣẹ̀ sọ ọ̀rẹ́ ọ̀rẹ́ hi hi.
Then I would believe that wípé òun àti Adekaz yìí, wọ́n ti ń fẹ́ra wọn bóyá nígbà táwọn méjèèjì ti jọ wà ní relationship ọ̀tọ̀ọ̀tọ̀. Kò yẹ yín? Now I will now go back. Mi ìmọ̀ nǹkan tó ṣẹlẹ̀ láàrin ilé Adekaz gangan, láàrin woman yẹn àti ọkọ ẹ̀, but gbogbo nǹkan tí ò bá ṣẹlẹ̀ nílé ayé yìí, ká máa kún fún àdúrà. Èèyàn ò gbọ́dọ̀ lóòótọ́, ó máa dùn yàn gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara ẹ Muslim ni ẹ ó lẹ kó fẹ́yàwó méjì. Ẹ jẹ́ kò sẹ́ni tó máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún tó máa dùn mọ́ nínú.
tó máa gbà, tínú ẹ̀ máa dùn.
But again, èèyàn ò gbọ́dọ̀ ṣe rírọ àwọn Mercy yìí, èèyàn ò gbọ́dọ̀ fi ilé ẹ̀ sílẹ̀ fún wọn. Tí n bá ní ọkọ tó bá ṣìrìn lọ sọ́dọ̀ àwọn Mercy, I will still hold my own. I will still, because of my kids. Ọmọ mẹ́rin la pè é. Ó dùn mí, ó dùn mí, kò bà mí. Onítọ̀hún yẹn ń tọrọ ẹ̀ ni. Kò sí bí woman yẹn ṣe nǹkan tí woman yẹn kọ síta mo rí, but I want to tell you pé kò sí bó ṣe lè ṣe tí kinní yìí ò ní affect ẹ̀. Ọmọ mẹ́rin la pè é. Tó bá jẹ́ pé nítorí ọ̀rọ̀ Mercy, because àwọn obìnrin kan máa ń ṣe mistake ipò bóyá torí ọkọ wọn yan àlè àbí ọkọ wọn fún yàn kan lóyún, wọ́n wá fìbínú kúrò nínú marriage. Bàbá ńlá mistake ni.
But àǹtí, tó bá lọ jẹ́ pé ọkọ yẹn gan ti wá abandon ẹ̀ gan nítorí pé ẹni tó ń gbé sìn.
Tó bá wá jẹ́ yẹn, tó bá wá jẹ́ yẹn, but tí ò bá ń ṣe pé bóyá nítorí pé obìnrin kọ́, obìnrin má máa try ẹ̀, because àwọn yìí báyìí, irú àwọn Mercy báyìí, wọ́n sáré wá, wọ́n máa sáré lọ ni. Wọ́n sáré wá, wọ́n máa sáré lọ ni. So àti ọ̀tún àti òsì, ẹ ṣáà jẹ́ kí violence kó rọra máa lọ Káwa máa ṣe kí
Kó máa lọ bẹ́ẹ̀. Ká máa gbádùn ẹ̀ lọ. Alright, à ń kọ́ gbọ́n níbẹ̀ náà ni. Ẹ ṣé mà, thank you so much. Wọ́n ní àǹtí Fúnṣọ́, èmi ò mọ whatever that might have happened in this your marriage, whatever, but what I'm saying, what she said is that kó má jẹ́ pé torí Mercy lẹ ṣe máa wò pé ẹ fẹ́ fi marriage yín sílẹ̀. Wọ́n ní kẹ́ má dán wò wípé torí pé Mercy kan, ẹni tí ń pè látẹ̀kan sòmú láti pè wọ́n padà. Àfi ah, unfortunately, her call, her thing is just doing calling. Mo dẹ̀ fẹ́, but she's been calling all through. Okay, wọ́n ní kẹ́ má ti torí pé Mercy gbọ́kọ yín kẹ́ wá fi ilé yín sílẹ̀. Wọ́n ní kò make sense o, wípé kẹ́ ya dúró tọkọ yín o. Ẹ jọ, for all your skin care products, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé, ẹ bá mi lọ sọ́dọ̀ Fúnmi Beauty World. Fúnmi Beauty World ló lè ṣe. Our shop is on number 11 Nobiu Oluwa Street, off Ogba Retail Market, Ikeja Industrial Area. Number 11 Oluwa Street, off Ogba Retail Market. Fúnmi Beauty World for all your skin care products. Ẹ má gbàgbé, ẹ jọ̀ọ́, ẹ bá mi lọ sọ́dọ̀ wọn. Ẹ tó bá jẹ́ pé òdúdú ò fẹ́ máa dán, call Fúnmi Beauty World. Tó bá dẹ̀ pupa tó dàbí òyìnbó, call Fúnmi Beauty World. Tó bá fẹ́ pupa tó fẹ́ dàbí òyìnbó, call Fúnmi Beauty World. Àwọn ló lè ṣe é. O fẹ́ check knuckles ẹ, ó dúdú, o fẹ́ clean ẹ up, call Fúnmi Beauty World. Àwọn ló lè ṣe o. Ẹ kọ̀ọ̀kan wọlé, ó dẹ̀ já padà. Ẹ jẹ́ kí n bá wọn ṣe. Hello, caller.
Ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́ mà, mo rí pé ẹ ti ń pè.
Ma, ẹ kálẹ́ mà. Yes ma, yes ma, yes ma.
Ẹ kálẹ́
Ẹ kú ètò látàárọ̀.
Yes ma.
Yes ma. Èmi ìtẹ̀ fẹ́ pè tẹ́lẹ̀, but based on what the last caller said, mo fẹ́ béèrè ìbéèrè kan mà. Báwo ni obìnrin ṣe lè keep home ẹ̀ tí ọkọ ò bá sí nínú home yẹn mọ́? Because mo feel wípé for a marriage láti lè exist, it takes two. So if the other party is no longer in that marriage, how do you keep the marriage?
Keep such marriage.
There isn't a marriage. I mean, there is no marriage. There is no union. I mean, I think that's the right word to use. So, mo ń gbọ́ àwọn èèyàn.
Mr. Tomade Muagun ask for request to come up. Ẹ go on ma, ẹ má bínú.
Yes, ma. Kò ní kó bóyá mo fẹ́ antagonize the last caller yẹn ma.
Tomade Muagun.
Nítorí mo ti ń gbọ́ láti.
Ẹ má wọ, ẹ kọ́, ẹ go on ma, ẹ má bínú ma.
Yeah, oh, okay. Nítorí mo ti ń gbọ́ táwọn, I mean, it's a normal thing táwọn èèyàn máa ń sọ wá ní àkóbìnrin yẹn kó di ilé yẹn mú. So, mo á wò pé ah, ọmọdé ara mi ni mi, bóyá àwọn àgbàlagbà lè ṣàlàyé bóbìnrin ṣe lè dílé mú nígbà tí ọkọ ò bá sí nínú ilé yẹn. Ṣòye yìí, because èmi feel wípé ó yẹ kó àwọn ọmọ ló yẹ kó jẹ́ priority sí. Kó tọ́jú àwọn ọmọ ẹ̀. Kó tẹ̀ tó kóun náà dẹ̀ tọ́jú ara ẹ̀, nítorí pé tó bá lọ break down, ṣóye yín?
Ó yé mi.
Ìrònú gbogbo ìrònú yìí, ó lè lead to depression and it could lead to other things. So kóbìnrin tọ́jú ara ẹ̀, kó dẹ̀ kó tọ́jú àwọn ọmọ ẹ̀. The man ká kó máa gbàdúrà fún, tó bá tọ́lọ́run bá ní ó máa padà padà, tọ́lọ́run bá dẹ̀ ní kò ní padà, well, kò sí nǹkan tó lè ṣe, ibi torí bá dání sí ni.
Là ń gbé.
But it's a shame though. It's a shame o pé Gbogbo nǹkan táwọn èèyàn ń sọ látara ọmọ kan lánàá ni pé sọ ayé ti di báyìí, ayé ti di báyìí.
It is. Ẹ jọ̀ọ́, kọ́ ojúlarí yìí máa fẹ́ kẹ́ calling. Wọ́n ní Kazeem, Ojúlarí yìí tún ti sọ̀rọ̀, ó ní Kazeem is gone. Funsho, enjoy your loneliness life. Loneliness life you did so You did to everyone.
Ẹ jẹ́ kí Máà nìyẹn pé wọlé bóyá àgbọ́mọ̀ ó dàbọ̀ mọ́.
Ẹ jọ, Ojúlarí, please, can you call in? Ẹ mọ̀ pàwọn aláìkèké, ẹ call in, ẹ jẹ́ ká gbọ́. Jọ, Ojúlarí, call jọ, èmi gan lè pè ẹ́. Kí ni nọ́mbà ẹ, Ojúlarí? Ó dà pé o mọ what we don't know. You are telling her to live a lonely life. Wow. Hello, caller. Caller, mo ti gbé. Ẹ jọ, ẹ jẹ́ kí n sáré sọ ẹ, for all of you being on this program, ẹ jẹ́ ká fi Mr or Mrs Ojúlarí lẹ̀. Orúkọ wọn gan, Ojúlarí ọ̀rẹ́ òdenu lorúkọ wọn. Anyway, if you are interested in putting your children or your child in UK boarding primary and secondary school, contact Mr. Ademuwagun on O +234, +44 7950927152. Mr. Ademuwagun is a lawyer. Tẹ́ bá fẹ́, ẹ jẹ́ kí sáré kọ́ sáré wá sọ̀rọ̀ one minute. Tẹ́ bá fẹ́ mú ọmọ yín wọ UK, ah, mo dẹ̀ approve yín o, Mr. Ademuwagun. Kí ló ṣẹlẹ̀? If you are in Nigeria and you want an opportunity for your children to study overseas, to study here, tó bá ní owó ẹ lọ́wọ́, wọ́n lè bẹ́ẹ̀ fi ọmọ sí secondary school níbí báyìí or primary school tó jẹ́ boarding school. So hello, caller. Ah, mo rí pé caller yìí ti ń try láti pè látẹ̀kan. Hello.
Àjọkẹ́ Àdè, hello, Àjọkẹ́.
Yes ma, ẹ kalẹ́ ma.
Kálẹ́, my dear. Ṣé gbogbo kinní yẹn, carnival ni, ó máa tó ká lójú Mercy.
Ṣé pé carnival ni ó máa tó ká lójú Mercy?
Carnival ni, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ó máa tó ká lójú ẹ. Ọmọ elépo ni wọ́n, tó bá débì kọ́kọ́ bá bẹ̀ bàṣubàṣu kọ́ bàjẹ́. Ọkùnrin yẹn gó máa tó ká lójú òun náà, tó bá yẹ òun náà máa broke bí tálà kọ́kọ́ ṣe broke. Mo mọ girl yẹn dáadáa, but mi ò mọ̀ in that much. But nǹkan kan tí mo kàn rí sọ̀rọ̀, gbogbo majority àwọn so-called Nigerian stars, the young ones, prostitute ni majority of them. I won't deceive you, my sister. Ilé tó bá dẹ̀ tẹnu dé, tó bá ba ibẹ̀ yẹn jẹ́ tán, kó má sí nǹkan kan lọ́wọ́ ọmọkùnrin yẹn mọ́, wọn ò ní padà, torí they are all living a fake life, fake life. I'm telling you, carnival ni gbogbo èyí tí Mercy ń ṣe, yóò máa tó ká lójú ẹ̀.
Máa tó ká lójú ẹ̀.
Tó bá wà lórí line, tó bá ń wo program ẹ lọ́wọ́, ó mọ voice ẹni tó ń sọ̀rọ̀. Carnival ni, ó máa tó ká lójú ẹ̀. So wá rí whoever tó ń send message yẹn.
Ẹni náà ń jẹ́ ojú ọ̀rẹ́ òtórí, ojú òtórí àbí kinní kan. Hey, ó ga o.
Whatever tó bá tiẹ̀ tí ẹ náà máa tó bá ó wà lẹ́yìn ìpàkọ́ ẹ̀ ni. Ẹni tó fẹ́ nìkan ṣe yẹ̀yẹ́ lẹ́nìí, báwo ló ṣe mọ̀ títí ẹ̀ ṣe fẹ́ rí lọ́la? Woman yẹn kan ni mo fẹ́ fọlọ́run bẹ̀ kó tọ́jú àwọn ọmọ ẹ̀, kó dẹ̀ tọ́jú ara ẹ̀ bí tí last caller ṣe sọ.
Tọ́jú àwọn ọmọ ẹ̀.
Kò síbi tó ṣe ń di home kankan mú. Tọkùnrin bá ti lóun ń lọ, kò sí ní tó lè mọ́ ṣe. Àjọkẹ́, mò ń sọ fún ẹ̀gbà bẹ́ẹ̀. Tí ọkùnrin bá ti lóun lọ, tó bá mú àdúrà gbà látẹ̀mí dọ̀la, àfi tọ́lọ́run bá sì kọ́ yín pọ̀ o. Tó bá lóun lọ àti tẹ̀ kó ṣubú, kọ́mà rẹ̀ ní gbèdìde mọ́, ìyẹn ló máa rántí ìyàwó tilé. Ó ti ṣẹlẹ̀ sírú àwa yìí náà rí. A ti lọ́kọ, ọkọ ti lówó, ó ti ní gbogbo ìgbà tó wọ́n dé lóde pé wọn ò mọ̀ ṣe mọ́. Lóníṣẹ́ ìwọ nìkan ló máa kọ́kọ́ gbọ́kọ̀ dìde ni. Ọkọ náà wá dà lẹ́yìn tí kò sí nǹkan kan mọ́ lọ́wọ́ ẹ̀. Over 12 years kò rí má rí padà. Ibo la fẹ́ padà sí? Ilé wo la fẹ́ padà sí? Ó padà sílé bàbá ẹ̀ náà ni. Gbẹ̀yìngbẹ̀yìn ojú wọn ti ká. Bọ̀tọ́kùnrin bá ti lóun lọ, ẹ̀jẹ̀ ò lọ. Bí òbúra lọ lọ, bí èèyàn ò bá jẹ́ kó lọ, bí èèyàn bá lóun fẹ́ dì mú by force, ẹ̀mí èèyàn lèèyàn máa fi di. Àjọkẹ́, God bless you, God bless you Good night, my dear.
Thank you so much. Thank you so much, ma. Thank you so much. Hey. Mo dẹ̀ fẹ́ mú. Hello, caller. Ẹ kalẹ́ ma.
Àjọkẹ́ mi.
Mọ́mì tèmi nìkan ṣoṣo, àwọn ìyá Àjọkẹ́.
Àbí o, wo Àjọkẹ́, ẹ fi Mercy sílẹ̀.
Yes, ma'am.
Ọkùnrin tó fi obìnrin ṣe pàṣán fún obìnrin míì. Ah, pàṣán tiẹ̀ wà lájà. Gbogbo nǹkan tó wà nílẹ̀ ayé yìí, vanity upon vanity ni. Èèyàn bí gbogbo irú àwọn ọmọ yẹn sílẹ̀. I've gone through the woman's profile On Instagram.
Page.
In fact, máa yẹn ó travel ni.
Ó travel ni.
Ó ṣì ń padà bọ̀, ó travel ni. Ibi tó fẹ́ da gbogbo àwọn ọmọ yẹn sí, mi ò mọ̀, but ó ń travel ni. Tí ò bá padà, ó wẹ̀yìn.
Ọjọ́ alẹ́ ẹ̀.
Ló fi ń ṣeré.
Èmi kọ́ mi ò, I don't want to be the judge. I pity him. Èmi tí mò ń sọ̀rọ̀, àgbàlagbà ni mí.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tí ọmọdé tó rí tì, àgbàlagbà ń rí. Má ní ẹ ó travel ni, tí ò bá tètè wọ ẹ̀yìn padà, in fact, á sọnù, á lose everything. Mi ò ṣépè fún o, bó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun.
Àwọn Mercy Aigbe, ọmọ lògbàlògbà ni wọ́n.
Ọmọ lògbàlògbà ni wọ́n.
Àwọn kan gbádùn tí ọmọ lògbàlògbà ni wọ́n. But obìnrin yẹn, she holds the four aces. She's going to win.
Ga o.
Kò ṣẹ́.
Ẹ ṣé gan ma, God bless you ma.
I love you so much.
Love you too ma. God bless you ma.
I love
Thank you ma. Àwọn ìyá Àjọkẹ́ nìyẹn, àwọn ìyá Àjọkẹ́, àwọn ìyá olóríire, àwọn ìyá tó wà nílé ọkọ tó ń tọ́ wa sọ́nà pé báyìí ni kò ṣe rìn, báyìí ni kò ṣe rìn, báyìí ni kò ṣe rìn. Wọ́n ní Mercy ẹ, ojú la rí òde jọ́kọ́ ni náà, ó dà pé o mọ̀ wọ́n dáadáa. Ó ní travel kọ́ travel ni Kazeem don marry his heartthrob. Ah ah, ojú la rí, jọ pé wọlé, àwa náà tiẹ̀ fẹ́ gbọ́ nǹkan tó rí. Mercy Aigbe, pé wọlé, pé wọlé. Àmọ̀ pé àbí àbúrò Mercy dẹ̀ ni ẹni yẹn ni, àbí family ẹ̀ ni o, because ẹni yẹn mọ̀ wọ́n gan. Ó ní ká lọ sí Minnesota, ó ní wọ́n mọ̀ wọ́n ní Minnesota, ó ní kò ṣeré lọ o. If you want to, Mr. Tom Ademuwagun, I'm trying to bring you in, it's not coming up o. Mo ń try o, Mr. Ademuwagun, kò ṣe o. You see, if you are interested, if you are in Nigeria and you want to bring your children abroad for schooling, secondary or primary school, call Mr. Tom Ademuwagun on +44 79 50 92 7152. He's a lawyer, he's an immigration lawyer, and he will support you. +44 79 50 92 7152. If you are abroad and you want your children to come and do their education here, primary or secondary school, boarding school, call Mr. Tom Ademuwagun, and this can give you an opportunity. Ṣe mo kọ́kọ́ máa fún wọn ní 5 years tó máa fi kọ́kọ́ kàwé tán and all that, and you can get your citizenship through that way. So you can call Mr. Tom Ademuwagun for all your immigration advice. His number is +44 +44 79 50 92 7152. Hello, hello, caller.
Hello.
Hello, caller.
Ẹ máa káàsán, kú ètò.
Ẹ káàsán o, ẹ káàsán ma.
Ọlọ́run ní jẹ́ káwa rí ẹni tí ó gbọ́kọ wa, wà ò ní rírun sí Mercy o.
Gbàgàgbàgà kọ́mọ́gàkà wà wà lára gbàgàgbàgà kọ́mọ́gàkà wà wà lára.
Kéèyàn tètè máa gbàdúrà, because one thing tí mo rí ni pé tẹ bá ń fúnyàn lóúnjẹ lójoojúmọ́, ẹ máa lọ́ta. Tẹ bá dẹ̀ ń tukò sọ́jà lójoojúmọ́, ẹ máa lọ́rẹ̀ẹ́ tí. I've come to realize ibi táyé dẹ̀ dé nísìnyí, abnormal ti di norm.
Abnormal ti di norm.
Ó ti di norm. Kò sí bẹ́ẹ̀ ṣe lè bàjẹ́ tó, ẹ máa léèyàn kan tó máa sọ pé máa lọ́ tiẹ̀ jàre owó.
Máa lọ, mu wà lẹ́yìn ẹ.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́.
Àmín mà.
What we fail to realize is all those children tá à ń bí yìí, they learn by example. You don't have to tell them ohun tó máa ṣe. Ohun tó bá rí ẹ tó ṣe, wọ́n á dúró, wọ́n á ṣọ́ ẹ dáadáa, wọ́n á ṣe jù bẹ́ẹ̀ lọ. Another thing ni pé Mercy tí ó ti fàìdí ara síta, èèyàn kan ló sọ gbogbo sórí ayé ẹ̀ fún wa tá a ti gbọ́ yẹn.
Ọlọ́run.
Bí ìyá ẹ̀ ṣe ṣe, bí kinní kan ṣe ṣe, gbogbo generation.
Wọ́n ní
Aṣọ ọ̀nà ló máa ń forí ìyá ẹ̀ gbọ̀pọ̀ ní Yorùbá wí. A ò ní kó má marry, but we don't need all those pàpàpàpà. A need ẹ̀. Gbogbo fake lifestyle tó ń lórí Instagram, a ò need ẹ̀. What we fail to realize, àwa tí a rọra pọ̀ lábẹ́lẹ̀ gan abẹ́ta a lot of them. Ta ló sọ fún yín pé ó ní happy home? Ẹ mọ̀ bóyá ẹnì kan sọ yìí tí bóyá ó ti gbá etí ẹ̀ láàárọ̀ yìí. It's a good thing, a mọ̀ pé ó yẹ kó marry. It's a good thing kóbìnrin fẹ́ marry. Prestige ni, but a ò ní ìdè gbogbo ariwo yìí. A ò ní ìdè tẹ́ni gan bá da in the first place, kò ní máa fẹ́ pamọ́. So bó ṣe fẹ́ pamọ́ iná fẹ́ lòbí náà pamọ́, báyìí ṣe rí nìyẹn, bóyá máa máa lọ nìyẹn.
Ó ga.
Ọkọ tèmi yẹn ṣe ṣìnà o.
Ọkọ yóò ṣe ṣìnà.
Obìnrin lèmi náà, ọkọ mi ò ń ṣe ṣìnà.
Àǹtí, báwo lẹ ṣe mọ̀? Ọkùnrin máa ní.
Ọkọ mi ò ń ṣe ṣìnà, gbogbo ọkùnrin kan ló ń ṣe ṣìnà. Tí bá sọ fún pé bí báyìí lọkọ mi wà ní sísẹ bá débẹ̀ ẹbẹ̀ lẹ́ máa bá.
Àǹtí, ok, ẹjọ́ kí lẹ fi mú wọn mọ́lẹ̀? Kàyámàtà wo lẹ́yìn lò? Ṣé ti fún mi bíi ti word lẹ́nu?
Ọlọ́run ló máa bá mi mú mọ́lẹ̀ o. Ọlọ́run ló bá mọ́lẹ̀. Tó bá jẹ́ èèyàn kan ló bá mú mọ́lẹ̀, wọn ogun yẹn á ti bàjẹ́.
Ṣé pé yìí ò lo kàyámàtà?
Ní ò lo kàyámàta kankan, ibi tó bá yí mi sí ni mò ń yí sí.
Yé pa.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Torí ẹ̀ béèyàn kan bá fẹ́ bá mi bá fẹ́ ọkọ mi, ó máa kú dànù.
Ó máa ṣán kúpa. Àǹtí, ó yẹ fún wọn ní èpè. Àwọn tó bá fẹ́ gbọ́kọ, ó yẹ fún wọn lépè. Irú èpè wo lẹ máa lò fún wọn náà?
Wà ẹ gbogbo àyín tó bá fẹ́ gbọ́kọ, wọ́n máa ṣọ́kú ni, wọn ní dúró jẹṣẹ́ ọwọ́ wọn o.
Èpè yẹn pọ̀, èpè yẹn pọ̀, èpè yẹn pọ̀, èpè yẹn pọ̀. Ẹ take it easy. Ẹ take it.
Ẹ máa gbé tó lọjà mú ẹjọ́ yín àti Àjọkẹ́.
God bless you. God bless you, ma. Thank you so much, ma. Ah, ah, ẹ jọ̀ọ́, má dọ̀dọ̀ ọkọ àǹtí yẹn. Ẹ̀yin ẹ gbọ́n sí i, wọ́n náà àwọn ọmọ ibi tọkọ àwọn máa ń rìn sí. Wọ́n tẹ̀ bá lọ ṣe nonsense lọ́dọ̀ ọkọ àwọn. Ah, wọ́n ní àwọ̀ ẹjọ́ ọjọ́ 5 péré làwọn ọjọ́ 7 lọ́pẹ́. Ṣé wọ́n sọ bẹ́ẹ̀ àbí mo kàn ń parọ́ ni? Wọ́n ní àwọ̀ ẹjọ́ 7 làwọn máa gbà fún yín. Wọ́n ní tí yín á bá bá yín. Àwọn kan máa burú when it comes to ọ̀rọ̀ ọkọ dé. Kó wá tí wàá lọ jẹ́ ẹni tó mọ̀ dáadáa. Ah ah, oh, terrible. Anyway, let's just try to conclude on what we are talking about. Ah, ẹ jẹ́ ká tún gbé call yìí. Ǹdẹ̀ máa ṣe advert kan, máa sáré lọ.
Hello, hello.
Please, Hello, ma.
Mo ń gbọ́ yín, mo dẹ̀ ń rí nǹkan tí ojú lọ ẹrí yẹn ń kọ. Ó sọ pé ọkùnrin fi pàṣán Kazeem yẹn ṣé.
Ojú la rí yẹn, àmọ́ bó ṣe jẹ́ o.
Pé ó fi pàṣán na, ó fi Mercy jẹ́, ó fi pàṣán na ìyàwó. Àǹtí, tẹ bá ń gbà bẹ́ẹ̀ tó ń jójú la rí, you are so mad. I'm so sorry to say it. Even gan, kì í ṣe pé torí pé ọ̀rọ̀ wo ìyàwó, wo ìyálé, kò wo Mercy. Kí ni ká sọ pé kí ni Mercy jẹ́ tó fi win ní ìyálé in anything? Ṣé nípa ọmọ tí woman yẹn ti bí ni, in beauty, in anything, in that age of that woman? If you say that woman is age, even go put two of them together. I'm a woman talking now, I'm a beautician. Put two of them together and say Lizzy jẹ́ celebrity. Kí ló ń pè ní celebrity orí burúkú? Are you people?
Ojúlarí, don't curse anybody here. I don't like.
Are you people mad? Celebrity tó yẹ pé ẹ mọ̀ kọ́ tó ń jẹ́ celebrity ni tó ń sùn káàkiri.
Ojúlarí, why is you saying it is karma? Call in and tell us what you know.
Ẹ mọ̀ kọ́ tó ń jẹ́ celebrity, iṣẹ́ ọwọ́ ẹ̀ kó ṣiṣẹ́ bí ọmọbìnrin kí gbogbo ayé rí i pé o ṣiṣẹ́.
Ó ga o.
Kì í ṣe pé kí sẹ́nìtì ẹ̀ kan gbé ẹ lẹ́nìí, kí kíní kan gbé ẹ lọ́la, kí ọkọ gan tó fẹ́ tí kò gbé ẹ ní ọ̀yìn, kí òfin ọkọ o tún ní àlè mọ́ ọkọ. Ìsáṣẹ́ yẹn lẹ́ ń pè pé ń jayé Nàìjíríà. Are you people mad? Obìnrin sọ pé ó ń fa iṣẹ́ ní Amẹ́ríkà ní abẹ́rò pé tó bá wà ní abroad, a máa ń ṣaṣẹ́wó kiri bíi tiyín ní Nàìjíríà. You people, you don't have head. Ẹ lọ jókòó jẹ́. Wọ́ kọjá irú èmi ní Lizzy bá dán wò, kò ní dán tán. Ọkọ yẹn gan wo, just let me ẹrọbìnrin mi bá wí kọ́bìnrin yẹn máa tọ́jú ọmọ ẹ̀. Ọlọ́run ti bless ẹ̀.
Ọlọ́run ti dùn ún nú.
Ọlọ́run ti dùn ẹnu mẹ́. Ọkùnrin wo, in 10 years, 20 years, he's coming back for his children. Are you people mad? Kí lẹ fi ṣe, kí lẹ fi ń sọ pé ń jayé Nàìjíríà, kẹ máa sùn kiri, kẹ máa gbọ́kùnrin kiri?
Ó
Ẹ lọ wá, kẹ lọ ṣiṣẹ́ ọwọ́ yín, kẹ yẹ disgrace Nigerian women, especially we Yorùbás. Ó dàbọ̀ mà.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan ma. Ẹ àǹtí ọ̀bọ̀dá Ojúlarí tó ń pè tó ń kọ kínní. If you know something, why don't you call in and tell us what you know? Or as you're writing things out, instead of you abusing Funsho, why don't you say what you know about the relationship that we don't know? A lot of people has called in, àwọn tó mọ Mercy gan láti ilé. And if you say I'm balanced with my, excuse me, contributions and what people say, I allow anybody, everybody to say their mind. I'm not being biased here. Whatever anybody says, we take it on board because we are all learning. If for Mercy, for her to have gotten ahead with this relationship, she must have her reasons. But what majority of people are saying is that it is wrong for her the way she's displaying their love on social media. The way she's doing pam pam pam, doing pepper dem gang.
That it's so unfair on the wife. The fact that ó mọ ìyàwó Adekaz tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọkọ tiẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà dẹ̀ mọ ìyàwó Adekaz. Even if they were not that close as friends or anything as friends, but they knew each other very well. So àwọn èèyàn sọ pé, why did Mercy get married again? As a young lady, a lone mother, àbí kí lẹ máa ń pè wọ́n, single mother. Like we know, a lot of single mothers are out there tó ń wọ́kọ. We cannot blame her. We cannot blame her. But what people are blaming her for is that she should take it easy and think about the wife too at home. Pé no matter what, inú ìyàwó yẹn náà ò lè dùn. Ó kàn lè gbà fọ́lọ́run, bọ̀ yẹn ò ń ṣe pé inú ẹ̀ dùn. Nǹkan tí àwọn ń sọ nìyẹn. Not because she's married to this man, but for the fact pé ẹni tó lọ fẹ́ yìí, ẹni tó mọ̀ ni. Ẹ̀gbọ́n mi, mo rí pé mi ò rí yín ni, mo ti wà lórí program látẹ̀kan.
Àmọ́ wọ́n á wò ẹ̀mí rí ẹ̀ ń bẹ̀.
Mo wà ń bì yìí.
Ok, máa wò ó sìn.
Ṣé wọ́n tún block ẹ̀gbọ́n mi ni? Hey. Oh, kí lẹ̀yin rí sọ̀rọ̀ Mercy Aigbe yẹn náà?
Ah, ó ga. Ó ní kì í ṣe first time tó máa ṣe nìyí.
Ah, àwọn tó kọ́lé ti pé o. Wọ́n ní màmá ẹ̀ náà pé bó ṣe ṣe nìyẹn.
But apparently, ó dà pé it's a in thing for them in all this Nollywood thing. Every one of them snatching husband, snatching husband.
Ó ga o.
Ọ̀gá.
Ṣé wà tó wá wù yẹn, ṣé kí lẹ̀yin rí sí i? Ṣé ó dáa àbí kò dáa?
Ah ah, báwo lè ṣe máa sọ pé nǹkan bẹ́ẹ̀ yẹn dà? Kò dáa now. It's like all of them are doing it.
So it's no big deal to them.
No big deal to them anymore. It's like they just snatching, especially àwọn tí ìlú òyìnbó náà tẹ̀ wá mú. US what, UK what. So gbogbo ẹ̀yin tẹ́ bá nọ́kọ ní US.
Nílùú òyìnbó, wọ́n ní tẹ́ fi ọkọ yín sí Nàìjà, wọ́n ní kẹ́ lọ take care àwọn o.
Ah, àwọn lọ snatch o.
Wọ́n snatch o. Ẹ ṣe jàre. Ìgbà tí mi ò rẹ́gbọ́n mi ni mo ní, ah ah, hey, admin mi èrè.
Mo ń bọ̀, mo ń bọ̀ sí, mo ń bọ̀ lórí show.
Hey, ó ga o. So like we were saying, it's not about pé bóyá àwọn kan wọ́n hate Mercy Aigbe or pé bóyá, ah, everybody is just against her. And if you can see, not that everybody is against her, a lot of majority of people are saying pé, look, you are wrong by showcasing this man and doing pepper dem gang for the wife. Mercy Aigbe, wherever you are, this person has been calling, sorry. Mercy Aigbe, wherever you are, we are just, oh, okay, ah, okay, auntie, mo ti rí, call, no bother, no bother, no bother, no bother, no bother. So wherever you are, eh, torí Ọlọ́run Ọba, take it easy on this wife. Know that ìwọ náà obìnrin ni ẹ́. Tó bá ṣerú ẹ̀ fún wọn, how will you feel? And for uncle tẹ̀ ń jó ijó, mi ìfẹ́ lẹ̀ ń jójó ẹlẹ́yà, ẹ rántí àwọn ọmọ yín. Do not forget the fact that these children, àwọn ọmọ tá a dẹ̀ ń bí yìí, wọ́n máa ń dájú gan when it comes to how you have treated their mother. Sir, Mr. Adekaz, I believe that you are a very gentleman looking at you. I don't know you, but wọ́n ní ìdọ̀bálẹ̀ kì í ṣèwà. Mo lè máa rò pé gentleman ní kẹ́ má gentle. But wherever you are, whoever you are, I want you to have a rethink about your children. Have a rethink about your children, no matter what. Ẹ kàn rántí nǹkan kan wípé ilé làbọ̀ sinmi oko. Hello ma.
Ah, hello, I'm speechless.
Hello ma.
I'm speechless. Ṣé rí bí mo ṣe gbọ́ kinní yẹn is like Minnesota ni àwọn couples yẹn ń gbé. Mi ò ní Mercy ṣe fẹ́ o, Mercy ò ṣe fẹ́, but the fact of the case ni pé as long as he's still married to his wife, I mean, ṣebí Mercy náà bímọ.
Ok, mọ̀ wọ́n.
Gbogbo àwọn tó wà lórí show yìí náà tó ń support Mercy, ṣebí wọ́n bímọ. Makanmakan ló yẹ, and karma is not good. Tí ẹ̀yin bá fẹ́ dalé onílé rú, ẹ bímọ obìnrin.
Ọmọbìnrin yẹn náà ò ní níbùjókòó nílé ọkọ. Ká mú abẹ́rẹ́ ká fi gúnra wa wò. Ọmọ mẹ́rin. Ó lè jọ ní issue lóòótọ́ o, kò tó bá yẹ pé orí ọkùnrin yẹn gangan pé kò ní wá sí social media all over the place, kó máa showcase new girlfriend ẹ tó dẹ̀ ní àwọn ọmọ. You know what I'm saying? I'm just feeling for the wife because ọmọ mẹ́rin ló bí. Tó bá dẹ̀ máa showcase girlfriend ẹ, ó ní way bí wọ́n ṣe lè ṣe gbogbo nǹkan. It's like a slap to the wife's face. To me, Mercy, this is not the first time tí Mercy ti ń ṣe orí burúkú yìí.
Bẹ́ẹ̀ni.
Ó gba àwọn movie, Nigerian movie stars yẹn ni. The same thing ní Bímbọ́ ṣe ṣe tó destroy ilé onílé tó fi fẹ́ dúdú heritage. Kí ló wá gbẹ̀yìn ẹ̀? Àwọn àkọ́ tó pa bọ̀bọ́ ẹ̀ yẹn because gbogbo ó fẹ́ kó kó àwọn ọmọ wá sílùú òyìnbó, wọ́n fẹ́ kó ṣe léyìí. Ẹ ní ní ibùjókòó ayọ̀ ọ̀sẹ̀ bá ń dalé onílé rù. Gbogbo ẹ̀yin Nigerian movie stars, ẹ ní good thing kan tẹ fẹ́ showcase. Kò sí nǹkan kan táwọn èèyàn lè mú lára yín tí ò ṣe orí burúkú tẹ gbọpọlọpọ married men mọ́ra lé fún yín. Ẹ ti ẹ̀ ronú àtúbọ̀tán, ẹ ronú ọjọ́ ọ̀la yín, ẹ ronú àwọn ọmọ yín. Tí oògùn yìí ṣàlẹ̀ máa máa ṣe to see other people's men. It's disheartening. It's very disheartening.
Thank you, ma.
Thank you, my sister.
Thank you, ma.
Look up.
Yes, ma. Hello, caller. Hello, caller. Hello, caller. If you want to bring your children to the UK boarding school, call Mr. Tomade Tua on +44 79 5092 7152. It's an opportunity that we must not lose. Hello, caller.
Ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́ mà o.
A fẹ́ dá sétò ni.
Ẹ go on, ma. Àbẹ́yìn lójú la rí ni.
Èmi kẹ̀ ojúlára bò fóònù ojúlárí fẹ́ ṣe. Èmi kẹ̀. Ẹ jọ mà, nǹkan tí Mercy ṣe ò dáa. Bẹ́ẹ̀ ṣe rí àwọn celebrity, wọ́n ṣe ń ṣorí burúkú nìyẹn. Bẹ́ẹ̀ ṣe mo fẹ́ fún àwọn kan ṣàpèjúwe náà àwọn celebrity yìí. Ṣe bóyá ni Mercy máa ju Bukola Adéọ̀yọ́ lọ, ọkọlọ́kọ ló bímọ fún. Ó dẹ̀ ṣe ní coded, ìyẹn kọ́lé fún un. Kò dẹ̀ sẹ́ni tó mọ̀, kò dẹ̀ gbọ́kọ̀ yẹn jáde síta. Àwọn tí ò ní ọkọ nílé nu wọn ló ń hùwà yẹn. Èèyàn ní bí Ọládékúnlé kò tí kọ́lé, àwọn tí ò lọ́kọ ní Ìyábọ̀ Òjó bí ọmọ bọ̀ tí wọ́n ń jà lọ́wọ́ báyìí pẹ̀lú Ìyábọ̀ Òjó tó ní Dino.
Nítorí Dino.
Àwọn tí ò lọ́kọ yẹn gangan ló ń kọ́lé, ló ń ṣoríire. Báwo ni wọ́n ṣe ń ṣe? Aṣẹ́wó ni wọ́n ń ṣe. So Mercy wọ́n ti fi àyè lẹ́ ọmọ ẹ̀ náà ti ń ṣèrànú mi tó ti ń kàwé. So èpè ní fún Mercy. Àǹtí yẹn tó bá lè jọrú èmi ni ọkọ wọn máa ń gbọ́kọ séjìká ni. Mo sì wà, mo wà ní ọkọ o, dẹ̀ ní òun gbọ́kọ pé àgọ́dá yìí ilé ọkọ máa kú sí ń ṣe. Èèyàn máa ń gbọ́kọ séjìká, tó bá ti ṣe orí burúkú máa já dànù. Àwọn ọmọ yẹn ló máa mú lọ́kù ẹ̀ tó máa bá sọ̀rọ̀.
Ó ga o.
So nǹkan tẹ́mi fẹ́ sọ nìyẹn máa o. So kí wọ́n mi fún ìṣọ́ yẹn kan ìgbà tó pé bí tí wọ́n wọ Amẹ́ríkà náà kọ́ máa ń jẹ́ àyè wọn lọ. Kọ́ ń gbàgbé pé ọkọ̀ kọ̀ọ̀kan tó bá yẹ ọkọ̀ máa padà. Tí yàrá jẹ́ tó sòwò lọ́wọ́ tiẹ̀ náà mọ̀. Bẹ́ẹ̀ náà máa sọ fún pé kọ́ lọ́wọ́ bí jókòó sí. Torí wà àwọn ọmọ tẹ́mi tó bá bí yẹn, ó yẹ kó bá wọn sùn bẹ́ẹ̀ pé ìyá yẹn máa jọkọ tó bá yá. Ẹ kú ètò máa o.
Ẹ ṣé gan ni, ẹ ṣé. Èèyàn kan ní kí n wo gist kan wípé àǹtí tó ń pé tó ń sọ̀rọ̀ yẹn wípé gist yẹn wà ń bẹ̀. So àmọ́ bí mo ti débi gist yẹn mi ò rí o. Felitelis gist yẹn mi ò rí o. Hello.
Hello ma.
Hello ma. Hello ma, go ahead ma. Èmi ò rí o, kò sí ń bẹ̀ o. So àmọ́ bí tó ti kọ́ o, kí ló sọ pé ó ṣe o? Hello caller.
Hello.
Hello ma.
Ẹ kalẹ́ mà.
Hello ma.
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ ma, go ahead ma.
Ṣé ẹ gbọ́ mi?
Hello ma, yes ma, à ń gbọ́ yín ma.
Èmi ò sọ pé ok, nǹkan tí Mercy ṣe, èmi ò like ẹ̀. Àmọ́ so kò ń ṣe every time mo máa notice àwọn celebrity bọ́n ṣe gbá kan, wọ́n á gbé sórí social media. But ìwọ tó ti ń gbé ní pamọ́ láti last year,
Bóyá o ti ń ṣe tipẹ́ ta ìyàwó aya Diona, aya Diona. Why? At least tó bá gbé nǹkan ẹ̀ pamọ́, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media lẹ́yìn kò ní ṣẹlẹ̀. Ṣé ẹ understand nǹkan tí mo sọ?
Ó yé mi.
Èmi ò ní pé because mo nígbà tí mo rí àwọn kìnìún yẹn, I was so disappointed in her because mi ò tiẹ̀, I know she was having something tó yẹ pé ẹni tó ń fẹ́. Mo rántí nígbà tí Wàsíù fi wá ṣe kinní fún wọn ní ṣé early this year ni tó fi ṣe tó fi wọ white white.
Bẹ́ẹ̀ ni mà.
Tẹ́ bá notice pé Gistlover sọ̀rọ̀ pa bọ̀bọ̀ yẹn àti Mercy.
Ó sọ̀rọ̀ pa wọn.
Ó sọ̀rọ̀ náà nígbà tó ń ṣe party party tí Wàsíù fi wá kọrin recently yìí tí gbogbo wọn fi wọ white white.
Àti rí gist. Bẹ́ẹ̀ ni. Okay, this one.
Yeah, tó show tó bọ̀bọ̀ yẹn wà lórí stage pẹ̀lú Mercy Aigbe. Mo wá pé, ah, sẹ́ni ni Mercy. Anyway, I'm so disappointed in her ṣá. I feel so bad today.
Ẹ ṣe gan ma.
Mi mọ̀ rí o, but mo like ẹ̀ níwọ̀nba bọ̀ nǹkan tó ṣe léyìn. No, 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 no.
Fún TJ. Okay, ẹ ṣe gan ma.
Ó really piss me off.
Ẹ ṣe gan ma.
Anyway,
So ẹ jẹ́ ká ka gist Ojúlarí yẹn. Ó ti àti rí gist tó ń sọ. Ojúlarí ọ̀rẹ́ òde inú. Ó ní Funsho herself, ẹ lè drop ma, ẹ ṣe gan ma. Ó ní Funsho herself is not a saint here in Minnesota. So go, so go Mercy. Ó ní so go Mercy. Congratulations to you, gorgeous Funsho. How far, how far your side? Welcome to the world of single motherhood. Funsho, I mean, ọ̀rẹ́ òdenu yẹn ló ń kọ́ o, àmọ́ ẹni tó jẹ́ o. Ó lè dálé Funsho ni àmọ́ o. Funsho Kazeem, Soji Adeoti's wife, has been breaking home herself from 18 gbogboro century before she met Kazo. So hey, it's a pay time, girl. Karma is a bitch. It doesn't need your current address before it will pay you back. Pay you back. Thanks, Mercy, for serving this bitch back. Ah, ah. Exactly what she has been serving us in Brooklyn Park, Minnesota. Ah. Ọ̀gá o. Àǹtí Adekaz, àǹtí Ojúlarí tó ń sọ̀rọ̀ láti ẹ̀kan. Àwa lọ wo gist tó kọ sí bíbáyìí. Wọ́n ní Fúnṣọ́ herself pé kò kì í ṣe saint, ìyẹn ìyàwó Adekaz tó bí ọmọ mẹ́rin. Wọ́n ní àwọn náà ti máa ń ṣe fún àwọn ìyàwó ilé ní ọ̀hún wípé so karma ló pay back fún wọn. But we don't know who you are, Mrs. Ojú orí ojú òtórí àbí ojú òtọ́wọ́, àmọ́ bẹ́ ṣe jẹ́. But whoever you are, we don't know because it is not a real profile. If you can bring your face out and stand by your word pé òótọ́ ni lady yẹn ṣe, la máa gbà yín gbọ́. But eléyìí, ìbàjẹ́ èèyàn la yìí máa pè é. Hello, go on.
Ẹ má dá Ojúlarí lóhùn.
Ah,
Ẹ bá ṣe rí bó ṣe ń attack lórí platform tó ń lọ káàkiri, ìsídà kó jẹ́ pé àwọn ọmọọṣẹ́ ẹ̀yìn, àwọn ọmọ ẹ̀yìn Mercy ni, ọ̀ kó jẹ́ pé òun náà ti ní ojú lára ọkùnrin yẹn, tóun náà ti fẹ́ fẹ́ ọkùnrin yẹn tẹ́lẹ̀, so tó ní personal vendetta against that woman.
Vendetta with
You understand? Because ṣé òun nìkan ló wà ní Brooklyn, Minnesota, bí bo ló wà tó jẹ́ pé òun nìkan ló ń lọ from one platform to the other tó ń paint woman yẹn black?
Minnesota. If your profile is real, your profile is not real, Ojúlarí, put your real picture and put Ashley's picture down.
Mo pè lẹ́ẹ̀kan, mo sọ wípé now I am against Mercy since she ó send àwọn èèyàn out láti lọ máa ba woman yìí náà jẹ́. Tó bá jẹ́ pé nǹkan tó ń sọ yẹn, tó bá jẹ́ pé lóòótọ́ ni, then why would Kazeem ló máa fi bí ọmọ mẹ́rin pẹ̀lú ẹ̀? Tó bá jẹ́ pé nǹkan tó ń sọ nìyẹn, tó bá jẹ́ pé lóòótọ́ ni. And if that is not the case, can you keep quiet? Tó bá rò pé bóyá èèyàn ò rí ẹ, Ọlọ́run rí ẹ.
Ọlọ́run rí ẹ.
Ọlọ́run rí ẹ. Ìbàjẹ́ ní gbogbo nǹkan tó ń ṣe and it's not true. Lórí another platform tí wọ́n ti gbogbo àwọn èèyàn ti against ẹ̀ pé irọ́ ló ń pa. Ṣé wọ́n nìkan ló wà ní Brooklyn ni? Ṣé wọ́n ṣó gbọ́kọ ẹ àbí ó fẹ́ ọkọ ẹ?
Kó kúkú jáde, ká kúkú mọ̀ bóyá ó gbọ́kọ ẹ, ká kúkú bẹ́ẹ̀ pariwo síta. Ó lè pe Àjọkẹ́, Àjọkẹ́ lékè gan Tó bá ti pè mí, màá bí ẹ gbé síta.
Because nǹkan tó máa ń ṣe àwọn èèyàn wa ni wọ́n tiẹ̀ wọ́n I don't know, àmọ́ bóyá obìnrin ni àbọ́kùnrin ni, we don't know. It could be anybody or anyway under fake profile.
Ó ga o. Ẹ jọ̀ọ́, kí n tó tún gbé call mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ojúlarí, don't tell anybody to keep quiet. If it is your picture that is there, or if you've got anything, honestly, Ojúlarí, call me back and talk to me. Ọlọ́run rí inú. It might, ó lè jẹ́ pé ẹni yẹn gan bóyá ó ti hurt òun gan rí. She said her profile is real. Maybe we don't know because àwa ò sí ńbẹ̀, Ọlọ́run ọba nìkan ló yé. Hello caller, hello caller.
Hello.
Hello ma.
Yeah, àwọn ará Minnesota là ń pè o.
Ẹ̀yin ará Minnesota lẹ́ ń pè.
Bẹ́ẹ̀ ni, ẹ má dá anybody tó bá parọ́ fún yín, irọ́ ló ń pa o. Irọ́ ló ń pa, kò sí nǹkan tó jọ bọ́ ní Minnesota, Brooklyn Park lèmi ń gbé.
Brooklyn Park lẹ́yìn ń gbé.
Mo fún ṣáàtọkọ ẹ̀. Yeah, l'Amẹ́ríkà. Mo mọ fún ṣáàtọkọ ẹ̀ láti ìbẹ̀rẹ̀. Bọ̀bọ́ yẹn kò sí nǹkan kan, Fúnṣọ́ ló gbé títí tó fi débi tó dé. Tó ti yé yín Hello.
Ó yé mi. Hello ma, à ń gbọ́ yín.
Gbogbo ìtọ́ yẹn, irọ́ ló ń pa. Wọ́n kàn fẹ́ fi bàjẹ́ ni, bóyá àwọn tó ń hate Fúnṣọ́, àwọn èèyàn lè, àwọn ọ̀rẹ́ ẹ̀ gan, àwọn ọ̀rẹ́ Fúnṣọ́ ń gbà yẹn, wọ́n sọ pé kó má fẹ́ bọ̀bọ̀ yẹn, pé ó ti gbé bọ̀bọ̀ yẹn lórí jù. Bọ̀ ṣe mo ìfẹ́ náà. So gbogbo bí Fúnṣọ́ àtọkọ ẹ̀ ṣe ń ṣe ń gbà yẹn, ó ń bí àwọn èèyàn kan nínú Minnesota, ó ń bí wọn nú. Ṣó ti yé yín Irọ́ ló pamọ́ Fúnṣọ́, kò ṣe anything like that.
Ó yé mi, ó yé mi.
Kò ṣe anything like that. Ẹni tí mo mọ̀ ni, kò ń ṣèyàn rádaràda. Kò ń ṣèyàn rádaràda. Obìnrin lè ṣe sisi, tóbìnrin bá ṣe sisi, ó lè ní boyfriend, but gbà tó máa fẹ́ Kazeem, Kazeem ò ní kankan náà. Kò ní anything, kò sọ pé òun fẹ́ lọ fọ́lọ́wọ́ kan.
Ó mú ọkọ tiẹ̀ láti kékeré.
Ó ṣe jẹ́ Kazeem, ó ṣe jẹ́ Kazeem. Ṣó ti yé yín? From nowhere.
Ó yé mi.
So gbogbo ètò sọ yẹn, ẹni tó wà nínú Ojúlarí yẹn, ọ̀tá Fúnṣọ́ ló máa jẹ́. Ó dẹ̀ jẹ́ bá àwọn èèyàn Mercy náà lọ́ ń ran. Irọ́ ló ń pamọ́ Fúnṣọ́ o. Brooklyn Park làwa ń gbé.
Wọ́n ní irọ́ ni, wọ́n ní fake account ni. Àwa allow anybody kó sọ tinú ẹ̀ jáde, freedom of speech, Ojúlarí, freedom of speech, but a kò fẹ́ ká máa parọ́ mọ́ra wa ni, ṣe understand?
Dáadáa ni mo mọ Fúnṣọ́. Mi ń ṣe ọ̀rẹ́ bẹ́ẹ̀ yẹn, but mo mọ èèyàn dáadáa ni.
Ẹ ṣé mà, ẹ ṣé gan mà.
Sọ yẹn, irọ́ ló pa.
Ẹ ṣé mà, ẹ jẹ́ àtúgbé kọ́ mi mà.
Òun ló gbé Kazeem.
Ló gbé Kazeem.
Òun ló gbé Kazeem.
Ok mà, ok mà, ẹ ṣé mà. Ah, mo ti lọ court yẹn, má bínú mà. After eléyìí, mo fẹ́ lọ ìzura mi.
Bí ẹni tó pè yín ò ṣe purọ́, because nígbà tí wọ́n gbé picture Mercy àti Adéèzì yẹn jáde, immediately ni àbúrò àwọn ẹbí ọkọ àbẹ́ẹ̀gbọ́n ẹ̀ ló gbé ti ìyàwó gangan, ló pè ní original wife. Ni wọ́n kọ sí.
Ìyẹn àwọn ẹbí ọkọ gangan.
Àwọn ẹbí ọkọ, ẹgbẹ́ bí ẹ̀gbọ́n ọkọ lọ́sí ẹ̀gbọ́n obìnrin ló gbé jáde. Wọ́n fi pé ẹbí ẹ̀ lélẹ̀. So tó bá pọ́bìnrin yìí ò dá, àwọn ẹbí ọkọ yìí ò ní, wọn ò ní ṣe. So ẹni tó ń sọ̀rọ̀ yẹn, Ojúlarí yẹn, mẹ́sà ìgbé àbáwọn èèyàn ẹ̀ tó rán ni kọ́lẹ́kàn lè máa ṣe, because àti ìrí ẹni gbé sórí obìnrin yẹn jáde pé nǹkan tó ṣe o tó ṣe lélẹ̀.
Àfẹ́ ni yìí nìkan, Ojúlarí yìí nìkan ni àdèmọ́ tó gbọ́ tó fi ń pariwo.
Ojúlarí nìkan la tí rí látòrí íńtánẹ̀tì tó ti ń happen. Even gan tó bá tiẹ̀ pé bóyá obìnrin yẹn ó tiẹ̀ fẹ́ fẹ́yàwó mi, even gan tó bá pé Mercy gan, òun ló ń gbé rẹ̀, ìyàwó obìnrin àti láìkì fẹ́fẹ́ rí títì, òun ló ń gbé rẹ̀ jáde máa yẹn. Àfi bí bóyá bí mo ṣe ń sọ̀rọ̀ tán sí sábà sọ o, kò tí place Mercy sórí
Page ẹ̀.
Bọ́ọ̀dù tiẹ̀ ní lórí ẹ̀ lórí Instagram ẹ̀, kò tí place ẹ̀ dì sìn. Àfi tá a bá sọ̀rọ̀ tán tí iṣẹ́ bàbá wo obìnrin a lè lọ fọ́ọ̀tì ẹ̀ lọ gbé mi sórí.
Ẹ kí ìwọ náà lọ gbé mi síta.
Facebook. Ẹ jẹ́ ká kí ayé rí, èmi nìkan ni mò ń post yẹ bẹ́ẹ̀ di sìn, bọ̀bọ́ yìí ò tí ì ṣe. Ẹ ṣe mà.
Ẹ ṣé gan mà, ẹ ṣé. Ẹ jọ.
Gbogbo ojú tó wò mí nílé, mo sì kí
Ẹ kí Àjọkẹ́ sáré lọ po tíì.
Àjíǹde ara ó máa
Ẹ máa gbọ́. Ó yá, ó yá, ẹ go on, go on ma.
Jẹ́ àwọn ò ní fàìsàn lọ́gbà. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Wọ́n ń pè mí ní Ìyá Ìjẹ̀bú nítorí ọmọ bíbí ìlú Ìjẹ̀bú Òde ni mí. Iṣẹ́ ògùn ìbílẹ̀, iṣẹ́ ìdílé tiwa ni, iṣẹ́ tí mo jogún látọ̀dọ̀ bàbá mi ni. Òun ni mo dẹ̀ ń ṣe látìgbà tí mo ti lọ léèwé, tí Mo tún ti wá jókòó kalẹ̀ tí mo ti ń ṣe bẹ́ẹ̀ lọ́lọ́run sì ń gbà fún wa. Gbogbo ẹnikẹ́ni tó bá ní kùdìẹ̀kudiẹ lágọ̀ọ́ ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ṣé mọ̀ pé ewé àtegbò yìí làwọn bàbá wa ń lò láyé àtijọ́ tí wọ́n sì fi ń ṣe bẹbẹ? Òun náà làwa náà wá gbé kalẹ̀ ní ọ̀nà tìgbàlódé láti lè fi máa ṣe bẹbẹ lágọ̀ọ́ ara. Gbogbo ẹnikẹ́ni tó bá kàn sí wa lórí ìbàdí ríro, ẹsẹ̀ ríro, orúnkún ríro, ẹlòmíì orúnkún àwú, ẹlòmíì kò ní lè fẹsẹ̀ tẹlẹ̀, ẹlòmíì tó bá jí láàárọ̀ kó fẹsẹ̀ lélẹ̀ báyìí, gbogbo àtẹlẹsẹ̀ máa máa kán ni, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì kò tiẹ̀ máa rìn á ti máa bend, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú, ẹlòmíì ẹsẹ̀ á máa wú, ẹlòmíì èjìká ló ti máa máa ní, ẹlòmíì gbogbo ọmọ ọwọ́ ẹ̀ ó máa máa ró, ẹlòmíì ọmọ ọwọ́ ẹ̀ á wú, ẹlòmíì ó ṣeé ṣe kó jẹ́ osteoarthritis wọ́n máa lóní, ẹlòmíì rheumatoid arthritis lóní, gbogbo èyíkéyìí tí ìbàjẹ́, ẹlòmíì gout nìṣòro ẹ̀. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀ ní rí bákan náà mọ́. Gbogbo ẹni tó ní ìṣòro nínú eegun tàbí iṣan ara wọn tó di pé wọ́n nírora ní orúnkún, níbàdí, lábẹ́ ẹsẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ọkùnrin tó ní kùdìẹ̀kudiẹ lágọ̀ọ́ ara wọn, oríṣiríṣi ìṣòro ló lè máa dà wọ́n láàmú, ṣùgbọ́n ìṣòro tá à ń sọ pé yìí, à ń pè ní prostate enlargement, ìmíì prostate cancer. Ṣe ní prostate enlargement yìí, tó bá ti wà lára, àmì méjì ló sábà máa ń mú wá. Ẹlòmíì á máa tọ̀ léra léra léra, ẹlòmíì lè máa tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́, ẹlòmíì gba tún ti ṣiṣẹ́ abẹ, ìṣòro á sì máa tún rí àwọn àmì yìí. Ẹlòmíì dẹ̀rẹ̀ àti tọ̀ àdògùn, kò ní lè rí tọ̀tọ̀, tó bá fẹ́ lọ tọ̀ á máa nírora. Tó ẹlòmíì tó bá fẹ́ lọ, tó bá tọ̀ díẹ̀ báyìí, ìyókù aṣẹ́kù sí nínú, á dẹ̀ máa rí ìnira. Tó bá jẹ́ prostate cancer ni, ẹlòmíì á máa tọ̀ ẹ̀jẹ̀, ẹlòmíì á máa ní ìrora náà tó bá fẹ́ tọ̀. Tó bá lọ ṣe àyẹ̀wò, wọ́n á sọ fún pé ó ti wà cancerous. Ẹnikẹ́ni tó bá ti nírú ìṣòro yẹn, prostate enlargement ni o, prostate cancer ni o, ẹ jẹ́ kó kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Obìnrin ò kì í ní ìṣòro yẹn. Ẹ̀yà ara yìí, ara ọkùnrin ni ẹ̀yà ara yìí máa ń wà. Tí ẹ̀yà ara yìí bá ní ìṣòro ni wàhálà máa ń dé. Pẹ̀lú ògo Ọlọ́run, ojútùú ti wà láti ara ewé àti egbò. Àwọn tó máa ń tọ̀ léra wọn léra wọn, ẹlòmíì kó tó dé toilet, ìtọ̀ yẹn ti ń jábọ́. Ṣé wàá rí ẹlòmíì kì í wá ṣe prostate enlargement lóní, ẹlòmíì ó ṣeé ṣe kó jẹ́ weakness of bladder ni, ẹlòmíì ó lè jẹ́ weakness ẹ̀, ó lè jẹ́ bladder infection ni. Obìnrin náà lè ní bladder.
Ẹ ṣeun gan-an ni o. Àjọkẹ́ dé on time sí timely, timely, timely. Thank you so much, everybody. Ẹ tẹ bá fẹ́ ẹ, wọ́n ní ìlera lóògùn ọrọ̀. All for all your herbal products, consult Ìyá Ìjẹ̀bú, Goldwem Ìyá Ìjẹ̀bú, ní orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn, +2349060708029 or +234803303477777. Ẹ̀yin tẹ́ wà ní Naija, 08033034777 or 09060708029. And for all your skincare products àti slimming tea àti kayamata, ẹ jọ̀ọ́, ẹ pè Fúnmi Beauty World. Fúnmi Beauty World ni ó lè ṣe é. Gbogbo wa, we are all learning from this thing. It's like I would say, everyone with their own diverse opinion about things. One thing tí mo fẹ́ kí gbogbo wa ká má kàn bínú sí ni pé ẹni tó ń pè, tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tí mo cut yìí ni, ẹ kì í pè wọ́n padà. One thing tí mo fẹ́ kí gbogbo wa kàn mọ̀ ni pé kò sí ẹni tí ò ní opinion tiẹ̀ lórí kínní, so ẹ má yẹ ká bá Ojúlarí jà. Ojúlarí ní reason tiẹ̀. Yes ma, mo rí i pé mo cut yín ni, ẹ má bínú ma.
Yeah, ọ̀rọ̀ nǹkan tí mò ń dọ̀ láti sọ ni pé Fúnṣọ́ ò ń ṣèyàn bẹ́yẹn, kò ń ṣèyàn burúkú, èèyàn dáadáa ní Fúnṣọ́. And moreover, òun àtọkọ ẹ̀, wọ́n sì ń fẹ́ra wọn. Fúnṣọ́ tẹ̀lé ọkọ ẹ̀ lọ sí Nàìjíríà. Wọ́n ta lé, wọ́n ta everything ilé tí Fúnṣọ́ rà, tí wọ́n fi lọ set up business wọn ní Nàìjíríà. Ó tẹ̀lé wọn lọ. Gbà táwọn ọmọ yẹn ti dàgbà tán fẹ́ wọ high school ni Fúnṣọ́ padà wá. Kì í ṣe pé bóyá Fúnṣọ́ fọkọ ẹ̀ ńlẹ̀, ó dẹ̀ máa ń lọ sí Nàìjíríà déédéé. Hello.
Hello, mo ń gbọ́ yín mà, mo ń gbọ́ yín. Nǹkan tí mo gbọ́ náà nìyẹn tẹ́lẹ̀.
Kò ní sọ bóyá wọ́n sọ pé ó fọkọ ẹ̀ lẹ̀ ní ajẹ́kọ̀ọ́ sí Amẹ́ríkà ní, irọ́ ló wà ń bẹ̀. Fúnṣọ́ tẹ̀lé ọkọ ẹ̀ lọ sí Nàìjíríà. Even ìgbà tí wọ́n ti ní ilé tó ń rent. So ní Nàìjíríà, tó ń rent ní Nàìjíríà ni mo sọ yẹn.
Ó ti yé mi.
So she's a very nice lady. Ó nice sí ọkùnrin yẹn. Ó nice sí mi ìrírú ẹ̀ rí.
So kò ń ṣe pé ó kàn fi ọkọ sílẹ̀.
Pé Fọkọ ẹ̀ lẹ́ni. Ọkọ ẹ̀gbọ́n ò lè sọ fún Fúnṣọ́ pé òun fẹ́ Mercy náà. Ẹ̀yin ẹ wò wọ́n náà, Mercy jẹ́po, Fúnṣọ́ já tẹ̀ náà.
Oh, ok, ó mọ̀ dáadáa, ó jẹ́ pé ó játa ẹ̀.
Ó jẹ́po, ó já tẹ̀. So kí wá ní pé àwọn kan ń support ẹ̀ pé ẹ ó fọkọ lẹ̀ ni, ẹ ó ṣe kinní kan, ó fẹ́yàn kan rí, ó dálé onílérú? Irọ́ ni gbogbo ẹ̀.
Ga o.
Ọlọ́run á san Mercy lẹ́san.
Ẹ ṣé gan ma, ẹ ṣé.
All right, sir.
Ẹ Mercy, gbogbo ayé ń sọ bọ̀kọ́ tèmi kàn mọ̀ ni pé wọ́n ní kẹ́ ṣe jẹ́jẹ́. Aunty Mercy, ẹ ṣe jẹ́jẹ́. I know it is you deserve your own happiness like every other woman. Do you understand? Woman to woman talk now. You deserve your happiness, and nobody on earth should be denied their happiness, their joy. If Funsho, I mean, Adekaz is your joy, is your happiness now, wọ́n kàn ní kẹ́ take it easy, kẹ́ ṣe jẹ́jẹ́ ni. We have to be fair on this. Of course, she deserves her happiness as a woman. But what we people do not appreciate in this is the way you're doing pepper dem gang for the wife. It's like you're rubbing it on her all day. Today, òun ló jẹ́ kí you will find out that most people came out today, especially women, to say, "No, we won't take this again. This is too much on this woman." And that was me. I put her picture out and I said this morning that today is not her picture, today is not her birthday. Funsho, I don't know her. I said today is not her birthday, but please, every woman on my platform, can you pray for this woman? Because they said women supporting women, this is the time she needs her support. No matter what, no matter what. You said sure she deserves her happiness, but not at the detriment of Folusho and her, abi Funsho and her children. I know Auntie me, I know Auntie Olori Abebi, I know, but ṣé mọ̀, nǹkan tí mo sọ pé ó deserve happiness ẹ̀, but kò ń ṣe to the detriment of that people. You understand? So it breaks everyone's heart the way you're going about it. You take it easy. And for all the artists that you're saying congratulations and all that, I know you're supporting your colleague. You understand? You're supporting your colleague, but know that it can happen to any one of you too that are married, and it's not even somebody that knows you that you know. Do you understand? Mo ti rí Mr. Lanre Gentry tó ti sọ pé àwọn ò lọ ṣe DNA ọmọ because you know, Mercy, what you've done, you've dragged Juwon, your handsome son, very lovely boy. You've dragged that boy so much today. Lórí Instagram, mo rí dragging here is too much. And comparing, they are putting the pictures. I don't want to talk about it. But unfortunately, I can see people have been calling Mr. Gentry too. You know, pé, he has to go and do DNA and all that. And I think the man is feeling bad about it and said, "I'm 100% sure Juwon is my son," which I like in that. That's very good. At least he's saying, pé, he's standing by his son that Juwon is my son. Don't bring Juwon into this. Do not bring my son into this at all. So, like I said, who are we to talk about? Because you're a celebrity, you're a celebrity, Auntie Mercy. That's why we're talking about you. So everybody talks about celebrity anyway. And I know you're enjoying the talk because to you guys it's no big deal. To some families, that at this point in time, to that woman, the Funsho woman, you don't know what she's going through at this point. And that is why I will just tell you, please, Mercy, I know you've got everything now. You've got the body. You can see the shape. Figure eight. Funsho doesn't have that shape again. You know, she's got four children. I know you've got two children and you're a celebrity. You've got the money to go and take care of yourself. You've got time to do all these things. She doesn't have time to do all this things. Maybe, and of course, she's way older than you. So definitely she can't be like you, you know. So like everybody, like that Ojulari said that, oh, you beat her hands down, you know, that, you know, she's not up to your standard in beauty or in anything. I don't know. But even if it is, but that woman I've seen, she's a beautiful woman. Please, everybody, look at this woman. She's a very beautiful woman who deserves her happiness too. So just take it easy and don't rub it too much on her.
Remember, she's got her children. Remember, just put yourself in her Folly Adeyemi, all na lipo. If it is lipo or lipo, ṣebí òun ní owó, ó dẹ̀ ní time láti lọ ṣe. But the woman that's got all her children, they are all growing up. Does she have time for going for lipo, going for lipo, or? So she doesn't have to go for tummy trimming or die in that process. But she's such a beautiful, beautiful woman. I've seen a picture and I think so. I think you know. Ah, kí ló dé? Stop it! Stop it! Stop it! Stop it! Stop it! Ah, ah, shit! Stop it! Stop it! Stop it! Stop it! Stop it! Stop it! She's such a beautiful woman. Look at her. Look at her. Look at her. She is so, so beautiful. So what have you seen? What will a man say that is lacking in this woman? What is lacking in this woman? She's beautiful. So it's not as if, ah, ìyàwó tó fi rẹ̀ sílẹ̀ tí ò tọ́jú ara ẹ̀ ni. You understand? She has not left herself, wípé ah, mo ṣáà tiẹ̀ dára sílẹ̀. Kò dára sílẹ̀, òun náà ń tọ́jú ara ẹ̀ gẹ́gẹ́ bí obìnrin. But unfortunately, a lè fi age wéra wọn mọ́. Ṣe mọ̀ age àǹtí yìí sìn á ju Mercy lọ dáadáa. Àǹtí bá dẹ̀ rẹ́yìn náà, àǹtí Mercy, ẹ wò, look at her now. She's not doing badly. Look at her. Look at her. This was her birthday 6 months ago. And they said the husband even came to Nigeria to celebrate the birthday with her. Hello, ma.
Hello, jèrè, ẹ kú iṣẹ́ o.
Yes, ma. Yes, ma.
Ṣé ìyàwó tí wọ́n ìyàwó tó wà lé tẹ́lẹ̀ rí?
Bẹ́ẹ̀ ni òun Bẹ́ẹ̀ ni, ẹ̀rí pé ó fine.
Original wife rèé. Beautiful now.
Ó beautiful.
Kò fílẹ̀ ọkọ ẹ̀, fílẹ̀ ọkọ ẹ̀ kàn ṣeré lọ sọ́dọ̀ àyíké ni.
Okay.
Gbogbo àwọn kàn ṣeré lọ ni. Eléyìí beautiful. Àwọ̀ tó dá ló wà lára eléyìí. Original àwọ̀ dẹ̀ ló wà lára ẹ̀. Àwọn àyígbè tẹ̀ ń sọ, gbogbo àwọn celebrity yẹn, àgbọ̀ òfìfo ni wọ́n. Wọ́n ń ṣe nǹkan kan. Wọ́n ti bójú, wọ́n ti bóra. In 5 years, wọn ò ní rí bọ́ ṣe rí yẹn mọ́. So ẹ má jẹ́ ó kàn ṣe pepper dem ni. Mo dẹ̀ mọ̀ kóbìnrin yóò ní worry. Kò ṣáà sí ní agbègbè wọn.
So elegant and classy.
Ó ní nǹkan tó fẹ́ fi ó kàn fẹ́, ó ní nǹkan tó fẹ́ fi ọkùnrin yẹn ṣe. Àyígbè yín tẹ̀ ń sọ̀rọ̀, gbogbo wọn pátápátá, àwọn set wọn yẹn, àgbó òfìfo ni wọ́n. They are nothing. Wọn ò bá àkọlé kan ṣe nǹkan kan, they are nothing. But eléyìí tẹ fi fọ́tò ẹ̀ hàn yìí, òun ló níbẹ̀, òun ló máa jayé ẹ̀. Kó má wò wọ́n, mo tẹ̀ mọ̀ pé kò ní wò wọ́n. Ojúlarí tó ń sọ̀rọ̀ yẹn, pepper dem náà ń ṣe. Obìnrin yìí fine ju gbogbo wọn lọ.
Very beautiful.
Àwọ̀ rajà ni wọ́n. So, ẹ kú iṣẹ́ òjèrè.
Ẹ ṣé mà.
Olúwa fún yín kẹ́yìn ọmọge ìsìn kẹ́yìn náà kẹ́ tọ́jú ọkọ yín.
Ẹ ṣé mà, ẹ ṣé mà. Àtọ́jú ẹ o, àtọ́jú wọn o, ah, àtọ́jú ẹ mọ́mì mi. Àwọn ìyá Àjọkẹ́. Yes, ma.
Mo tún padà wá ní ọ̀rọ̀ yẹn ń ká mi lára.
Yes, ma. Yes, ma.
Sórí gbogbo everybody tó bá ń listen, ẹni tó ń sọ̀rọ̀ yìí, I'm 65 going to 66.
65 going to 66.
Years in marriage. Mo mọ nǹkan tí mò ń sọ. Aago Fúnṣọ́ ló máa kẹ́dì ẹgbẹ̀yìn. Ẹ lọ kọ́ sílẹ̀. Ọkùnrin yẹn lọ, ṣùgbọ́n àsìkò kan ń bọ̀, ó máa padà wá. Ṣe rí àwọn ọmọ tá à ń bí ń sìn, wireless ni wọ́n. Kò sí cord kankan.
Wireless ni wọn, kò sí cord.
Kò sí Umbilical cord. Bàbá wọn á máa wá ojú wọn. Àwọn ọmọ yẹn á gbé fún padà. Ẹ lọ kọ sílẹ̀. Àwọn ọmọ yẹn ló máa stand in fún màmá wọn. Ìjà yìí ò kì í ṣe ìjà Fúnṣọ́. Àwọn ọmọ yẹn àti Ọlọ́run ló máa stand in fún màmá wọn. It is so obvious pé àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin yẹn, àwọn ọmọ Adekaz ni.
Bẹ́ẹ̀ni.
100%. So àwọn ọmọ yẹn ló máa jàjà yẹn. Fúnṣọ́ àbí Adekaz, ó ń ṣeré ni. Ó ń ṣeré lábẹ́ igi òroǹbó. Ẹ máa wòran. Kúṣẹ́ o, Àjọkẹ́.
Ẹ ṣé mà.
Ó dàbọ̀.
God bless you, ma. Ṣé mà. Ẹ wò, ẹ wò ìyàwó, ẹ wò ìyàwó eléré o, ìyàwó eléré o, first wife rẹ. Ẹ wò, ẹ wò tán ní kò fine o. Ṣé lè yóò dá tó lóbìnrin? Ṣé lè yóò wùyàn lóbìnrin? Ṣé lè yóò wùyàn lóbìnrin? Thumb up for her jọ. 100%. She's absolutely gorgeous. She's gorgeous. God bless you, ma. Like they said, wọ́n ní kẹ́ má worry pé kẹ́ gbàgbé pé daddy wa ṣeré lọ ni. Ẹ wò, wọ́n ní kẹ́ wò, even without makeup. Look at her here. I want you to look at her very well. Look at her here. What makeup does she have on?
Not a full makeup. Look at her. See how beautiful she is. So Mercy Aigbe náà fine girl ni. Ah, sọ pé òun fine, but ṣe mọ̀ àwọn àtọkọ ní bó ṣe ń ṣe pepper dem gang lẹ́ni all through rèé tó kàn ń jù sí lóríṣiríṣi. And on this picture, when she posted this, she said, "Alhaji and Alhaja Kazeem Adeoti àti fẹ́ra wa náà." Look at it. So she's been doing pepper dem gang throughout today on her page. Òun ló ṣe mú most women jáde tí wọ́n fi wò pé, "Ah ah, eléyìí ti pọ̀ jù náà, o gbọ́dọ̀ máa fi o gbàyàn létí, o dẹ̀ tún wá ń fi ata, o tún fi ń rẹ wípé it doesn't really matter. Ah, ní kò má fẹ́ ọkọ, Ọlọ́run ti fún ẹ fẹ́. And remember that you've got an upper hand lórí woman yìí pé celebrity ní ẹ." So ìyẹn gangan ló ń dun àwọn èèyàn pé ok, tó bá yẹ pé woman yìí ò lẹ́nu tó ẹ, tí ò lẹ́ni tó máa jà fún, tí ò lẹ́ni tó máa sọ̀rọ̀ fún, because ìwọ Ọlọ́run kẹ́ ẹ, ò jẹ́ celebrity and àwọn èèyàn ò ní àwọn more, more people lẹ́yìn ẹ, wípé kò make sense. O ti ń ṣe pepper dem gang wà tí and àwọn celebrity tó ń kọ, "You fit yourselves, you are together, you are this, you are." So but this is Mercy. Mo kàn fẹ́ ká ló Mercy náà ni wọ́n mi mọ torí mi mọ bóyá. Ah, no, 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 jọ jọ jọ, ẹ wo ìyàwó tuntun bí ṣe tag ẹ ní. Ẹ wo Mercy rèé o, ẹ wo àwọn ni. That's Mercy, ìyàwó tuntun, when they were painting for her, before and after makeup. Aunty Mercy nìyẹn o, Aunty Mercy nìyẹn o, Aunty Mercy nìyẹn o. Ok, nígbà tó ti wá kùn wọ́n lójú tán, she's ẹlẹ́dádì o for real. Àwọn ẹlẹ́dádì nìyẹn o, ẹlẹ́dádì o. So hello sir.
Hello, àti Àjọkẹ́.
Hello sir, ṣé wàá okay?
Yeah. Ṣé ẹ rí àwọn méjèèjì ṣé ẹ tó bàbá àgbòrò ní Adékàs?
Bàbá àgbòrò ládékàs.
Ọmọ ògbóró dẹ̀ ní Mercy. Sódà ọmọ ògbóró àti bàbá àgbòrò ò lè pẹ́. Ìyàwó ẹ̀ sì níyàwó tó kọ́kọ́ fẹ́, yóò sì máa padà síbẹ̀. Ó kẹ́ fi ti Kàsálí àti Dọlápọ̀. Torí jọ yẹn mo sọ, mo ní kò jọra wọn. Kàsálí ọmọ tó dùn ní tó le. Ó wà lọ fẹ́ àbí mo ní Dọlápọ̀ ọmọ tó dùn ní tó ló wà lọ fẹ́ Kàsálí. Mo ti sọ, mo ní wọn lè pẹ́, wọn dẹ̀ pẹ́. Eléyìí náà gbogbo akọ̀ rọ̀ṣì ni wọ́n lè pẹ́, wọ́n lọ jẹ́ṣẹ́ ara wọn ni.
Wọ́n lọ jẹ́ṣẹ́ ara wọn ni.
Wọ́n jẹ́ṣẹ́ ara wọn lẹ́yìn tẹ́lẹ̀. Ó wá ó kè jẹ́ jẹ́ṣẹ́ ara wa ń gbangba káwé tó lẹ́mìí ẹ̀. Sóyè yín?
Ó yé mi, ó ti yé mi, ó ti yé mi.
Ó ti yé yín. Tí àwọn pípọ̀ yóò bá dẹ̀ ló make up, ẹ lọ wò wọn láì ló make up. Nàìjíríà lẹ ti máa ń pè wọ́n celebrity. Celebrity Amẹ́ríkà máa ń náwó fún àwọn èèyàn ni. Celebrity Nàìjíríà máa ń tọrọ owó ni.
Wọ́n máa ń tọrọ owó ni. Ah, ìyẹn ga o.
Àwa ìwà náà, àwọn tó ń fún wọn lówó, ó máa ń tọrọ owó ni. Ṣé mo parọ́ ni?
Mi ò mọ, mi mọ, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀.
Yeah. Gbogbo àwọn èèyàn tó ń fún wọn lówó náà mọ̀ náà, tó bá fẹ́ ṣe kán máa ń dáwó fún wọn ni.
Kí làjọkẹ́ mọ̀?
Yeah. Tó ti yé yín? Ó lọ, wọ́n lọ jọ ná sí ara wọn ni.
Ó yé mi.
Wọ́n jọ lọ gbádùn ara wọn, sì máa fẹ́ra wọn lẹ̀. Ókè, tí Kazeem bá fẹ́ fẹ́yàwó léyàwó ẹ̀, tó bá fẹ́ fẹ́yàwó léyàwó ẹ̀, ọmọ kékeré ló máa fẹ́. Tó bá mọ̀ ìfowópamọ́ àpò lówó lọ, òun dẹ̀ fẹ́ bí wọn. Bọ́ ó lọ fẹ́ fọ ẹni tó ti lé 40, tó ṣe pé ìyá àgbòrò ni.
Ayọ̀ ọba ló balógun.
Bímọ fóònù náà. Kí lẹ wí?
Ẹ má sọ̀rọ̀ lọ, èèyàn kan ni mò ń kí.
Ẹ̀ẹ́, kò lè bí tó ti yé yín, ọjà tí ò lè sẹ́rẹ̀ bẹ́ẹ̀ ló lọ rà, ó máa padà sílé náà ni. Kíyàwó ẹ̀ kàn ṣáà dàkẹ́ kó máa wò.
Ẹ ṣe sà. Èèyàn kan ti ń pè látẹ̀.
Ṣé ẹ mọ̀ pé tèmi àti ń sìn sábà mọ ẹnìkan, tèmi àti ń bá ṣe èké pẹ̀lẹ́ ni ẹ, àjọ máa jàgbẹ̀yìn ni. Tẹ́ni yẹn bá bí sùúrù ṣẹ́ mọ̀, ó ṣú àjọ máa jàgbẹ̀yìn ni. Ṣé Ṣé di ọlọ́pàá àti Kàsálí wọn jàgbẹ̀yìn, wọn fira wọn lẹ̀?
Ó ga o. Ẹ jẹ́ àtúgbé call mi o.
Àwọn ilé náà jọ máa jàgbẹ̀yìn ni.
Wọ́n máa jàgbẹ̀yìn ni, wọ́n lè máa jàgbẹ̀yìn ni, èmi kàn mo sọ bẹ́ẹ̀ o. Hello caller.
Hello. Ẹ̀jọ̀ fẹ́ dá sí ọ̀rọ̀ tó a fẹ́ dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Hello, ma. Go ahead ma, ọ̀rọ̀ yẹn ga.
Àwọn daddy mi tó sọ̀rọ̀ sí, mo fẹ́ kí wọn lẹ́yìn. Adekaz wọ́n ṣe excursion lọ ni, ó bá tó padà sílé. Kò ní nǹkan kan tóun àti Mercy jọ máa gbà lọ́wọ́ ara wa. Ẹ jẹ́ ká ní sùúrù, ẹ jẹ́ ká fún wọn títí ọdún 3.
Ká má sáré jù.
Táwọn méjì bá nájà wọn tán, wọ́n á padà sílé. Ó ti di dandan, ó máa padà sílé torí kò sí obìnrin
Tó lè gbárù nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Gbogbo ètò ń ṣe pepper gang lórí social media lẹ́nu, she doesn't need it.
At all.
If the man actually wants to get married to her, máa yẹn ló máa gbé Adékàs, ló máa gbé fọ́tò rẹ̀ jáde pé òkè òun ṣẹ̀ṣẹ̀ fẹ́ yàwó. Kì í ṣèwọ ló máa fi fọ́tò ba gbogbo orí social media jẹ́. Ẹ bẹ àdúrà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, àdúrà la máa ṣe fún Madam Funsho. Lágbára Ọlọ́run, ó máa fi Adékàs máa fẹ́ fi ara ẹ̀ rẹ̀. Àwọn kan ti ṣe wá ṣe síwájú Mercy.
Bẹ́ẹ̀ ni.
A gbọ́dọ̀ máa dárúkọ ni.
Bẹ́ẹ̀ ni.
Dory Simon, ọkọ ẹ̀ tó tẹ̀lé Stella Damascus lọ. Bí Stella Damascus ṣe ń ṣe gbogbo pepper gang lórí social media.
Wọ́n fira wọn lẹ́gbẹ̀ẹ́ yìí ni.
Ẹjọ́ kí ló gbẹ̀yìn wọn? Ẹ fún wọn lọ́dún 3, ara wọn máa balẹ̀. Ṣe ti gbọ́? Nǹkan tá a ní ká sọ náà
Ok, ẹ ṣé mà. Ẹ ṣé gan ma, God bless you ma. Ẹ wo, ẹ yẹ ká conclude, ká lè padà, ká lè máa lọlé. Ẹ Uncle Adekaz, mo fẹ́ kẹ́ ẹ rántí pé àwọn ọmọ mẹ́rin lẹ kó sí ọwọ́ Àǹtí Fúnṣọ́. Ẹ má gbàgbé pé àwọn ọmọ yìí, they need you more than ever, and ẹ mi ò fẹ́ kó di ọjọ́ iwájú kí ẹ̀yìn àwọn ọmọ yìí kó kí àwọn ọmọ yìí kó ẹ̀yìn sí yín nígbà tó jẹ́ kẹ́ jẹ́ wọn mọ́, kó wá dìgbà yẹn gan ló máa le fún ọ̀tá yín. Ẹ jọ̀ọ́ sà, wherever you are, remember you've got children. Whatever you're with Aunty Mercy for now, remember your children, remember your children, remember your children. And ẹ má gbàgbé pé Fúnṣọ́ náà àti ṣe oore kan àbí kejì fún yín rí. Ẹ má gbàgbé ìgbà tó yìí ń dùn láàrin yín. Ẹ má gbàgbé because àwọn tó ti call in ti sọ pé wọn náà ti parí iṣẹ́ ni, pé torí ijó tẹ̀ ń jó yẹn, pé Ọlọ́run má jẹ́ kẹ́ jójó ẹlẹ́yà ni. Ẹ kàn ṣáà ṣe báyìí náà, kàn ṣe báyìí, ṣáà ṣe báyìí, ṣe báyìí bí ẹ̀ ń tọ́ ń tì, ẹ̀ ń ṣe báyìí bí ẹ̀ ń tọ́ ń tì, ẹ̀ ń ṣe báyìí bí ẹ̀ ń tọ́ ń tì. Anyways, Àjọkẹ́ is saying thank you all for watching, and àti advice ọ̀tún àti advice òsì. Àǹtí Fúnṣọ́, Ọlọ́run á bá yín gbé ẹrù yín lágbára Ọlọ́run. Ẹkún ò ní jẹ́ tiyín, òsì ò ní jẹ́ tiyín. Ẹ jèrè àwọn ọmọ náà. Ọwọ́ tẹ fi ṣẹ́ ẹ̀gúsí, ẹ máa jẹ́ lágbára Ọlọ́run. Ẹni ẹlẹ́ni kò wá ní gbà ṣe yín ṣe lọ́jọ́ nǹkan àwọn ẹ̀yẹ àwọn ọmọ yín, wọn ò ní wá yín tì láṣẹ Èdùmàrè. Gbogbo àwọn single mothers tí wọ́n pẹ́, àwọn náà máa ń tọ́jú ọmọ, gbogbo èrè tó máa ń rí, ẹ̀yin náà rérè yẹn láṣẹ Èdùmàrè. Hello, caller.
Hello?
Hello ma.
Yeah, ẹ kálẹ́.
Ẹ kálẹ́ ma.
Yeah, èmi máa yàtọ̀ sí nǹkan tí gbogbo àwọn èèyàn ti ń sọ. Ẹ jẹ́ ká wo this way. Ṣé celebrity ò kì í ṣèyàn ni?
Èèyàn ni wọ́n, àwọn náà wọ́n lẹ́jẹ̀ lọ́rùn.
Okay, good. Mo like question yìí. Ṣé everybody tó ń sọ̀rọ̀ látàrọ̀, ṣé wọ́n bá Adékàs wọnú ilé, wọ́n mọ nǹkan tó ń ṣe fún tí woman yẹn ṣe fún Adékàs?
So ó possible kó jẹ́ pé ìyàwó gan máa ń fọ́ Adékàsí létí nínú ilé ni.
So àǹtí, ẹ má ṣe rí, sometimes nígbà míì, ẹ má jẹ́ ká máa wà báyà tí nǹkan bá ṣẹlẹ̀.
Yes ma.
Ẹ jẹ́ ká máa fi pé woman làwọn eléyìí náà lẹ́kọ̀ọ̀kan.
Auntie, if you have been watching, you will see that I've not been on anybody's, I've allowed everybody to say their minds. You understand?
Because ṣe rí, there is something they call happiness láyé yìí.
Bẹ́ẹ̀ni, everyone deserves it.
Èèyàn lè find happiness ẹ̀ níbi tẹ́lòmí ò expect ẹ̀. So ká máa wá sọ pé ó máa dàrú, ó máa dàrú, wáyé tẹ́ pé àwa Nàìjíríà, especially àwa Yorùbá, kí nǹkan dàrú la máa wà after láyé yìí.
Ká gbàdúrà pé kọ́lọ́run ní jẹ́ ó dàrú.
It's just like ìgbà tí Wàsíù náà fẹ́ tí tó ń fẹ́ tó fẹ́ the new lady yìí, ó ń pariwo, ó ń pariwo. Ṣáwọn ọmọ nǹkan títí ṣe nígbà yẹn ni? Téèyàn bá ti jẹ́ sẹ́ni tó bá ti wá sọ̀rọ̀ níta yẹn, wàhálà máa ń ṣe, ó máa ẹ máa side, á máa kọ̀ máa side. Àwọn obìnrin gangan ní ọ̀tá ara wa. Tọkọ ẹ bá decide láti fẹ́ fẹ́yàwó mi, number one, have you forgotten this guy is a Muslim?
He's a Muslim. Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Yes.
Ṣé ẹ̀yin lójú la rí tẹ̀ ń sọ̀rọ̀ látẹ̀kọ̀ tó dà pé ẹni yẹn òun náà, nǹkan tóun náà ń sọ nìyẹn. Mo dẹ̀ báyìí idea yẹn.
Èmi ò kí ṣojú lárí o. I'm not Ojúlárí. I'm a different person entirely.
Okay, ma. Okay ma, okay. Mo kàn like nǹkan tẹ̀yin náà ń sọ because everybody náà ló wà your own opinion.
I have forgotten. Don't ẹ fi sentiment àti emotion sẹ́gbẹ́ kan. Mercy deserves to be happy and the man deserves to be happy. And have you forgotten these people we are talking about? They are full-grown adults.
They are full grown adults, yeah.
Yes, and Mercy tried. Mercy for once, ó kàn máa kàn máa bá ń follow ẹ̀. Ó kàn máa sọ fún yín pé Diona, Diona.
Ok, pé Mercy try gan látijọ́ yìí pé ó keep ẹ̀, ó dẹ̀ kàn ń pè ní Diona, Diona.
Even ọjọ́ tó ṣe nìka ìgangan sef, àwọn industry wọn gan wọn ò lè kí síta. Few people tó close mọ́ ló gbé síta. And Kẹ́mi Afọlábí was not the first person to cast the Mercy out. Òun ló cast ẹ̀ out kí ó wá tó decide. Mercy nínú WhatsApp ẹ̀ ló ti kí, orí WhatsApp status ẹ̀ ló ti kí máa yẹn.
Ló ti kí sweetheart.
Ó wá lọ Ó wá ṣàbẹ̀rẹ̀ sí ní fòrú ẹ̀mí ẹ̀. Yẹ ó bẹ̀rẹ̀ sí ní fòrú ẹ̀mí ẹ̀.
The next thing, gist of her push ẹ̀ síta, bó ṣe wá kúkú decide láti gbé síta nìyẹn. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run gbogbo nǹkan tá a bá ń ṣe láyé yìí. If that is where she found her happiness, so be it. Ẹ má jẹ́ ká máa wà bias pé ẹ kó dàrú, kó dàrú. Tó bá dàrú, kí ni géènì wọn bẹ̀? Tó tí Mercy bá jẹ́ family wọn kọ́, ṣé wọ́n mọ nǹkan tí Fúnṣọ́ ń ṣe fún màá yẹn ni? And have you forgotten the man is Islamic Muslim ni man?
Muslim ni. Èèyàn ò dẹ̀ lè mọ̀, ó lè jẹ́ pé Fúnṣọ́ yẹn gan ó lè má dá nínú ilé, kéèyàn má mọ̀, ẹ mọ̀.
And he's a practicing Muslim. If you see that guy, you see he's a cool guy. For him to go for Mercy, ẹ mọ àwọn obìnrin yẹn aburú gan náà. Ilé tí gbogbo social media tẹ wá ń fi sentiment, tó ń fi sentiment, emotion. Mercy èèyàn náà ni náà. Ṣé tó bá rí happiness lọ́dọ̀ gentry, ṣó máa kúrò ńbẹ̀ ni?
Èèyàn ni.
So mi ò mo máa ń like àwa especially àwa Yorùbá.
Kò ní lò.
Ẹ jẹ́ ká pé ó ní pé ṣọ̀hún láàrin ajé ní mú ní.
Ajé ní mú ní pọkọrọ, èwo ni ká máa máa ṣe báyìí, ká máa máa ṣe báyìí?
Èmi ò gbàdúrà kíyàwó Mercy dàrú torí pé obìnrin lèmi náà.
Ọlọ́run ò tiẹ̀ ní jó dàrú, lágbára Ọlọ́run kò ní dàrú.
So why tó fi ń gbàdúrà pé kọ́ máa wò ó máa tó?
Àmì ò rò pé àwọn èèyàn gbàdúrà, àwọn kàn ń ṣàlàyé ni pé ẹ ṣe mọ àwọn ọkùnrin tó bá rìn lọ, wọ́n á rìn padà. Má.
The two caller tó yẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ tán nísìnyí, wọ́n wà bias.
Ẹ mọ̀ pé oníkálukú náà ló ní opinion wọn ni, àǹtí, opinion ni. Ṣe mọ̀ pé yín náà ń sọ opinion yín sí adé ń bá yín gbà.
Ó bímọ fọ́pọ̀ ẹ̀, ó jókòó sí Minnesota. Ẹlẹ́ran ara ni gbogbo wa náà.
Ẹ ok, ẹ̀yin feel pé ó báwo ló ṣe máa lọ jókòó sí Minnesota, ọkọ ẹ̀ dẹ̀ wà ní Naija, ẹlẹ́ran ara dẹ̀ lọkùnrin yẹn.
Yes now, what are we talking about? Ẹ jẹ́ ká fi sentiment pé obìnrin lè hold on for 4, 5 years. Ọkùnrin mélòó ló lè hold on fọdún kan, ọdún 2?
Ọkùnrin ò lè dúró. Ara wọn máa move báyìí ni. So bí ó gbà míì, ó máa ń fi ìyàwó ọkọ ẹ̀ lẹ̀ fún 2 years. Ṣó máa ń fọkọ ẹ̀ lẹ̀ fún 2 years ni?
Yes, so what are we talking about?
Aunty, ẹ ní sùúrù.
Nǹkan méjì ni mo mọ̀. Number one, he is a Muslim.
He is a Muslim.
And secondly, this woman, ẹ mọ̀ nǹkan tó ń fojú adé káàkiri, so kẹ́ fi sentiment and emotion kúrò ńbẹ̀. Kí Nàìjíríà kẹ́ face reality.
Ká face reality. Ẹ má bínú, àǹtí, ó dàpẹ́ ti bínú.
Bẹ́ẹ̀ni.
Ẹ má bínú, ẹ má bínú.
Èmi ò mọ Mercy rí o, I don't have anything against her. Àwọn actress iná initially mo kí n má like mí nínú wọn, but Mercy is a well reserved girl.
Ó reserve.
Ó respect fún iṣẹ́.
Ok, ẹ̀yin mọ̀ dáadáa, ó reserve girl ni, very reserved.
Èmi ò mọ̀ báyẹn, èmi ò mọ̀ ní one on one o. But lórí Instagram ẹ̀, tẹ bá wò á, kàn máa pariwo Diona for like 2 years, ó ti pariwo Diona.
Diona. Aya Diona.
Ó ẹ̀ṣẹ̀ show ẹ̀ níjẹta ni.
Ee, ọmọ dáadáa dẹ̀ ni ó tiẹ̀ try.
So kò tí respect ẹ̀ tó, wọ́n push ẹ̀ tó fi gbé síta. So what is it?
Push ẹ̀ ni.
She deserves to be happy. I don't know her, I'm not close to her. But just feel like.
But it's just your own opinion is that everyone deserves to be happy. Like I said earlier on, for real, everyone deserves to be happy, ma. Abi? And you feel that,
Ẹ mọ̀ nǹkan tí Fúnṣọ́ ń ṣe fún nínú ilé náà.
Àmọ́ tí Fúnṣọ́ ń ṣe fún ẹ̀dẹ̀ ń tẹnumọ́ kinní yẹn, ẹ máa mọ̀ ń pa Fúnṣọ́ yẹn gan wa, àǹtí, àbí kí lẹ rò?
Èmi ò mọ̀ ń pẹ́ o, èmi ò mọ̀ ń pẹ́, but story ẹ̀ náà, lòun náà ti gbọ́kọ̀lọ́kọ̀ rí ní.
Wọ́n lọ sí pọ̀pọ̀lọpọ̀ rí. Àǹtí yìí mọ̀, àǹtí yìí mọ̀. Ó yẹ sọ fún mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ pè mí later. Àǹtí, àǹtí, ẹ má yẹ kéèyàn kọ́kọ́ gbọ́, ẹ má jẹ́ kéèyàn kọ́kọ́ gbọ́, ẹ má jẹ́.
Ó wà lórí IG.
Ó wà lórí IG, àǹtí, àǹtí, àní ẹ pè mí later, ẹ̀yin ẹ pè mí later.
Ẹ shop around, ẹ máa rí.
Ẹ pè mí later, ẹ̀yin ẹ pè mí.
Èmi ò pè later, mo ò mọ̀ wọ́n rí.
Ah, mo fẹ́ mi láì kéèké ni.
Just like ká má wà sentiment.
Kakùn má ṣe ṣe kàn máa wà ókè ma, alright, wọ́n ló gbọ́ kọ̀rí, alright, ó dàbọ̀ mà, ẹ ṣé mà, ẹ ṣé. Ah, àǹtí, ó dẹ̀ dùn mí, wọ́n láwọn ò mọ̀ wọ́n, but bọ́ ṣe ń sọ̀rọ̀, wọ́n ní ah, àǹtí láwọn ò mọ̀ wọ́n rí o. Caller kan ti ń pè mí látẹ̀kùn. Ah, mo kàn ń gbádùn gist èní yìí ga. Hello, caller.
Hello, ẹ
Ẹ kalẹ́ mà, ẹ kalẹ́ mà.
Ẹ ṣe wà ókè.
Ẹ dúpẹ́ mọ́.
Afẹ́báyé dá sẹ́rò ni.
Ẹ dá sọ̀rọ̀ yìí.
Anyway, wọ́n ní Muslim lọkùnrin yẹn. Actually, Muslim ó ní entitled láti fẹ́yàwó mi.
Bẹ́ẹ̀ni, for real.
Ọ̀nà tó ń gbé gbà yìí is not right. Ó at least ó ní láti introduce ẹ̀ síyàwó ẹ̀ pé tó ń fẹ́ fẹ́ lélẹ̀ kán tó lè wá gbé síta. Lóòótọ́, Mercy deserve happiness ẹ̀, but it's not in this way you can be doing it.
That's true.
Wọ́n obìnrin ní gbogbo wa and kéèyàn fọ̀rọ̀ ṣírò ara ẹ̀ wò, ẹni tó ti bímọ fún yàn tó jọ jìyà. Kẹ́ ẹ wò dáadáa.
Kò easy, bẹ́ẹ̀ ni. So ọ̀nà méjèèjì ni. Ẹ ṣé gan.
Ṣẹ̀rí kan wò kán yẹ̀ wò, ẹni tó ń sọ̀rọ̀ yìí pé ẹ̀yìn Mercy deserve happiness, gbogbo wa la deserve happiness, ìyàwó ilé náà Okay.
Ìyàwó ilé náà deserve happiness.
So gbogbo wa la deserve happiness. Kò ń ṣe ní this way. Ọkùnrin and Muslim ni wọ́n ní right láti fẹ́yàwó mi lóòótọ́, bọ̀ ó láti ṣe ní ọ̀nà tó tọ́ àti Láti lè jẹ́ kíyàwó gbà sí kó gbà sáyé rẹ̀.
Tó tọ́ àti tó yẹ.
Òun náà bímọ, á rí tiẹ̀, Ọlọ́run á ṣàánú gbogbo wa.
Ẹ ṣé gan mà, ẹ ṣé gan mà. Ah, Ọlọ́run.
All right.
Ẹ ṣé, ẹ ṣé gan, ẹ ṣé.
All right.
Ẹ má bínú gbogbo yín, kò sí kúlíkúlí ti tán, mi bá serve round torí kúlíkúlí ni mo fẹ́ pín fún everybody. Ṣùgbọ́n ẹ má pe caller yẹn lólórí burúkú o, ẹ jọ̀ọ́. Ayọ̀ Balógun, ẹ má pè wọ́n lólórí burúkú. Ẹ wọ́n ṣàlàyé ni pé àmọ́ nǹkan tí Fúnṣọ́ ń ṣe, bóyá ó na ọkọ ẹ̀ nílé ni, bóyá àwọn ti rí rí tó na ọkọ ẹ̀. Ah, ṣe mọ̀, àwọn náà sọ tiwọn ni. Hello ma. Hello ma.
Ẹ jọ̀ọ́ jèrè, má bínú.
Yes, ma.
Ṣé rí ẹni tó sọ̀rọ̀ yẹn, kì í ṣe pé kò sọ̀rọ̀, obìnrin ọmọ tó ń ẹ̀ dàbí young girl yẹn.
Ó sọ̀rọ̀ dáadáa.
Àmọ́ nǹkan ọ̀hẹ́n máa gbọ́, níbo ni Fúnṣọ́ yẹn ń gbé? Ṣé Minnesota ló ń gbé?
Minnesota.
Àbí Nàìjíríà?
Minnesota, Minnesota. Mi mọ̀ báwọn Americans wọ́n pè.
Kí ni wàhálà àtàwọn ọmọ ibẹ̀ náà ti jọ ń gbé àbí àtàwọn ọmọ?
Bẹ́ẹ̀ ni, Minnesota.
Ibẹ̀ ló ti ń tọ́jú àwọn ọmọ ẹ̀.
Bẹ́ẹ̀.
So kí wá ní wàhálà fún? Kí ni wọ́n dẹ̀ ń bá wí fún? Lóòótọ́, mistake lè wà lọ́wọ́ ẹ̀, mistake lè wà lọ́wọ́ ẹ̀, mistake náà lè wà lọ́wọ́ ọkọ, bọ̀ kì í ṣe gbé síta gbé síta tí àyè gbèǹgbè tó ń ṣakọ, tó ń ṣe pepper dem náà.
Nǹkan tó táwọn èèyàn sọ nìyẹn.
So nǹkan lè wà láàrin wọn. Àwọn ọmọ tó dẹ̀ bí dẹ̀ ti dàgbà. So pepper dem tó ń ṣe yẹn ni ló fà á tí gbogbo wa ń sọ nǹkan tá à ń sọ.
Bẹ́ẹ̀ ni, kò yé wọn.
A mọ̀ pé oríṣiríṣi ni ó máa wà nílé ọkọ, ó wà àwọn àgbàlagbà yìí náà, àwọn daddy náà ń ṣe fún wa.
Àwọn daddy ń ṣe.
But afaragbá ni.
Àwọn daddy ń ṣe.
Wọ́n ń ṣe.
Kí la fẹ́ ṣe sí?
Wọ́n má ṣe so a dẹ̀ faragbá ni, but pepper dem tó wá ń gbé síta yẹn, èmi ò máa yí gbé yín tẹ̀ ń sọ o, but sí wọn ò sí lára ẹ̀. So èmi ò mọ nǹkan tó ń jẹ́ yìí gbé àwọn náà mọ̀, but pepper dem tó ń ṣe yẹn ló fà á.
All right, ma.
Daddy Freeze ti sọ, tó bá jọ̀wọ́ àgbà lọ́wọ́ ìyàwó, kó tún bẹ̀ ṣe, bó dẹ̀ jẹ́ ọwọ́ ọkọ ni, kó tún bẹ̀ Muslim ni, kó ṣe dáadáa.
Kó tún bẹ̀ ṣe. All right, ẹ jẹ́ ká tún gbé call call mi.
So, tèmi nìyẹn o.
Minnesota, àwọn tí Minnesota ló ń sọ̀rọ̀, Minnesota. Ẹ ló caller, ah, caller yìí pé wí láì gègé gan torí àwọn dàgbà, àwọn tí Minnesota ti bínú, wọn ti ń pọ̀. Minnesota làǹtí yìí ti ń pè, Minnesota ni. Jẹ́ kí n gbọ́ Minnesota. It's Minnesota. Kò fowó rọlá mìíràn. Minnesota, Minnesota, not Minnesota. It's Minnesota. Èmi náà ṣe bí American, Minnesota. Ló ń ṣe yín náà. Hello, caller.
Hello?
Are you calling from Minnesota?
No, me, well, láti Minnesota.
Okay.
I'm calling from the US too, but this is from Minnesota.
All right, ma'am. Okay, ma. Okay, ma. Go on, ma.
Yeah, my own take. Sherry, this is my first time ever, láti ever, ever sọ̀rọ̀ lórí mi social media because it's not me. But I've been watching this thing all along. Ibi tó ti kọ́ piss me off, ibi tó ti kọ́ drag ọmọ yẹn.
Tó ti drag baby yẹn.
Tó ti drag ọmọ yẹn. That boy is an innocent child.
That's it.
Gbogbo wa la bímọ. We are all parents.
I wouldn't do that.
Wọ́n wo nǹkan tí tó yẹ pé àwọn ọmọ school, àmì ọmọ yẹn lè má ṣe kíní, but àwọn ọmọ school, àwọn ọ̀rẹ́ àbẹ̀rẹ̀ ní school pé ń gbọ́, are you a bastard or something? Ìyẹn ká dẹ̀ tún gbé yẹn sọ́tọ̀.
Tí ẹ dá, ó dá.
Like the caller tó pè earlier tó sọ pé òun ò mọ nǹkan tí, I mean, gbogbo wa, we are all married, I mean, we are all, gbogbo wa la wà nílé ọkọ, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. But àmọ́ nǹkan tí ó wà láàrin àwọn méjèèjì.
Bẹ́ẹ̀ni.
Bí wọ́n ń jà ni àbí wọ́n jà. Nígbà tẹ́mi wo kinní yẹn, normally nǹkan tí Mercy ṣe tó ń gbé kinní ẹ̀ síta, it's not good because kí gbogbo aka fi ṣírò wa tó bá jẹ́ Mercy náà nìkan kí nǹkan gbé síta, kọ́ máa fi kọ́ máa kó gbọ́ ọkọ, ẹ̀mí ó gbọ́ ọkọ ẹ̀, ó fẹ́ ọkọ ẹ̀, hey, fine, ọkọ wa máa ṣe bẹ́ẹ̀, tó bá jẹ́ òun náà ni, how will she feel?
Gẹ́gẹ́ bí obìnrin.
Ìyẹn náà. But àmọ́ nǹkan tó wà ní bí àwọn ń jà o, bí àwọn àmọ́ nǹkan tó wà láàrin ọkọ àti ìyàwó, ṣó ti yé yín? Ẹlòmíì ẹ̀rọ kan mo ti rí ní Amẹ́ríkà yìí, Chicago ni mo gbé, mo ti rí èèyàn tó pọ̀ àwọn àtọkọ ẹ̀ tó máa nọra wọn, tó ń sọ ní tó máa wọṣọ kan náà jáde, tó máa wá sí party.
Tó ẹ̀ ní mọ̀.
Ẹ lè mọ̀. Mo ní ọ̀rẹ́ kan tó yẹ pé ó ń ṣe bẹ́ẹ̀. Níjọ́ tí mo tó lóun àtọkọ òun jà, mo ní, àá, ìwà àtọkọ ẹ̀ jà kẹ̀ kẹjọ máa wọṣọ kan náà? Ọ ní kíni tá a bá ìṣèlúra wọn tán, àwọn tó máa wọṣọ jáde, ẹlòmíì ẹ̀dẹ̀ máa fi tiwọn tọrọ. So we don't know what is going on. So ẹ má jẹ́ ká wà bias.
No, we are not. I mean, I'm not biased here, ma. I'm just saying, pé for all of them.
Ẹ má jẹ́ ká ẹ má jẹ́ ká wà bias. Àwọn nǹkan tó ń go on láàrin ọkùnrin àtobìnrin, we don't know. But tí ẹ̀kọ́ bá ti wá go, tó bá ti mú opinion wá, ọkọ á máa ṣe pé wọ́n á máa ní pé kíní kan. Gbogbo wa, gbogbo àìmọye èèyàn tó yẹ pé ibùn tó wà ní wà lókè tó ń sọ̀rọ̀ gò tó yẹ pé ìtí wọ́n ṣe gọ́gọ́ worse, ìtọ́kọ ẹlòmíì kan ṣe worse jù yẹn lọ. Àyèmọ ẹlòmíì tọkọ ẹ tí ọkọ ẹlòmíì kan ti máa fún ẹlòmíì lẹ́yìn tí ò ní mọ̀, tó yẹ nígbà tó bá mọ̀ lè ta báyìí, ó máa fẹ́ dákú ni.
Fẹ́ ya wèrè.
Á fẹ́ ya wèrè ni. Kí lè tiẹ̀ dúpẹ́ pé, I mean, it's not a good thing, but ọ́ní Muslim lọkùnrin mi mọ́kùnrin yẹn rí ipe ó gbé jáde, ìyẹn dẹ̀ ti mọ̀ ọ́ ní tí ẹ bá ti mọ ẹni tó ń ṣe èèyàn, àbá ṣe máa ń sọ Yorùbá yẹn, èèyàn aṣúra kì í tó bá pọ̀ obìnrin ló ń gbé má nìyẹn, kò ní kówó ẹ̀ lẹ́mọ́ ni àyà máa fowó ẹ̀ táwọn ọmọ ẹ̀ lọ. Ọlọ́run ti fàṣírí wọn nìyẹn.
Ẹ ṣe gan ma.
Kò ní ṣe pé màmá ṣe pé tó bá pọ̀ pé yẹn wá ṣe lẹ́yìn tó fi mẹ́sìn wọn kọ́, tó bí ẹ̀dẹ̀ ń ṣiṣẹ́, tó ń send ẹ̀ sí, tó ń send ẹ̀ sí, ìyẹn ló máa dùn jù.
Wọ́n ti mọ ibi tó ti ṣe. Tó bá yẹ pé mi ni màrà mú màá fi tọ́jú àmọ́ mi. Má dẹ̀ fi sílẹ̀. Tó bá ká lójú wọn, fine. Tó lọ́n bá pọ̀ wọn lọ́kọ ara wọn wá fẹ́ra. Tó lọ́n bá yẹ kíní, tó bá dẹ̀ máa padà bá padà bá nǹkan.
A padà pé nǹkan tẹ́yìn kan tẹ surprise ni pé kó lọ, tó bá yá a padà wálé, tó bá yá.
Tó bá máa padà, tó lọ́n bá sọ pé ọ̀rẹ́ tó bá ẹ̀wù sẹ́rí, wọ́n máa ń sọ wọ́n ní.
Ẹ má bínú mà, kọ́là kọ́ mi tún ti wọ, wọ́n fẹ́ já ọ̀gbẹ̀jà àmì ìdẹ̀fẹ́. Ẹ má bínú mà o. Hello.
Hello.
Hello, caller. Yes, ma.
Ẹ kalẹ́ o, ẹ jọ̀ọ́, sí Sister Àjọkẹ́ nìyẹn?
Fine girl Àjọkẹ́ ni, fine girl.
Yeah, yes, mo ti ń pè, mo fẹ́ dá sí ètò ni o.
All right, ma, go on, ma.
Sister kan sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, sister tó pè last year, ó ń sọ̀rọ̀ pé Fúnṣọ́ ọkọ ẹ̀ wà Naija, ó dúró sí Amẹ́ríkà, àbí? Bóyá mi ò dẹ̀ gbọ́ right ni.
Nǹkan tó sọ náà nìyẹn, wọ́n ní báwo lè máa dúró pé go on.
Ok, so ṣé bó ṣe tí kí ọkọ ẹ̀ máa fi ṣe handbag every time tọkọ bá lọ sí Naija ni? Ok, a gbọ́ story pé ó kó àwọn ọmọ padà wá sí United States for their education. Ṣé òun nìkan ló lọ́mọ ni?
Àwọn méjèèjì ni, for the goodness of the children.
Ó wá dúró Ó wá dúró, àwọn méjèèjì ló lọ́mọ. Ó ní láti dúró síbí for their education. System wa yàtọ̀. So kò lè kó àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin kó máa kó lọ sí Naija every time. We have to think very well and speak. Ẹ jẹ́ ká lọ critical thinking wa, ká fi wò ó dáadáa. Èèyàn ọmọ mẹ́rin, báwo ló ṣe fẹ́ máa gbé ọmọ mẹ́rin every time lọ sí Naija? Àbí ta ní babysitter tó fẹ́ máa tọ́jú ọmọ bí ò kì í ṣe Naija náà? Tó jẹ́ pé ẹ máa rí èèyàn gbọ́mọ tí ẹ bá sáré bá mi wọ ọmọ, mo fẹ́ débì kan. So ẹni tó dó tọrọ mẹ́rin, iṣẹ́ kékeré kan ló ṣe. Ọkọ fúnra rẹ̀ ní òlójú ní òmú ojú kúrò.
Iṣẹ́ ló ṣe.
And that's how our men do it. Kò yà mí lẹ́nu fún wọn náà, especially our American men tó bá ti lọ Naija, nǹkan tó lọ ṣe nìyẹn, obìnrin á máa babysit ọmọ bí.
Àṣẹ.
Ọlọ́run ràn wá lọ́wọ́, my sister.
Àmín. Ẹ ṣé gan ma, God bless you, ma. Anyway, ẹ jẹ́ ká mú ètò yìí lọ sí orí good night. Ẹ ṣé gan ni. Tá bá tún rí gist mi bóyá lọ́la, tá bá close láti ibi iṣẹ́, àtúpè yín. Tá bá tún ti rékè mi ṣe báyìí pé lórí ọ̀rọ̀ Mercy ni, àtúgbè wá. Báyìí pé mi náà ni, àtúgbè wá. But to be sincere, every one of us, ká kò máa fi wọ́n ní ká máa fi abẹ́rẹ́ gúnra wa wò ká tó fi gún ẹlòmíì. Àìmọye nǹkan táwa náà ti ṣe nígbà tá a kéré sọ pé a gbọ́dọ̀ tún dánwó ẹ̀ wò mọ́ láyéláyé. A máa wo ni pé, "Ah, no, no, don't let me do this." You understand? Like some two women called in and it really made sense to us that they are second wives and they know how they are doing it. So ká kò máa fi ṣe pé káà náà máa wo pé, ah, ẹni tó wà nílé yìí náà, ìyàwó ni, ẹlẹ́ran ara dẹ̀ lòun náà, ẹ̀jẹ̀ dẹ̀ ló hàn nínú veins ẹ̀ náà. So it's just for us to, I won't forget your kuli kuli, Eunice. I will give you all kuli kuli. If you stay behind, I'll give you kuli kuli. So every one of you, thank you so much. I appreciate every caller, commenters, for loving and everything. For all your adverts, please give Ajoke a call on +44 7466257385. Tẹ́ bá fẹ́ ká máa bá yín advertise anything, please give me a call. Ẹ ṣàánú ajé, ebi ń pa Àjọkẹ́. Ẹ help condition Àjọkẹ́. Ṣé ti gbọ́? Ẹ help condition Àjọkẹ́. Àjọkẹ́ really needs your help. I need adverts, eh? So that my màá lè máa wá every evening kí n máa wá ṣèké, ṣó ti yé yín? At least gbogbo àwọn èké gbàgbó àìmọye tó máa ń ṣẹlẹ̀, but tígbà tí ìbára advert, I'm not coming jàre, àrówó ń bẹ̀. You can still call in. Call in. Let me take the last call. Àyàndá Olúwabùnmi Awanat. You can make the last call. Oh, somebody is calling me. Are you the one? Because I don't really want to take more calls. Hello, caller. Hello, caller.
Ma.
Yes, ma'am.
Ẹ kalẹ́ mà, ẹ kú ètò.
Ẹ kalẹ́ mà. Àwa nìyẹn, ètò nìyẹn.
First time tí mo máa wo show yìí lélẹ̀, first time tí mo dẹ̀ tún máa pè lélẹ̀.
Okay, ma.
So my own token nínú nǹkan tó à ń sọ, nínú nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ sọ nǹkan kan ní ìsìn, nǹkan tí mo fẹ́ sọ exactly nìyẹn pé kí a tó ṣe nǹkan as woman, as èèyàn, as obìnrin, ká kọ́kọ́ fi fún ara wa wò.
Yes, ma.
Ká wo bó ṣe rí. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ yìí, nǹkan tó dùn èmi jù nínú ẹ̀ ni wípé ó dà pé àwọn obìnrin a ti ń lose dignity wa, as in a respect dignity wa, a respect àwọn ọmọ wa. Nǹkan tí aṣàkọ̀fẹ́ at that particular time la wà after, a wà after kí ni aftermath nǹkan tá a fẹ́ ṣe, because at 44 you should be thinking about, if I should do this, as in, how is it going to affect my kids?
Nǹkan tí mo fẹ́ ṣe yìí, ṣé nǹkan tí ó máa múnú àwọn ọmọ mi dùn, àbí ṣé nǹkan tí wọ́n máa fi sọ pé ìyá yín ìyá gidi ni, àbí ìyá yín? Ó yẹ kó wo peace àwọn ọmọ yẹn, ó yẹ kó wo happiness àwọn ọmọ yẹn kó tó sọ pé òun fẹ́ ṣerú nǹkan báyẹn. Then ó wá ṣerú nǹkan báyẹn tó dẹ̀ nìyẹn. You are a woman now. Ó wá ń flaunt. Ṣó lè jẹ́ ọkọ títí ẹ? Ẹ tẹ̀ jẹ́ ká assume pé òun àti máa yẹn gan, máa yẹn àti ìyàwó ẹ̀ wọ́n ní issue. Ẹ jẹ́ ká assume ẹ̀ pé wọ́n ní issue. Tó bá tẹ̀ wá ní issue, ṣé ó wá yẹ kó wá máa flaunt ẹ̀? When you marry a married man, you should put decorum nínú nǹkan tó ń ṣe. Tí o bá fẹ́ ọkọ ọlọ́kọ, ó yẹ kó fi decorum sí, respect àwọn ọmọ tí màá yẹn ti bí. Nǹkan tó ń ṣe yìí, ó ń ṣe mo gbà mo gbà, kó sí kankan tẹ́ fẹ́ ṣe. Nǹkan burúkú dẹ̀ nìyẹn. That's just my own talking.
Thank you so much.
Ma.
Thank you so much, ma. Ẹ ṣé, ma. Ẹ ah, mo ti rí ẹni ó jẹ́ kí n monetize ẹ. Mo fẹ́ try láti monetize ẹ. Wọn ò máa gbà fún mi o. Tẹ bá gbà láti mo ti ṣe lórí monetization. Wọ́n ní mo máa ń load àwọn nǹkan síbẹ̀ and èké yìí náà ni. When I see things, I will just put on it, I will put on it, I will put on it, I will put on it. So I'm just leaving it because I've tried to monetize it. And the second page I opened, we got about 15,000 followers, not less than a year, and kí n dẹ̀ monetize ẹ̀, 16,000 followers. Wọ́n ní mo lè monetize. About to monetize, and I got stuck, and they asked for my password. They said the password wasn't going, and that was it. And they won't let me go into the account again. So I'm on that one now. So if I can revive that, that one is allowing me to monetize. So calling me. So after that, hello, caller. A policy issue.
Hello.
Hello, ma.
Hello.
Hello, ma.
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́, ma.
Ó dà pé you are online.
Yes, ma.
Ó dà pé yìí ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, ẹ̀yin ẹ reduce nǹkan tẹ́ fi ń gbọ́ mi, ẹ lè gbọ́ dáadáa.
Okay. Ṣé ń gbọ́ mi sìn?
Mo ń gbọ́ yín sìn.
Ok, ẹ káalẹ́ o, àwọn náà fẹ́ dá sọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní.
Ẹ káalẹ́. Yeah, go on.
First time tí máa pè sí show yín rè. Because everybody kan sọ̀rọ̀ ni. And as a mother, ibi tí mi fẹ́ gbà wo ni tàwọn ọmọ yẹn. Ṣé mo pé ìlú òyìnbó làwọn ọmọ yẹn ń gbé? Kò ń ṣe Naija. So everything tó ń go on làwọn ọmọ yẹn máa rí.
Lọ rí.
And it's gonna stay there for a long time. Ẹ gbàgbé tóbìnrin yẹn, wọ́n lè máa ní problem nílé, fine. But ọmọ mẹ́rin, wọ́n ní problem tí tó fi bímọ mẹ́rin. So be it, marriage nìyẹn, ó máa end lọ́jọ́ kan. But what about those kids? Ibi tẹ́mi ń sọ nìyẹn o. Èmi ò ní pé kí máa yẹn pé kó má fẹ́ anybody tó máa fẹ́.
Kó rántí àwọn ọmọ ẹ̀.
But kó rántí àwọn ọmọ yẹn, kó dẹ̀ respect wọn. Because at the end of the day, àwọn ọmọ yẹn máa meet Mercy. Àwọn ọmọ yẹn máa lọ bá bàbá wọn nílé Mercy. Àwọn ọmọ yẹn máa rí báwo ló ṣe fẹ́ kọ́ feel. Kò lè lọ. It cannot go away. So ibi tẹ́mi gbà wò nìyẹn o.
Ẹ ṣé gan ma, God bless you, ma.
That's my opinion.
Thank you so much, ma. Yeah, God bless you, ma.
You're welcome. All right. Bye.
So Mr. Adikas, ẹ̀yin la fẹ́ fi parí ètò. Wọ́n ní kẹjọ nítorí Ọlọ́run, ẹ má gbàgbé pé àwọn ọmọ yín ń rí gbogbo ẹ̀. Ẹ má bá àǹtí Mercy lọ jó ijó ṣe mọ gbogbo àwọn jó ẹlẹ́yà kan tó máa ń jó. Ẹ má jẹ́ kí n là á mọ́lẹ̀. Àwọn jó ẹlẹ́yà kan sí àwọn ọkùnrin míì máa ń lọ jó lórí social media pẹ̀lú àwọn ìyàwó wọn tó ń pera wọn ní celebrity. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, wọ́n ní kẹ́ respect àwọn ọmọ yín, kẹ́ mọ̀ pé ìlú òyìnbó làwọn ọmọ tí yín ń gbé o. Okay, hello, caller.
Hello, ẹ kálẹ́.
Ẹ kálẹ́, ma.
Ẹ kú iṣẹ́, ẹ kú ètò.
Yes, ma. Yes, ma.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, èmi náà fẹ́ dá sí nǹkan.
Ẹ sáré dá sí i.
Ṣẹ́rí, èmi ò mi blame Mercy Aigbe, mi dẹ̀ blame Adekas. Everybody ló wà entitled sí kí náà ti ń pè happiness wọn. But as ìyàwó ilé, because ó yẹ kí everybody, gbogbo àwa tá a bá tá à ń sọ̀rọ̀ yìí, ó yẹ ká máa rò wípé tó bá jẹ́ pé ọkọ wa ní Adekas ń kọ́, báwo la ṣe máa feel?
Ká máa kọ́gbọ́n.
Èèyàn ní Bímbọ́ Ọ̀ṣìn, nígbà tí Bímbọ́ Ọ̀ṣìn lọ fẹ́ kíkẹ́ lórúkọ ọkọ ẹ̀, ṣó flaunt ẹ̀?
Dúdú Heritage. Late Dúdú. Kò flaunt ẹ o.
Bẹ́ẹ̀ ni, kò flaunt ẹ̀, ó rọra wà ń bẹ́ẹ̀ ni. Even ẹ̀ lè lọ sórí Instagram
Kẹrí pé kẹ máa rórúkọ ẹ. Ànígbà kan àwọn èèyàn tẹ gbé kó ń gbé rumour pọ̀ ti fira wọn lẹ̀ ni because she wasn't doing it.
Bẹ́ẹ̀ ni, kò flaunt máa nìyẹn, ó respect ẹ̀, ó dẹ̀ respect ara ẹ̀. Kí ló wá dé tẹ tó wá ń gbé ọkọ lọ́kọ káàkiri?
Ah, no matter what, àwọn èèyàn tán ní ẹ àmọ́ nǹkan tíyàwó yẹn ṣe, àmọ́ nǹkan tó kí ni ọkọ yẹn náà ń ṣe fún ìyàwó ẹ̀. Gbogbo wa la mọ bí ọkùnrin ṣe rí nílé ayé yìí. Tọkùnrin bá sọ̀rọ̀, tó bá sọ̀rọ̀ 10 nílẹ̀, eight of it irọ́ ni.
Ẹyọ kan lóòótọ́.
Àwa náà, bẹ́ẹ̀ ni, àwa náà lọ́kàn lè àmọ́ bí gbogbo ẹ̀ ṣe ń lọ. So kí gbogbo wa bẹ̀rù Ọlọ́run, ká máa fọ̀rọ̀ ṣírò ara wa pé tó bá jẹ́ marriage wa ń kọ́. For somebody to have put in so much effort into a marriage, ó ti bí ọmọ mẹ́rin, four beautiful kids síbẹ̀. Ah, kéèyàn kan wá dé ní àárín ọjọ́ kan kó wá bẹ̀rẹ̀ sí ní gbé ọkọ yẹn sórí kinní káàkiri. Ah, everybody, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run.
Ẹ ṣé gan ma, God bless you ma. Ẹ ṣé ma.
All right, ma.
Yeah. So ẹ jẹ́ kí gbogbo wa ká fi ètò sí ojú kìnnì kan lénìí. Thank you so much. Please call me for adverts. Àjọkẹ́ is taking adverts o. Help condition Àjọkẹ́ o. Ẹ má gbàgbé, for all your herbal products, go to kí ni wọ́n ń jẹ́ náà, Goldweb Ìyá Àjẹ̀bú. Ẹ rí wọn lórí page wa. Gbogbo kìnnì wọn la máa fi sí orí page wa. Please go to them for all your herbal medicine and for your skincare products. Ẹ má gbàgbé, Fúnmi Beauty World ló lè ṣe. Fúnmi Beauty World. Tó bá jẹ́ ẹni tó dúdú, tó bá jẹ́ ẹni tó pupa, tó bá jẹ́ ẹni tó brown skin girl like me, brown skin girl, any other person. So thank you so much. I love you all. I appreciate you coming. Continue to love Ajoke. Continue to share my program. Like, continue, continue, continue. And for please subscribe to my YouTube o, Help Condition Ajoke o, on Prevailing Issues with Ajoke, Prevailing Issues with Ajoke on YouTube. Help me o, help condition Ajoke o. Thank you so much. I love you all. Have a lovely, lovely night. Thanks. Bye bye. Vini ọmọ ìyá Jésù, ẹ ṣe yìí ń tawó, ẹ tawó fún wa o, a fẹ́ jẹ awó o. Ah, for Mr. Tom Ademuwagun, ẹ sáré kọ nọ́mbà yín again. Ẹ jọ̀ọ́, for all of you that you are in Nigeria and you want to come and live abroad, this is an opportunity for you. Mr. Ademuwagun is a lawyer, is an immigration lawyer, and tẹ́ bá fẹ́ káwọn ọmọ yín wá school níbí báyìí, if you want your children to come and school abroad here in the UK, boarding school, wọ́n máa help yín, wọ́n máa to gbogbo paper ẹ̀ fún yín, boarding school, primary or secondary school. If you've got your money, give Mr. Tom Ademuwagun a call. Your number, sir, so that a lè tuntun pè fún àwọn tó bá wà lórí Instagram, orí YouTube náà kán lè rí gbọ́. Tẹ́ bá fẹ́ mú àwọn ọmọ yín wọ abroad wá, nọ́mbà wọn is +44 07950927115, +44 07950927152. If you want to bring your children abroad, opportunity, big opportunity, do not miss it. Do not miss this opportunity. It's a lifetime opportunity that you will not regret. Àìmọye, a lot of people in Nigeria that are looking for ways to come to the UK. This is a good, legitimate way to bring your children to the UK. They will go to primary or secondary school in the boarding school, good, good boarding school, and they will do all the paperwork for you, and they will be able to come legally. Thank you so much. I love you all. Funsho, do not leave your husband. Gbogbo àwọn èèyàn ní do not forsake. God will not forsake you. Wàá jèrè àwọn ọmọ ẹ̀. Mi ò mọ ẹ́ rí o, mi ò dẹ̀ tí ì bá ẹ sọ̀rọ̀ rí. Ṣùgbọ́n whoever you are, ma, Ọlọ́run á jẹ́ kẹ́ jèrè àwọn ọmọ yín o. You will not weep over your children. Lágbára Ọlọ́run Ọba, gbogbo ìkólọ yín Ọlọ́run máa dá padà. A ní ẹ̀ ní regret pé ẹ tọ́mọ, ẹ dá tọ́mọ lágbára Ọlọ́run. And tí ọkọ yín náà tó bá fẹ́ rí àwọn ọmọ wọn, advice tèmi o, ẹ má kọ ẹ̀yìn àwọn ọmọ yẹn sí bàbá wọn in every way. Tó bá yẹ pé àwọn bàbá náà, táwọn náà tí wọ́n bá gbàgbé ilé o, àti advice àwọn náà kó má gbàgbé àwọn ọmọ wọn. Ẹ jèrè àwọn ọmọ yín o, ẹ ní ṣe lásán lágbára Ọlọ́run. Gbogbo àwa abiyamọ náà tá wà lórí ètò yìí, whether you are against or in support of Mercy, or I know you are not even against Mercy, it's about the way she's portraying the thing, you understand? So gbogbo wa náà à jèrè àwọn ọmọ wa, à ní fojú sunkún àwọn ọmọ wa. Mercy náà ò ní fojú sunkún àwọn ọmọ méjèèjì tó ní o lágbára Ọlọ́run Ọba. I dey wish you all the best in your marriage, in this new journey that you are going. Kọ́lọ́run bá kó help condition yín o. God bless you all. Thank you so much. I love you all. Bye. Have a lovely, lovely night. Enjoy the rest of your week. Bye. Ẹ ṣé o, ẹ̀gbọ́n mi olórí Abẹ́bí. Thank you, ma.